Súyàn súyàn now.
Not true. That's not true.
You see, that's not okay.
Titi Cruz, why are you being biased?
I will never
Olori Ebi was one of
Ẹ dúró, ẹ dúró, ẹ
I'm not a biased
the person that
dúró.
person.
stood firm for Baba.
I'm not. I'm not a
TSL,
You're being
biased person.
TSL, wait.
No, please, let's take it one after the other.
biased, Titi Kush.
Ẹ jẹ́ kó kọ́kọ́ sọ̀rọ̀.
TSL, TSL, please, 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 please.
TSL. Let her talk. Let her talk, please. Let her finish.
Ẹ jẹ́ ká ṣe Títí Kush pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Let her just finish. TSL.
Just wait, ẹ jọ̀ọ́, sorry.
Hold on, Ayofe.
Títí Kush.
Hold on, Ayofe. Titi Kush, are you done with that?
Okay.
The answer. Titi Kush, are you done?
I am. I am.
Okay. Do you want someone to talk on that or you want me to answer you?
Can go ahead. They can go ahead. They can go ahead.
Okay. Who want to talk on that one before I answer her? Because she asked me questions too. Ta ló fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀? TSL, do you want to talk?
Mo lè mo sì lè sọ̀rọ̀ lórí ẹ̀ because she really
Okay, go ahead, Onile, go ahead, Onile.
Okay.
She really did not answer the question I asked. And if she answered, then she's answering wrongly.
One after the other. Don't just pile them together.
Now, question alákọ̀ọ́kọ́ mi rèé. Nígbà tí ọ̀rọ̀ J4M bẹ̀rẹ̀, ǹjẹ́ ẹ ever rí wípé olórí ẹbí drag bàbá rí rárá rárá? That's my first question. So let me.
No, no. Capital no, no.
All right. All right. Ǹjẹ́ ẹ ever rí nígbà tí àwọn panelists olórí ẹbí tán bá ń fẹ́ bú bàbá, nígbà tó tún tẹ̀síwájú díẹ̀ tó lórí ẹbí máa bá wọn fà wípé no, ẹ lè bú bàbá ń bí, relationship wà láàrin àwọn tí bàbá àwọn ò lè ever gbà? Did you ever see that as well?
Yes, no. No, no, no.
All right. Of course, yes, no, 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 kò yé mi.
He never allowed them. Yes. I'm saying I'm answering you, yes.
He never allowed them. Now, nǹkan méjì tó ṣẹlẹ̀ yẹn ti fi wọ́n wípé nígbà tó lórí ẹbí padà change, ó ní nǹkan tó ṣẹlẹ̀. The last question is this: ǹjẹ́ yẹn ever rí ibi tí bàbá ti bú olórí ẹbí, either by song or by giving submission, kó tó di pé olórí ẹbí náà padà bẹ̀rẹ̀ sí ní bú bàbá? Ṣe ever rí bẹ́ẹ̀?
Mi ò rí ibi tí bàbá ti bú olórí ẹbí o. Never.
Ẹ̀ẹ́dẹ̀ rí ibi tán ti kọrin bú wọn náà?
The only orin tí mo gbọ́ ni Igi Ewédú. As a matter of fact, I was even asking pé why, pé kí ni ó dé tí, but that I asked people pé why tó ṣe take Igi Ewédú yẹn personal, kí ló mean? Àwọn èèyàn dẹ̀ sọ mi pé kí ni roses yẹn ló ń pè ní Igi Ewédú. So I didn't even know that pé bọ̀dà Latin, èmi wá ní gbogbo wa lọ́ bá with them because gbogbo wa náà là ń gba roses, right? So that was my response to that. Bú wọn tẹ́yìn fẹ́ sọ because èébú tèmi, as far as I'm concerned, Igi Ewédú àti Pátápùpà òun ló kọ́kọ́ drive everyone crazy then ní pé bàbá kọrin, wọn kọrin, wọn bú gbá wọn bá wò.
Okay, hold on. I think Yeti 70 has a question for you. Mama, how you doing, beautiful?
I don't have question for her. It's Onile. The reason why I come up is because of Onile.
Okay.
Good day, everyone.
Oh, okay.
My lovely brother, Super Vibe.
Good day, ma.
I salute you.
Mama the mama.
And Onile, you mentioned my name. You said because of something, that is why Lati blocked me. I don't understand. Because I've never met you when I'm on Lati's platform.
No. He's not saying anything bad about you.
Hold on, please. Hold on. No, no. Hold on, hold on, please. Please. Mo gbọ́ nǹkan tó sọ. So he need to repeat himself.
I need to repeat myself how? I don't understand you.
Yes, because you mentioned my name.
I'm not on this. I'm not on this. I make a reference to that. I'm not on this platform because of you. I need to repeat myself for what?
No, you don't need. No, no. The reference you made is
I am not talking to you. I don't have anything to discuss with you.
the no, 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 no. Don't say you are not talking to me. You mentioned Yeti 70, and the reference you made is lie. It's not true. Okay? It's not true. That is why I come up. Because only ìwọ tó sọ̀rọ̀, mo rẹ̀ rántí ẹni tó máa gbọ́. Okay? Ìwọ ló sọ̀rọ̀. You mention my name. If you don't mention my name, why should I ask you question? Oh, you mention my name. You say Yeti 70. That is why Lati blocked me. Nǹkan tẹ́ bá mọ̀, don't say it.
All right. If you care to know, ẹni mi ò sí lórí platform olórí ẹbí ńgbà tẹ wà ń bẹ̀, mo wà ń bẹ̀ dáadáa.
When I'm there, okay, hold on, hold on, hold on, please.
And oh, you have to hold on because you asked me question.
When I'm with Lati's platform, mo mọ àwọn tí mò ń rí ń bẹ̀.
I am not here for argument.
Okay, not you.
Abeg, I hear you.
So you don't have to reference me on something you don't know. Okay? Thank you, Supervisor.
All right, thank you, ma. God bless. So Titi Kush, let me now answer the question you asked me.
Please let me ask Please let me ask Titi Kush question before you because Mo ń wò pé ṣé Titi Kush nǹkan tó sọ mo bẹ̀, ṣé ó dáa kí bàbá tí wọ́n tí gbogbo public tó dìde fún tán support ẹ̀, Both home and abroad, tó ń support ẹ̀, ṣó dáa kó máa throw sub sáwọn tó support ẹ̀?
Oh, Onile. Okay, go ahead. Go ahead.
Ṣé is he a good leader or a good individual to support? Táwọn èèyàn fún ní support bẹ́ẹ̀, kó dé wàá máa jáde, kó wàá máa throw sub sí àwọn tí public tó jáde fún, is he a good thing? Ṣó jẹ́ nǹkan tó yẹ kí àgbàlagbà àbí ẹni tó mọ̀ ẹ́ kú, ṣó jẹ́ nǹkan tó yẹ kó máa ṣe? Priority ẹ̀ nìyẹn? Question tí mo fẹ́ béèrè.
So ó wá gbé mi lọ, I will answer you. Ó gbé mi lọ síbi tí wọ́n bá nàyàn. You cannot tell that person how to cry. If you keep beating someone, you can't tell that person how to cry.
Ta ló nà bàbá?
And you can't. Can I land?
Ta ló nà?
Ṣebí you ask me question now. Please hold on. Let me answer you now.
Okay.
Like I said earlier, bàbá náà máa ń wà ní online. Ẹ̀jẹ̀ mọ́ máa ń sọ kíní kan, máa ní pé wọ̀nyí lè bọ́ àgbà. Mo kàn lo Yorùbá ẹ̀, mi ò mí pé àgbà, because àìmọye ẹni tó dàgbà ju bàbá gan lọ tó ń bá wọn jà fún justice for Mohbad. Fine, a lot of people wọ́n ṣùgbà mọ́ bàbá láti help wọn láti get justice fún ọmọ wọn. But ṣé yẹn tí wá fún ìyẹn tí wá mean pé ká tó wá máa nà wọn torí pé torí ẹ̀ ń fún wọn lóúnjẹ jẹ, kẹ́ tó wá yọ pankẹ́rẹ́, kẹ́ tó máa nà wọ́n ni? Ṣé yẹn tí wá mean pé ká tún máa nà wọ́n torí pé so tí wọ́n bá fún yàn lóúnjẹ jẹ, ṣé yẹ kí wọ́n tún máa nà onítọ̀hún?
Sorry to cut sorry to cut you sorry to cut you, Titi Kush.
Kò mí pé torí ẹ̀ ń ṣe.
I agree with you, but sorry to cut you.
Please hold on, hold on, please.
Let me ask a okay. Let me quickly ask this question. Nítorí pé wọ́n ń fúnyàn lóúnjẹ jẹ, ẹni tó bá nọrú èèyàn bẹ́ẹ̀, ìkà ni o. Bọ̀ nítorí pé wọ́n ń fúnyàn lóúnjẹ jẹ, ẹni tí yàn ń fún lóúnjẹ yẹn, ṣó dáa kóun géyàn lọ́wọ́ jẹ tó fi ń fún lóúnjẹ? Tí ó bá wá gérú ọwọ́ ẹni tó ń fún lóúnjẹ bẹ́ẹ̀ jẹ, ṣé robot lẹni yẹn? Kò yẹ kẹ́ni yẹn ké hey nítorí pé kò dùn ún bó ṣe gé e jẹ? Àbí ẹ̀mí mímọ́ lẹni yẹn náà ń ṣèyàn bíi tiẹ̀? Tán bá wá gé e jẹ padà tó dùn, tó wá rí heart wípé, "Ah, ó ṣe gé mi jẹ, ṣèbóúnjẹ ni mò ń fún ẹ," ṣó wá yẹ ká tún sọrú òkúta barú èèyàn bẹ́ẹ̀ wípé, "Ah, ṣèbí ńgbà tó ń fún lóúnjẹ tó dẹ̀ gé ẹ jẹ, ó yẹ kó o fara mọ́ ni"? Ṣé nǹkan tó yẹ ká ṣe nìyẹn?
Onílé ẹ̀jẹ̀ má bínú, onílé ẹ̀jẹ̀ má bínú. Ẹ jọ̀ọ́, I want to say something kẹ́ tó continue.
Yes, sir.
Ẹ jọ, ṣé mo lè continue?
Hold on, Ayọ̀fẹ́, Ayọ̀fẹ́, one second. One second, Mr.
Please, super vibe, super vibe.
Tunji, one second, one second.
Let me add to my question, please.
One second, you will finish.
Okay.
There is something I want to address.
Okay.
Spicy gist, spicy gist. The fact that we say this comment section should be open for everybody, ìyẹn ò mean pé kẹ́ wá máa wá ṣẹ́ ìpè burúkú burúkú. Listen to me and listen very well. Hmm? Sórí this platform, a kì í ṣépè fún bàbá Mohbad, ìyá Mohbad, Wùmí, Àdúrà, Liam, gbogbo wọn papọ̀ ń bíbá. You say I should leave spicy gist. No, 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 no. Àwọn èpè tó ń ṣẹ́ fún ọmọ ọlọ́mọ yẹn ti pọ̀ jù bẹ́ẹ̀ yẹn. Please, Spicy, please put a stop to it. We are having a great good conversation here. Kò sí nǹkan tó warrant kó máa ṣẹ́ ìpè fún ọmọ ọlọ́mọ. Tí wọ́n bá ń ṣépè fún ọmọ ọlọ́mọ, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ń dá ìpè yẹn padà. Now you people will start fighting one another. Eh? Whatever you doing, leave children out of it. Ẹni tó bá bú ẹ, bú ẹni yẹn padà. Ṣé o ti understand, Spicy? Èpè tó ń ṣẹ́ fún ọmọ yẹn ti pọ̀ jù. Please, òun ṣe yín mú sìn. Tó bá wá bẹ̀ sí ń ṣépè fún wọn sìn, àbí wọ́n ń ṣépè fẹ́ nìkan, wàá máa bínú. Kò dáa náà, bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ sí nǹkan tí ò sí ní ìnà. Kí ló ń ṣépè fún? Ṣọ́rọ̀ tá à ń discuss nígbà ṣó warrant kẹ́ máa ṣépè ń bẹ̀ yẹn sìn? So sorry, Mr. Tunji, please go ahead, please. Are you there? Okay, Mr. Tunji is not there. Ayofe, go ahead. You can ask the question.
Okay.
I'm there.
Okay, go ahead, go ahead.
Èmi mo Mr. Tunji gan máa padà sọ̀rọ̀ nítorí I'm here first.
I'm there.
Mo wà ibi ṣáájú wọn.
I'm there. Please let me ask my final question, and because wọ́n ní àwọn kan na bàbá mi, ìdẹ̀tí rẹ ni tó na bàbá nínú gbogbo nǹkan tá a ṣe ń ṣe yìí, ẹni tó wá justice tó náà nà òun, àwọn gan tó ń nà, àwọn tó bá ń compete, àwọn Wùmí, gbogbo wọn tó ń nà, bàbá ò dá anything padà sí wọn o. Àwọn tó wá support bàbá, tó support bàbá, tó ń gbárùkù tì lẹ́yìn, àwọn ni bàbá wa ló ń nà òun. Ṣó possible? Àwọn kan tó ń nà bàbá, àwọn ìyàwó bàbá àti ìyàwó ọmọ allegedly tó ń sọ pé kinní tó ń nà bàbá gan, bàbá ò dáhùn o. Àwọn tó wá ń support bàbá, tó ń fi owó gbogbo nǹkan support bàbá náà ló ń nà bàbá, torí kò yé mi. Question tí mo fẹ́ béèrè nìyẹn pé àwọn ta ló ń
Okay, God bless you, Mr. Tunji.
Please go ahead.
Shori, Spicy, Spicy, hold on one second.
Ayanfe, please go ahead.
Spicy, hold on one second. Titi Kush, hold on one second. Shori question tó béèrè yẹn, yes, Titi Kush. Ṣorí àwọn ọ̀rọ̀ kọ́kọ́ wà ń gbà mí, bàbá Mohbad náà wà ń bí báyìí sìn. Ṣorí àwọn ọ̀rọ̀ kọ́kọ́ wà ń gbà mí téèyàn bá ń sọ, ó máa dàbẹ́ ni pé èèyàn ń wà bias lórí àwọn nǹkan tí yóò sí. Now, you are not supposed to ask that question in the sense that àwọn ìgbésẹ̀ kan ti ṣẹlẹ̀ lórí justice yìí tí ọ̀pọ̀lọpọ̀ ti gbé, tí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti sọ.
Tí yóò dẹ̀ dáa, but we didn't say because of that kéèyàn máa wá attack anybody. Ìlérí Olúwa là ń wá justice fún. Ṣé you understand, Títí Kush? Ìlérí Olúwa ni gbogbo wa parapọ̀ síbí báyìí tá à ń wá justice fún. Ohun tá a wá ṣe tó wá gbé gbogbo wa débi wípé àwa ń ṣẹ́ èpè fún ara wa, àwa ń bu ara wa, ìyẹn ni ò tí ì yé mi dè ní. There was a particular time, and I believe you have the audio. Even Wùmí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Wùmí pé bàbá Mohbad, Wùmí ṣẹ́ èpè fún bàbá Mohbad. Do you know about that audio, Títí Kush? Yes or no? Thank you. Now, was anything done from Baba side on that audio? No. Capital no. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Yes. Now, you now said those who are supporting you. I don't want to be biased and I don't want to sound anyhow. You said those who are supporting you, according to your question, o, according to your question, wípé torí pé wọ́n fún yàn ní oúnjẹ, wípé wọ́n wá ń na ẹnìyẹn. So I still want to know, to me, sórí ẹnìkan ti béèrè question tó béèrè yìí lénìí níbí báyìí pé, "Super Vibes, why are you not talking on olórí ẹbí and Baba Mohbad issue?" Èmi dẹ̀ béèrè, mo ní, listen to me and listen very good. I said it today and I will repeat it again. Mo ní, listen, mo ní there was a particular time tí ọ̀rọ̀ orin tó pa olórí ẹbí àti bàbá pọ̀. Mo ní kò sẹ́ni tó mọ̀ gbà yẹn, èmi ò sí ń bẹ̀. So whatever nǹkan tó bá wà láàrin àwọn méjèèjì, àgbàlagbà làwọn méjèèjì. Mo ní bí òjò ní bójọ́la. It took olórí ẹbí long time kó tó di pé he start replying. So I don't want to go that route. Kọ́ máa sọ pé bóyá Super Vibes ń support olórí ẹbí against baba Mohbad, ẹ kìnnì kan kìnnì kan. No, I'm just being factual here.
Vibes.
Hold on, hold on, Àyìnfẹ́, please let me finish. I'm just being factual pẹ̀lú gbogbo nǹkan tó wà níbí báyìí. There was a particular time and Baba àti Guresi, they went to a television station. The host on that program that day bi Guresi léèrè, "Till now, have you people been able to sue or petition anyone?" The answer from Guresi was no. Àbí bẹ́ẹ̀ kọ́? Now, Titi Kush, if you cast your mind back very well, there was a particular time here we are all waiting for autopsy and toxicology. Because you mentioned it, that is why I'm repeating it. Autopsy and toxicology. Now, it came out inconclusive. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, Titi Kush. Now, the matter now reached that, oh, we didn't accept the government own. Let us do our private own. Àbí? Now, our private own came out the same way as the government own. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Titi Kush? Bẹ́ẹ̀ ni. Now, you now see some set of the public, they now begin to feel aggrieved. Ṣòro ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ lẹ́yìn, everybody ló wà ń bí. Má jẹ́ parọ́ tán yìí. Everybody náà wà ní viewers eyes ń bí báyìí nísìn. So it is even better kí gbogbo wa ká jọ iron ọ̀rọ̀ yẹn out one after the other. We did our own private autopsy, The same way with the government own. So some set of the public now feel aggrieved lórí ọ̀rọ̀ yẹn pé, ah, báwo ni nǹkan tí government ṣe ó ṣe jẹ́ the same pẹ̀lú nǹkan tí àwa náà tún ṣe? Now, some set of people now begin to ask questions. Now, let me now tell you the truth, Titi Kush, in case you don't know, because I know one of these days tí o pẹ́ kan fi drag ìwọ fúnra ẹ̀ tí o ti pẹ́ rárá ń sìn. Now, let me tell you for a fact, some of those public that they feel aggrieved that time, they don't even need too much. Ọ̀rọ̀ lásán ni wọ́n kàn need to calm them down. Do you know what was going on that time? And I'm going to be factual with you. Anybody who want to say anything, they should continue saying it. Comfy was part of those people who are out there dragging àwọn tó ń bá ti béèrè question. Comfy á ní tó o bá ti ní receipt dání, tó o bá san owó, ó yá, lọ mú receipt yẹn wá, àwọn máa dá owó yẹn padà fún ẹ. That should not be the answer as at that time.
Get it divert to.
Hold on o, gbogbo ẹ̀ la máa sọ pọ̀ o, àti divert o. Hold on, Títí Kush.
You no, you no, No, I'm lost here.
Àti divert. A máa sọ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra mọ́ra wọn ni.
I'm lost. We are only talking about the cursing thing. Why would they be cursing? For what?
You want us to limit what we are saying to one particular thing, àbí?
Okay, you're talking about Toxicology and autopsy. Ṣé bàbá ló ṣe fún ara wọn ni?
Ṣé bàbá ló ní pé kó jáde inconclusive ni? So how is that baba's fault now? Ṣe bẹ́ẹ̀ lẹ sọ̀rọ̀?
So how is hold on, hold on, hold on.
Is that baba's fault?
Títí Kush, ẹ̀yin lẹ́ subject ẹ̀yin lẹ́ subject máa bàbá ẹ̀ sí dragging.
Oh, Mr. Tunji, hold on. Èèyàn mi ní èèyàn mi ní Títí Kush. Allow me to talk to her.
Ẹ̀yin lẹ́ subject bàbá ẹ̀ sí dragging because you are defending what is indefendable.
Èèyàn mi èèyàn mi ní Títí Kush. Allow me to talk to her.
Dragging. Ah, subject anybody to dragging.
Hold on, Mr. Mr.
You are defending what is
You guys just believe in dragging
Ẹ jọ̀ọ́.
indefendable.
That's all.
Ẹ lè defend bàbá náà.
Thank you. I only came here. No, we are going to.
Mr. Tunji, Mr. Tunji,
Mr.
Because
Tunji,
You can't defend you can't defend a lie.
Tunji, hold on, sir. Mr.
Ẹ ní get over
Tunji, hold on, sir.
Oh God.
But ẹ̀yin lè máa ṣépè fún bàbá yẹn, kẹ́ máa bú bàbá yẹn ọdún.
Super Vibes, Super Vibes, mo fọlọ́run bẹ̀ yín.
Mr. Tunji, ẹ ní sùúrù.
Ẹ bú ẹyọ kan, ẹ ní get over ẹ̀.
Super Vibes, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí n
Onílé, mo gbọ́ yín.
Ó yá, ó yá, ó yá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kí n sáré gòkè
ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Títí Kush, hold on, ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Super Vibes, ẹ má bínú,
Àyànfẹ́, jọ̀ọ́
lè bọ́lẹ̀.
ẹ má bínú, ẹ má bínú,
má bínú. Àyànfẹ́, jọ̀ọ́ má bínú.
Mo ti wá ibi láti
mo fọlọ́run bẹ̀ yín, Àyànfẹ́.
Jọ̀ọ́ má bínú.
látàárọ̀, mo ti wá ibi.
Àyànfẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín.
Onílé, onílé, abeg, abeg, wait for me, wait for me.
Mo fọlọ́run bẹ̀ yín. Oh God.
I go come down, abeg, abeg, abeg.
All right.
Títí Kush, you know what? Kẹ́ tó lost, ẹ jẹ́ ká wá yín padà. It is fine tó bá yẹ pé, what is it called? Super Vibe, wọ́n divert, ṣó ti yé yín? It's fine. But at the beginning of this justice, Mr. Lati was there for Baba. Yes or no? 100%. Okay. Yorùbá wá pòwe kan wípé ajá tó rí ni tó ń jùrù, tó bá wá rí ni tó ń gbó, ṣé kò sí nǹkan tó wà ń bẹ̀? Ẹ má bínú tí ìbéèrè tèmi bá pọ̀, ṣó ti yé yín? Ẹ kì í sọ fún yín, at first, nínú gbogbo àwọn host àti ẹ̀yin tí ẹ̀ ń blog lénìí àtẹ̀yin tẹ̀ ń lọ, kò tí ì sí platform kankan tó dúró ti bàbá bí Bùrà Láti ṣe dúró ti bàbá. One, ẹ mọ̀ wí, ẹ má wò wípé bí mo side ẹnìkan bíbí o, I'm not siding anyone.
That is the fact.
I already disagree with you. I already
That's the fact.
You cannot even
disagree.
Àyànfẹ́.
No, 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 no.
disagree on that because I'm aware of the whole thing.
We are not going nowhere.
No, Titi Kush, Titi Kush.
I'm gonna get that. We are not going. It's okay. Ẹ máa ṣe show yín lọ bẹ́ẹ̀ ń ṣe. The only thing I came up to say.
No, no, now èmi ò mi ò sọ mi ò sì ṣépè.
Títí Kush, ó kù nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o, sister.
I no abuse you o.
Ẹ má ti lọ o, ó kù nǹkan kan.
Part I don't understand.
Ṣé abuse wà
No, kò sẹ́ni tó bú
Let her let her answer your question,
nínú nǹkan tí mo sọ yìí? Ṣé mo bú ni?
We all
Titi Kush.
Kò sẹ́ni tó bú èbú.
Títí Kush.
No, wait,
Don't say
Wọn ò ṣépè náà.
onílé, onílé, abeg, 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 no vex.
We all supported now. Ṣé fẹ́ máa
Títí Kush.
Yeah, me, I no I no abuse anybody o.
Títí Kush kò bú èbú. Kò ṣépè fún anybody.
Mi ò bú anybody o.
Ní sùúrù náà, kò ṣépè.
Ṣé mo ti bú yan bíbí ni?
Talking about Àyànfẹ́. No. Àyànfẹ́ didn't abuse anybody.
Okay, let me continue. Okay, wait, wait, wait.
Just calm down.
Okay, Títí Kush.
Kò ṣépè náà.
Ó níbi ó níbi tẹ́mi mú ọ̀rọ̀ mi lọ.
You are a family too.
Ó níbi tẹ́mi mú ọ̀rọ̀ mi lọ. See me, I no dey abuse again. Mo ti repent. Ṣé you get? I don repent, abeg. Ẹ̀hẹ̀. Second one. Ẹni pé Bọ̀dá Láti wọn ò bú ẹ rí ibi tí bàbá bàbá ti bú Bọ̀dá Láti rí àfi igi ewédú. Let me take you back to the time of Comfy. Ṣó ti yé yín? Nígbà tí wọ́n ní kí bàbá wa sọ̀rọ̀, àǹtí mi Yétí 70 ló question bàbá níjọ́ yẹn. Wọ́n kọ́kọ́ sọ wípé, bàbá, èló lẹ̀ ń fún ọmọ yìí, which is kí lorúkọ ọmọ yẹn, ọmọ tí wọ́n gbà lọ́wọ́ Bọ̀dá Láti yìí tó ń bá wọn ṣiṣẹ́ yìí.
The boy's name, yes.
Ṣé Tóbi kinní kan àbí kí lórúkọ ẹ̀?
Yes, wọ́n ní hundred. Èmi máa sọ gbogbo ẹ̀ bó ṣe rí i. Orí platform gan tó ti ṣe time tó ṣe máa sọ fún yín. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní 100,000. Lẹ́yìn ìgbà tí bàbá drop tán, sister àǹtí mi Yẹtí 70 wá remind ọmọ yẹn wípé, what if tó bá rí anybody tó tún wá sanwó ju oye tí bàbá ń sọ fún ẹ, kí ni wàá ṣe? Toró made mention wípé èlò ni Láti ń fún mi. Bàbá dẹ̀ wá ń jọ yẹn, ó dẹ̀ bú Láti níjọ yẹn. Sí ìṣẹ́ tí ní pé ẹ remind kò sí ìkankan tó yẹ yín. Igi ewédú yẹn dẹ̀ wò wípé ó capitalize ẹ̀ pé gbogbo yín lẹ̀ ń gba igi ewédú. Ok, ṣó ti yé yín? Ìyẹn tún kọ́. Ok, ẹ jẹ́ kí wọ́n take it back to Mummy Adéwùmí. Tẹ́ sọ wípé torí pé Mummy Adéwùmí ò kọ́ ṣọ̀bù rárá tí nígbà yẹn tí wọ́n ṣépè fún bàbá, òun ló yẹ kẹ́ wá fún ìyá yẹn. Ṣó ti yé yín? Ok, ẹ mọ̀ pé àìmọye ìgbà, àìmọye ìgbà lèèyàn máa ń ràn ìyàn lọ́wọ́ tó yẹ pé a máa bá yín gan sọ̀rọ̀ wípé, ah, má ṣe bí eléyìí, má ṣe bí eléyìí, tẹ́ ẹ̀ ní gbọ́. Kì í ṣe gbogbo èèyàn tó bá bẹ̀yàn sọ̀rọ̀ lèèyàn máa gbọ́ o. Kì í dẹ́ ń ṣe gbogbo ọ̀rọ̀ tó bá bẹ̀yàn sọ̀rọ̀ lèèyàn náà máa múlò. And moreover gan, ta ni bàbá gan tó ti wá fún ẹni tẹ́ ẹ̀ ń sọ yìí láìmọye ìgbà? Ṣé ẹ believe pé kéèyàn máa wá fún yàn, kẹ́ súnyàn kan ògiri, kẹ́niyẹn má lè fèsì torí pé bàbá kan jẹ́ kinní kan kinní kan? Kò yé mi. Ṣé rí gbogbo wa yìí láti ṣùgbà bàbá rí, láti wà pẹ̀lú bàbá rí, láti tẹ̀lé bàbá rí. Téèyàn kọ̀ọ̀kan bá wá wò wípé at this point in time kò wù ú láti tẹ̀lé bàbá mọ́, kò jẹ́ kí ìyẹn fa wàhálà. Ṣé rí ẹni tó dẹ̀ wá ń bú bàbá, Òun ló mọ nǹkan tí ó rí tó fi ń bú bàbá. Ẹ bá dẹ̀ wá face ẹni gan tó ń bú bàbá, tẹ bá tẹ̀ mọ̀ pé ẹ fẹ́ gbèjà daddy yín o, ẹ bá tẹ̀ wá face ẹni yẹn, why tẹ fi ń wú woman yẹn sí pé torí pé woman yẹn ló ń fund wọn lórí platform wọn? According to nǹkan tí gbogbo yín sọ wípé woman yẹn ló ń fund wọn. Tí woman yẹn bá wá ń fund wọn, tó bá yẹ pé èèyàn kan help yín náà, so tẹ ẹni tó ń help yín yẹn, ìjọ tẹ yẹn àtìyàn bá ti ní issue, ẹni tó ń help yín yẹn ni kó wá fún. Ẹ má bínú o, question mo ti ń béèrè o, à ní fàlà láriwo torí ó tẹ̀ ti rẹ̀ mí lọ́sàn-án ìṣó ti yé yín. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí bùrọ̀lá tí yẹn ó lè di igi burúkú lẹ́ni, torí Yorùbá máa ń sọ wípé kinní kan wo kinní kan yè, ó wá di igi burúkú. Ó ti wo bàbá yín yè rí, tó bá wá di igi burúkú lẹ́ni.
Ọ̀gẹ̀dẹ̀ wo Kòkó yè tán.
Ẹ̀hẹ́n, ẹ ṣe ẹ̀yà mi lówe yẹn. Tó bá wá di igi burúkú lẹ́ni, tẹ wá rò wípé bẹ́ẹ̀ ṣe ń tákù mọ́mí Adéwùmí yẹn, èmi àti wọn ò kúkú jọ sí, èmi àti anybody ò jọ sí for now. Tẹ bá wá wò wípé àwọn lẹ fẹ́ tákù, tó bá wá padà bọ̀ lórí bàbá yín yẹn, ẹ lè wo wípé ẹ̀yin lẹ́nu, ẹ mọ̀ àwọn ẹ pọ̀ jura yín lọ, àwọn láti pọ̀ jù yín lọ. Ṣó ti yé yín? Wọ́n pọ̀ jù yín lọ. Ẹ lè sọ wípé ẹ fẹ́ wá fún wọn torí pé wọ́n ń wá fún bàbá. Particularly, Titi Kush, let me ask you this question particularly: ṣé ó ní anybody lórí platform bọ̀dá láti yẹn tí wọ́n ti wá fún yín particularly? It is fine láti gbèjà èèyàn o, ó dáa láti gbèjà èèyàn at times, ṣó ti yé yín? Bọ̀jà tẹ́ ń gbè, ẹ máa bi ara yín léèrè wípé ṣé ìjà yìí, ṣé ìjà tó dáa, ìjà gidi lèmi fúnra mi ń gbè? Ṣé ìjà gangan tó dáa? Ìgbà tá à ń jàjà justice yìí, Tuti Kush, ẹ sí nínú justice. Ẹ má bínú, ẹ lè má blog o, mi ò mọ̀gbà tẹ́ ń blog, mi mọ̀gbà tẹ́ bẹ̀rẹ̀ bọ́. Nígbà tí justice yìí tó le ẹ́ ní 2023 àti early 2024, ibo lẹ́yìn wà tẹ́ ṣẹ̀ wá ń gbèjà bàbá yín lè ní? Ibo lẹ́yìn wà? Alọ́ba fúnra rẹ̀ tẹ́ ń gbèjà yìí, ṣó gbèjà rẹ̀ pẹ̀lú bó ṣe ń wá síta tó wá ń bọ́ àwọn èèyàn? Even Bukky Jesse gangan, ó pè ní ìránṣẹ́ yìí pẹ̀lú gbogbo nǹkan tí Bukky ti ṣe. Ẹ rí yẹn sọ. Ẹ wo, let's cut it short, èmi ti ń lọlé, tó bá dìgbà kan náà, ire o.
All right.
Àyànfẹ́, God bless you.
Thank you, Àyànfẹ́.
Spoke my mind.
Supervise, thank you so much.
God bless you, dear.
I'm leaving now.
Sorry, Títí Kush, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ before you go.
Thank you. God bless you. Thank you, thank you, thank you.
Ah, Títí Kush, ní sùúrù. Títí Kush ní sùúrù.
Ó ní one last point tí mo fẹ́ sọ before you go. Sorry. Ṣé rí, tí a bá claim wípé a rí gbogbo eléyìí tó kù, ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ fún yín, tó dẹ̀ jẹ́ wípé èmi gangan fúnra mi ló ṣẹlẹ̀ sí, tí mo bọ́ síta tí mo wá sọ. Tẹ bá rántí, nígbà kan mo kọ orúkọ mi, mo ní onílé alọ́ba, níbi tí mo support bàbá dé, tí mo dúró tán. Lóòótọ́ lóòótọ́, wọ́n lè máa mọ̀ mí, wọ́n lè má rí mi, but mo gbọ́ story nǹkan tó ṣẹlẹ̀, mo dẹ̀ tẹ̀ láwọn èèyàn tí mo mọ̀ wípé wọ́n dúró lórí òótọ́, which is Olórí Ẹbí platform. In fact, níbi tí kinní yẹn mú wa lára dé, ó ní ọjọ́ kan a lọ fún justice for Ọlátúnjí nílọrin, ọjọ́ kejì ní coroner inquest. A ń láti tẹ̀lé night bus pẹ̀lú gbogbo bí insecurity ṣe le tó ní Nàìjíríà. Èmi àti Mama T, Mama T ní a gbọ́dọ̀ lọ sí inquest yẹn, a gbọ́dọ̀ carry ẹ̀ over, òun náà máa lọ. A dẹ̀ tẹ̀lé night bus. Along the road, nígbà tá à ń bọ̀, àwọn olè attack mọ́tò tá a wọ̀ náà. Adébẹ́gà ní nǹkan bíi after 4, Bẹ́gà, Òjòdú Berger yìí, nítorí pé a fẹ́ wá sí inquest ní 10 o'clock, níbi tá a gbé sọ́kàn sí. Mohbad ò kì í ṣe family mi, but a wò wípé èèyàn ẹlẹ́run ara lélẹ́yìí tí wọ́n ṣe báyìí, ẹ jẹ́ kí gbogbo wa dìde, la fi dìde. Now, inquest kan wà tí mo lọ, àti Ifọ̀ ni mo ti ń wá sí inquest o, kò ń ṣe Lagos State o, Ogun State ni mo ń gbé o. Inquest kan wà tí mo lọ last, tí mo dẹ̀ sọ pé mi ò ní lọ inquest mọ́. Kí n tó lè gbé mọ́tò láti Ifọ̀ lọ sí Ìkòròdú, mi ò rò wípé mi ò ní nǹkan ṣe ni mo fi lọ síbẹ̀. Mo wọnú inquest yẹn níwájú Ọlọ́run àtèèyàn, mo dẹ̀ jó. Bàbá Mohbad ló jókòó níwájú mi. Wọ́n dẹ̀ gbé call, wọ́n receive call kan, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan síwájú àwọn àtẹ̀yìn kan jọ ń sọ̀rọ̀, bóyá wọ́n fún ẹni yẹn ní update. The next thing tí mo máa gbọ́ ni pé onílé náà ti wà ń bí báyìí. Mo lọ sí inquest nítorí pé mo fẹ́ lọ gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní náà, but onílé náà ti wà ń bí báyìí tí mo gbọ́ lọ́jọ́ yẹn got me suspicious. Mo dẹ̀ wí pé kí ló ṣẹlẹ̀?
Ṣẹ̀ṣẹ̀ wọlé.
Thank you. Ah, Leo, ohun ẹ mo ṣe mọ̀ pé wọ́n ló wà ń bẹ̀, no vex. You get? Mo dẹ̀ wí pé, ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin la wá support mi báyìí. Mi ò ń ṣe Wunmi team now. Even tó bá tiẹ̀ ní bá ṣe ń rìn tá a mọ̀ rìn, ẹ̀yin la ṣì wá support. Two teams ló wà ní court, ìkan máa jẹ̀bi, ìkan máa jàre. Ẹ̀yin gangan là wá tẹ̀lé. Mi ò wá pẹ̀lú Wunmi. Onílé náà ti wà ń bí báyìí. Mo dẹ̀ pé àwọn one or two. Ẹsẹ̀kẹsẹ̀ náà Gùrẹ́sì bọ́ta, ó lọ make call. Mo dẹ̀ pé one or two. Mo ní mo fura sí call tí bàbá Mohbad sọ tán make ń sìn yìí o. Mo gbọ́ orúkọ mi, mo dìídì gbọ́, kò ń ṣe wọ́n ní wọ́n pé o. Títí Kush, ara mi ò wà comfortable ní axis yẹn mọ́. Mo ní ẹ wò, mo ní mò ń lọ. Tí mo dé síbẹ̀ yẹn, kò pé 5 minutes, mo dẹ̀ wọ mọ́tò mi padà, mo dẹ̀ padà sílé. Kódà mọ́mí mò ń jọlá wà ń bẹ̀. Mọ́mí mò ń jọlá ní kí n má lọ, nǹkan tó máa gbà. Mo ní mọ́mí mò ń jọlá mọ̀jà mọ̀sá, he who fight and run away live to fight another day. Nígbà tí mi ò ń ṣe ṣinṣin, èwo làbọ̀rọ̀ kú sínú ọtí ọlọ́tí? Let me go. Mo dẹ̀ kúrò ń bẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn. Títí Kush, nígbà tí mo kúrò ń bẹ̀, tí wọ́n parí inquest, Leo yìí wà lára àwọn tó testify sí mi pé ọlọ́pàá wá, tán wá béèrè mi náà wípé onílé lẹni táwọn wá mú. Àjẹké lánàá, ọmọ kú lẹ́nìí. Are you getting it? Kí lèmi ṣe? Kí ni nǹkan tẹ́mi ṣe? Àtìgbà yẹn ni mo ti sá sẹ́yìn, ni mo dẹ̀ yọ Alọ́ba kúrò. As at time tí mo ń sọ fún yín, Alọ́ba sì wà níwájú orúkọ mi. So tẹ́mi bá decide wípé, well, mi ò ní bú wọn, kò mí pé bóyá orí mi náà ò pé náà.
Host, please pick Lagata up.
So I will mute my mic now.
Onílé, you can.
Host, can someone please pick Lagata up?
Onílé, When I started my submission,
From comment section wants to come up.
Please, thank you. When I started my submission, I started by calling your name.
Drop me for Lagata, please.
Can you just mute?
Sorry, Titi Kush.
Okay.
Please drop me for Lagata.
Thank you. Onile, when I started my submission, I call you out for a reason and I appreciate you. And I have my reason for doing that. To be honest with you, one of those people that I appreciate on this movement, in this movement rather, you are one of them, especially from Boda Lati's platform. Torí mo máa ń listen sí submission yìí dáadáa dáadáa. I'm not going to deny that. Tí àwọn èèyàn bá gbà báyìí, tí sometimes you stop them pé no, báyìí ni, báyìí ni, báyìí ni, and I give you credit for that. And yeah, that's that about that in Boda Lati's voice. So secondly, whatever tí gbogbo wa ń ṣe, we are only doing it for humanity. A ṣe torí pé bóyá mo ṣoore fún èèyàn dúdú kéèyàn dúdú san fún wa. Ọlọ́run lọ.
Can I speak now?
Okay, go ahead, TSL. What happened to Titi Kush?
I don't know. Maybe she have a network.
Maybe a network.
Maybe somebody call or something.
Maybe a network.
Okay, go ahead, TSL.
Good evening. Sorry, TSL. Oh, it's good evening. Oh, sorry, TSL.
Oh, all right, carry on.
Good evening, John Lagata. How is you, my brother?
TSL, I use my Wurupo. Block your mouth first, quickly. No verse. I did drive me, but I would really like if you can give me your space, my darling girlfriend. Is that okay?
It's okay. I only have 5 minutes. I'll come back. Carry on.
Okay, go ahead. I'll wait for you if you have 5 minutes. Fine.
Carry on. It's okay. There's someone here now.
Sorry, the other phone went off.
Okay.
Let me quickly round up with Onile.
All right. Titi Kush, when you round up, please, I came up for you. I want to ask you a question as well, please. Yeah.
Round up with Onile. Can I quickly round up with Onile?
All right. Cool. All right. No problem.
Thank you. So, as I was saying, Ọlọ́run ló máa ń pínyàn ní èrè, right? Tá a bá ṣoore fẹ́yàn kúkúrú, there is possibility pé èèyàn gíga ló máa san. A ṣe torí pé bóyá mò ń ṣe o torí eye service or anything. No, we are doing it for God and for humanity's sake. And so nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn. And that call of a thing, it was debunked then that there was nothing of such, so I cannot say nothing to that. And if you heard Baba on the phone tó sọ pé onílé náà wà ń bí, ṣé onílé náà wà ń bí, ṣé ẹ̀yin ṣe nǹkan tí ò dalẹ̀ ṣe rò pé bóyá ó fẹ́ gbé yín or anything ni? Okay, tíyàn bá sọ pé àtítí náà wà ń bí o, ìyẹn ò mean anything negative now. So mi ò mọ negative tó surround yẹn.
Because mo rántí then, bàbá sọ pé àwọn, there was nothing of such. Tó bá lọ jẹ́ pé ẹ lọ misunderstood wọn kọ́. So I will just leave that over there. But I keep repeating it. Mi ever rí onílé kó máa ṣépè fún bàbá tàbí kó máa bú bàbá. Fine, ọmọ onílé máa ń criticize bàbá sometimes. I won't deny that. But most of the time,
Just maybe two, three questions. Yes, babes.
Ṣe rí nǹkan tí wọ́n wá ṣe fún bàbá tẹ́ wò wípé bàbá wọ́n attack bàbá yẹn, àbí wọ́n ń ṣépè fún bàbá, wọ́n ń bú bàbá, wọ́n ń drag bàbá? Ẹ jẹ́ kọ́lọ́run náà pín yẹn. Ọlọ́run náà máa pín, kò sí nǹkan tí ò ní pín. Á pín ti dáadáa, á dẹ̀ pín ìdàkejì ẹ̀. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kọ́lọ́run pín. Àwọn tó ń gbèjà yẹn, wọ́n máa cause more problem fún bàbá wọn ni.
Ká má sọ̀rọ̀ kan títí títí, you don't even know mental health bàbá yẹn kọ́ máa bú lọ.
Mental health àwọn mental health àwọn tẹ́yìn drag yẹn kọ́.
Hasn't Olori Ebi also have, doesn't he have mental health?
Let me tell you this. Can you just hold on? One thing tẹ́yìn ò understand pé Bully sórí bully, èèyàn máa ń sọ
Okay, olórí ẹbí gbáyọ̀mí.
Iron health.
bully padà pẹ̀lú bully wọn ni. Tó bá feel pain yẹn dẹ̀, wá rí wọn pé àwọn náà máa wá jókòó dáadáa. But tí wọ́n bá ń bully ẹ̀ tó o dákẹ́, ọmọ ó máa bully ẹ̀ tó máa fi kú ni o. Bọ́jọ́ tó bá dá padà fún òun náà máa feel ẹ̀.
Okay, nǹkan tẹ́mi Wait, wait.
So That is bó ṣe máa rí nìyẹn. Ẹni tó bá disagree pẹ̀lú ẹ̀,
Wait, wait.
Yeah, can I,
Remember, remember, remember there
bó ṣe máa rí nìyẹn.
Ayanfe, can I just ask this question before I go?
was there was a time.
It's not much.
No, TSL, ẹ má bínú, àǹtí mi.
I'm done. I'm done here. I'm done.
Àǹtí mi, ẹ má okay, ẹ bá wí, ẹ bá wọn sọ̀rọ̀.
Look, Titi Crush, Titi Titi Kush, it's just two questions I want to ask you.
PSL jẹ́ let her talk. Okay.
Look, where were you when Olori Ebi was defending Baba? Where were you? Where were you when Olori Ebi used his platform so many times to raise fund for Baba? And where were you when Baba started cursing on Olori Ebi, daring him, pushing him? Where were you then? Why didn't you come out then and say, "Baba, why are you doing this to your destiny helper"? Where were you then? So is it now? Is it now that Olori Ebi has had enough of all the shenanigans coming from Baba's camp and Baba himself? And then he decided to retaliate. And then you now come and try to seek a solace here. And then you'd want to now try and turn this platform to a platform that is cursing on Baba.
Hello, no one is seeking for solace.
Look, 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 Titi Crush.
Have you done?
Hold on, let me finish.
No, you asked me a question. I'm not Kush. Titi Kush, please.
What with Kush, Crush, whatever you are.
Titi Kush. No, no, no. Don't say whatever.
Well, Kush, Crush, whatever you are.
No, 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 no. Then don't talk to.
Yeah.
I'm not going to engage with you then.
Yeah, okay. So now you see how it feels. I just actually pinch you.
Lying. You were lying.
I have just pinched you a little bit.
How do you know that I was not from Boda Lati's platform?
I have just pinched I have just pinched you a little bit, and then you're not allowing me to speak.
I was from Boda Lati's platform. When you talk about platform, it's a group.
What year?
It's not just one person.
What year? What year? What year? Titi
What
What year, please?
Kush. Titi Kush, what year?
Ladies and gentlemen, please, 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 everybody, tone it down,
What year?
Beg,
tone it down, please. We don't want to turn it to a rowdy stuff, please. It is one after the other. Let's engage one another.
Okay.
It is good now that everybody on J4M, they did this place today. Like I'm saying, I'm seeing everybody on viewers' eyes. Then they hear now.
You see,
Everybody they hear.
Super vibes.
So it is better everybody should hear their mind and their view. Lagata says his battery is low. So please, guys, let's get Lagata wanted to add Titi Kush one or two questions.
Okay, Super Vibe. You see, I just wanted her to taste the medicine that she also came and drop here. Because you see, when she said Olori Ebi, Olori Ebi, it was a little bit disrespectful as well. When she came and started saying, "Why is he doing this?" I just gave her a little bit of a taste of her medicine.
Give me nothing.
She could not, she could not, she could not handle it.
You were just lying. You were lying. That was a lie. Stop lying, TSL.
What, oh, can you please just line up the lies I have spoken or I have said so far?
Stop lying. Stop it. Stop it.
Can you say it?
Stop it.
Just say the lie I've said so far. Say it.
Stop it. Everything you said was a lie. So stop it.
Really? It was a lie that Olori Ebi defended Baba.
Okay, all right. It's okay. TSL, TSL, TSL,
That's all stop.
It was a lie that Olori Ebi used his platform to raise money for Baba.
TSL, please. That's okay.
Was that a lie too?
That is not a lie.
I don't know. What have I said
So let's leave that as that.
Okay, when you say platform, is it not human being that is in the platform?
here that is a lie?
How do you know I was not there contributing money then? How do you know?
Okay, let's assume, let's assume,
You said
No, no, Titi Kush, you are not there.
Titi Kush, let's just believe that.
You are not there. Ara, Titi Kush, you are not there.
How are you supposed to know?
You are not there.
Ṣé ògbó èèyàn tó wà ń bẹ̀ ló mọ̀ ni? Àyànfẹ́, ṣé ògbó èèyàn tó wà ń bẹ̀ ló mọ̀
No,
I said you are not there.
ni?
Àyànfẹ́, Àyànfẹ́, you might not know.
The fact that someone doesn't talk,
Kush ò sí
Títí Kush lè wà ń bẹ̀, o lè má mọ̀.
Ṣé ògbó èèyàn tó ń dáwọ́ ń bẹ̀ ló mọ̀
Títí Kush lè wà ń bẹ̀, o lè má mọ̀.
Mo ní kò sí ńbẹ̀.
Ẹ yé parọ́ jàre.
She no dey there. She no dey there. No, she no dey there.
Ẹ yé pa ìtọ́ ẹ̀mí sọ pé
No, ó lè wà ń bẹ̀, kó má mọ̀.
Oya, let's continue. But she no dey there.
That's okay. That's okay. Let's continue.
Ara, she no dey there. But let's continue. She no dey there. Let's continue.
Let's continue. That's
She
Super Vibes,
okay.
no dey there.
Super Vibes.
Yeah, Baba.
Àyànfẹ́ will tell you the list of the people that contribute money on that platform.
Yeah.
Perry will tell you the list of the people that contribute money on that platform.
Exactly.
And I will also tell you the list of the people that pay money on that platform.
And your name was not there.
So
My name was
Yes, I know.
please, we know what we are
I know.
So you
I
talking about.
know my name.
know.
My name was not there.
No, no, no. I know.
You know
Ṣé wine mi ni?
Onílé, I
my name.
I say she is not there.
know.
She is not there.
Handle wa la fi ń sanwó ń bẹ̀.
She is not there.
La fi ń sanwó.
Okay, a ti gbọ́, ó wà ń bẹ̀, kò sí bẹ̀, ó sí bẹ̀, kò wà ń bẹ̀.
Stop lying jàre
That is okay. Ẹ ní sùúrù. Okay, Lagata, please ask your question. You said your battery is low. Please.
It's just unfortunate that today, mo kí gbogbo ilé, good afternoon, good evening, everybody in the panel and the comment section. Titi Kush, without having to raise voice and having to have any throw shades or anything like that, I have had it in mind that I'll probably, even if you want to co-host one day, but now that I see you here, it's fine. It's a lot to talk about, but I'll just pick from one side. And before I go ahead, I want to use this medium to say, Mommy Adewumi Adeshida, we love you. You're beautiful. We love the good things you're doing, and everyone appreciates you. That is number one. Ó sì pàtẹ́wọ́ fún Mommy Adeshida, ẹ jọ̀ọ́, ẹ bá pàtẹ́wọ́ fún wọn. That's my battery is gonna go. Wow. Hello? Okay, right. All right. Yeah. Titi Kush, lately I have seen what you're blogging and what you're trying to do. You understand? And I've listened to your submission. I've seen you on FYP, on a different platform, how you yourself individually have been condemning Olori Ebi. Now, I want to ask you one question. Apart from Baba Mohbad, what has Olori Ebi done to you personally, Titi Kush, yourself? What has he done to you that make you come that feel like you want to attack him in every platform you're giving your submission? Number one question, please.
That, and I'm not going to answer anybody no question. Thank you. And I'm going down.
Well, I know you wouldn't want to answer that question, right? The other day, when you were apologizing on the music pivot, you said that you made a good statement. You said that people should not be fighting people's battle. People should not be fighting battle that they do not even know. All the things you challenge me for, or you accuse me for, or you drag me for, right? It was on that day, it was clear to you that it wasn't the case, right? And you made all those statements that day, and you corrected yourself, you apologized, and we moved on. We settled our whatever we had. But you are doing the same thing now. Somebody did not come for you, and you are coming for them back to back. And you are blogging things that will instigate and gaslight people. You kept those videos and you started releasing them one by one because I'm following your page. And you will come up and say that you have not done any evil thing in this justice for Mohbad. You are not shaking it on. And you exactly, you know what you are doing. I am not having, maybe if my voice goes up a bit, yeah, má bínú, but all those things, you need to review it. The other day, you was on Queen Alaja platform when these people were coming for you, right? You were up there, "Akabẹ̀rù Ọlọ́run o, ah, it's not good. A ṣe kinní kan, a ṣe kinní kan." Like you have said, you're not going to answer any question, yeah? But you can answer it in your own way, in your own mind, to yourself. I will still ask anyway. Who is the person in this justice for Mohbad that drags people, that abuse, that curse, that post people's children, that post people's pictures? Who started this thing among people that are fighting for justice for Mohbad? If anybody in this justice for Mohbad want to say, "I stand with Baba," èmi Lagata yìí láti ilẹ̀, I was with Baba 110. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń wí nǹkan lọ sọ lẹ́yìn.
110%. I was with Baba from the beginning. I've been speaking to Baba Mohbad September 16. Right? So, tí èèyàn bá ní yòó ṣe nǹkan mọ́, ìwọ fúnra rẹ̀ dẹ̀ sọ níjọ́ yẹn, you said anybody should not be attacked for their own opinion. Everybody is an adult. They can do whatever they want to do. And they are responsible for their actions. You said it yourself. So, what has Bralati done to you, Titi Kush, personally? Even when Amiola store case was going on, Olori Ebi did not even jump on it. That's why I asked you a question. Has he ever done anything personally to you, Titi Kush, that will make you feel like everywhere you need to go, you need to attack this guy? And today I was listening to something you were on one platform with this guy, Acupuncture. You were so quick to come up and ask questions, and people will answer you. And that guy was a very smart man. He was asking you a question, and you were trying to twist it. And you said, "I know you don't want to answer it." I actually saved the video because I'm going to analyze it. And I want to analyze it from a very good angle. And if you're available to come and listen to analysis on that particular video, and some of your videos I want to replay for you, and the things that you have been posting lately since this Bralatic dragon started. The same thing you are doing, you are abusing people, causing people that causes Baba or that's coming for Baba. When they refuse to sign the document of the critical thinkers, and when certain things happen, even on your platform, the DJ Sonu and you and the rest of your people, right? You came for Baba indirectly now. You throw subs, you throw shade, even you. And I will play the recording.
Exactly. I was going to remind her that she's run away now.
Hold on, hold on, please, before my battery dies, right? And you were upset when they gave money to Guresi to go and bail Sam Shodom, and he spent the money. Titi Kush, you came up on that day. You said that you will always stand for the truth and you always speak the truth. And they want to silence you. And vengeance allow you to play that voice note. And they came for you. They came for you that you were talking to Queen Alaja. You were in contact with Queen Alaja, that you set people up. They call you all sort of names. They dragged you. But you still coming out to say it wasn't the case. Titi Kush, when the Amiola store happened, when bloggers were blogging it, host was talking about it. I know certain hosts that didn't even talk about it. They didn't even address it. Even when you were being dragged. And you came up, you said something as well that kó bẹ̀rù Ọlọ́run, ó ṣe àwọn people yìí, wọ́n dẹ̀ ń parọ́ mọ́, wọ́n dẹ̀ ń rárá bó fún ẹ. And you are posting pictures, videos to instigate fight. Your caption, èyí tó bá tẹ́ lọ́rùn, ò ní fi caption sí, wàá jù síbẹ̀. And when you were being accused of this same thing by that blogger in Germany, nígbà tó accuse ẹ pẹ̀lú nǹkan yìí pé blogging tó ń ṣe kíníkan kíníkan, some of the people that list that was always on your page, ẹ lọ sí page Titi Kush, ó fídíò yẹn wà ń bẹ̀, ẹ lọ sí gbá, ó wà ń bẹ̀. Even people that you were even fighting with, they still give recommendation that go to that platform, go to that Titi Kush page. But you know what you're doing now. Yes, you're a blogger, you can blog anything. So when they were saying, "Where was you 2024?" They were right. Titi Kush, èmi ló fi bẹ̀rẹ̀ blogging. And I said it that day, and that is the truth. You went to pick my pictures when I was in university. You posted me. Have I ever dragged you? Have I ever called you out? But that is gone because as I said to her, ó ti apologize, ó dẹ̀ ti lọ. But now, let me come back to the basics of the discussion tonight. Yeah, the thing is, tí anybody, omi náà lẹ́nu ra yan, fine. Baba Mohbad said himself. I remember when I was still with Baba Mohbad, when all this fight started by like late 2024. Me and some other people, we called Baba. We said, "Baba, please address the public." Baba said he'd never sent any one of these people message to go and do what they're doing. As a matter of fact, Baba came out. Baba said categorically that gbogbo ẹ̀yin tẹ́ ń jà, ẹ jọ̀ọ́, ẹ má jà, mi ìfẹ́ kẹ́ jà mọ́. But sorry, you come for Baba, I come for you.
They push Baba to this thing that is happening to Baba because nobody pray to lose their child. And yes, what Baba is going through is hard enough. And don't forget, Coach came out to say that when he spoke to Baba, she said that gbogbo àwọn tó lọ ń jà fún Baba tí Baba ń ránṣẹ́ ló fa this bully fún Baba Mohbad. And that is the truth. That is the fact. The man said it. Ẹ má jà fún mi in that way. Ẹ má bá àwọn èèyàn, ẹ má gbéyàn ṣépè, ẹ má ṣe kinní kan, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Now, for those people that have abused Baba Mohbad, how come you lot did not talk about it? That is hypocrite. That is not nice. One-sided judgment, selective judgment. Bukky Jesse came out and did a show for Baba Mohbad. She said all sorts of things that is even worse than what people have said to Baba Mohbad that you lot are coming for. Bukky Jesse said it. She played, she came out. She put curse on that family. Àbí ẹ gbọ́ fídíò yẹn ni? Ká tútù play kẹ́ tútù gbọ́ what Bukky Jesse said about Baba Mohbad. Ishak, the best caller, he threw a massive subs left and right to Baba Mohbad, indirect sub. Àbí sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ̀ káwọn tó mọ̀ gbọ́ náà mọ̀ gbọ́. When Bukky Jesse started, none of you dragged him, oh, dragged Bukky Jesse, dragged her. Oh. You know, were saying, Bukky, I remember what Vengeance said. Vengeance said, Bukky has her own way of doing her own things, and she's entitled to her stuff. She can do whatever she want to do. Kini kan, just because Bukky Jesse is saying that, does that mean I will follow whatever? But you never dragged her. You know what? None of you even analyze that video, that show. Hey, analyze it. Hey, cut it. Hey, post it. Àwọn tá a dẹ̀ record gan tá à ń ṣe blogger, ah, bá yín tún play. Like you should be doing it the way you are doing it now. Maybe I should tag you that video, yeah, and then you go and post it on your page and listen to what Bukky Jesse said about Baba as at 2025. Titi Kush, let us be fair here. So if you are tackling platform that are abusing Baba Mohbad, then drag Bukky Jesse as well and drag other people there. That is fair, isn't it? And that is fair. And that is number one. Number two, about this mommy Adewumi, is a pure envy and jealous. Ẹni tí ó bá ní irú ẹni kò lè mọyì ẹni òun dẹ̀ ni. And this is the case of people with prominent posts and integrity. And a pig, if you fight with a pig, you're going to rub yourself in the mud. And this is what is happening. Àwọn táyé wọn ti bàjẹ́ tó yẹ pé they don't even have hope. They don't even know why they are living. They are the people that will see people that are doing good and they want to bring them down to their level. But you know what? Karma, nemesis will not go without touching everybody. No matter how you want to escape it, it will definitely come. Now, on this justice for Mohbad, or in this justice for Mohbad, we have seen a platform where they will start raining curses on children, on people's family, and they will say, "Yeah, come up," and they will be gifting them. Oh, before this one that happened, they'll be gifting them. Ah, hey, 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 kini kan ni, hey, kini kan ni sẹ́, hey. Before you know, from zero coin, they will be reaching 3,000, 4,000 coin. And some of them are even being paid for data. Some of them are even money was contributed for some of them. House rent was paid, school fees was paid, all in the name of the yes, I'm standing with this, abusing, cursing people's life, people's children. What happened then? Where were you? Where were you? Why are people not saying people are being gifted for cursing people's children, for cursing people's family? Why? 15 days they were dragging pictures everywhere, family's picture everywhere. Why are people not saying things about that? This woman came up on that day on that platform when I was there, and she said, "Ah, Bralati and Olórí everybody, ẹ má ṣe pé mọ́, please let it go. I don't want you guys to curse. I don't want you to swear. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run." Titi Kush, as a blogger, he did not cut that part to blog it. That the woman said that. And you say you are fair enough.
In this justice? And you say you have not done anything bad, anything that to instigate fights? Titi Kush, wọ́n máa drag ẹ for like 5, 6 days. Wọ́n máa promote ẹ ní side wa, a máa gbé káàkiri, a máa sọ̀rọ̀ nípa ẹ. Because those things are personal attack on you. Were you not labeled anti-justice? Were you not labeled Two-Face? Were you not labeled snitch? They dragged you. They brought your picture. They brought your husband picture, your siblings, your husband's siblings. They posted it. Come on, let us be fair, at least. For when we will all sleep and not wake up again. For when we will all be in our four corner of our room, except you're just doing it to catch cruise. Like some people said in the past, that justice for Mohbad is just a cruise. Maybe. But on prosperity and on the line of the truth and the fear of God, look deep down inside you. Apart from cruise, look deep down, deep down, deepest down inside of you. Titilayo, check yourself. Am I being fair? Am I being fair in what I'm doing? How come I cannot drag Bukky Jesse when Bukky Jesse called Baba out? How come I cannot drag Ishak when Ishak called Baba Mohbad out? Remember Yeti 70. I am here for Baba Mohbad and I stand with Baba Gidigba. She always uses it as a ringtone every single day. But moment she saw the truth, she said it again that I'm not here for Baba Mohbad, I'm here for Mohbad. Toyin Peperempe did the same thing. Who else? Arishe, and who else? Even the blogger in herself, she came for Baba and threatened Baba that that money will not be released to anybody and that Baba should be careful, that he should not let me come for you. There's video recording of all these things. There are screen record of them. Right? There are screen record of these things that were being said. Certain times when Baba refused to do what some other people want him to do. A lot of things were said. Ẹ ká wà fair, at least, for God's sake. Titi Kush, I really, really want to engage you. Proper. Tá a bá ní jà, tó bá dẹ̀ fẹ́ jà, bring it on. But ká wà on a fair note pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Because nǹkan tó sọ́njọ́ kan tó make me have a soft part for you when you were being dragged and you came on Queen Alaja's platform and you were very sober and you started using God's name. And I look at you like, maybe this girl is just catching fun or just seeing as a joke or whatnot. Because I recorded that show. I was there. I recorded that show. I was there. So I really, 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 really want to play your own voice in three different ways of what you have said yourself. That makes me think you actually have conscience. That actually makes me think you have a good heart inside you, but want to impress the social media. Because the things you were saying, there are four sides to you. My own opinion. You understand? And I had a video today. You were questioning acupuncture. But he nailed it. He nailed it. You didn't even know why you are fighting that guy. He was saying he didn't even ask me. He didn't even ask me what I said, blah, blah, blah. But you know yourself that all these bullies that we have, bulldogs that we have in this justice from where that thinks they can bully people, that thinks they can post your picture, make you give you a bad name, lie, do arabu for you, all those sort of things. They are bullies. They are bullies. They are fucking bullies. But you know what? You know what? Yeah? They will never, ever get away with it. Wallahi ta'ala small be lie. They will not get away with it. It's a matter of time. Nǹkan tí ó tó, ó máa padà ṣẹ́kù. Oníkálukú á forí ara ẹ̀ gbé nǹkan tó fọwọ́ ara ẹ̀ ṣe nínú justice for Mohbad. Ọlọ́run ọba ń gbọ́.
Kò sí, because internet will never forget and we are waiting. Ibi ìbáyìí náà láti máa rí gbogbo ìdájọ́ tó máa ṣẹlẹ̀. Ibi ìbáyìí láti máa rí orí ìkànnì yìí láti máa rí gbogbo ìdájọ́ yẹn. We will all see and witness the comeback to all these shenanigans. We will wait and see. Njọ́ kìíní àná, you casted Guresi. Oh, what I down ni. When I brought a voice note of Guresi slapping Baba, do you guys know what I read down? You call me all sort of names. But it is happening. That is the truth. You know the truth yourself, but you're scared because certain people will come for you. And they want to keep you silent. They want to keep your mouth shut because they want to bully you to silence. And you just said it now that the only thing bullies can do is to try and shut you up, to try and make you not talk. But moment you allow them to do that, they will continue and continue and continue. You said it now, Kitty Kush. You said it. So are you not comprehending what you're saying? Or are you not trying to understand? You know what is happening. Oh, I don't get it. Ìwọ fúnra ra ẹ, wọ́n wá fún ẹ, wọ́n ṣe show fún ẹ. Ṣé torí pé kọ́ má bàa drag ẹ further ló ṣe ń try láti ga tán? Or I don't understand. Not standing for the truth, but yet you said you will always and want to stand for the truth. And what is the truth now? What is the truth? I have never abused anyone's children or post anyone's children on my page. I will never do that. No, no good parent should do that. No good parent should do that. In as much as, yes, justice for Mohbad, Wunmi should tell us what by Mohbad. I will never, ever curse on that boy Liam. Never. Because he's a minor. And if you are a parent, you should know that more. Who started all these things? I am not supporting Olori here. I have never seen him post anybody's children on the page, on his page. Never. Or abuse children. Until of recent. Even when Baba came out to say, àwọn ìránṣẹ́ kínní kan, ẹni tó bá forí ara ẹ̀ gbé, ohun rẹ̀ nìkan kan ṣẹ́, kínní kan kínní kan, he did a show for them.
But Lagata, you say your phone battery won't die since.
He won't die. Make I Make I show you evidence.
Eh? But you say this your phone won't die since.
He won't die now. Oh yeah, make I mute. I dey on 10% now. But like I said, yeah, I really want to have a long.
10% you dey use since morning.
I want to have a long session with Titi Kush, and I'm not fighting her. I want to have a long chat with her on what she has said and what she has posted about people and what she has said even about herself. You understand? And that is why Muti Along, I woke up this morning and the next person I want to speak to is Titi Kush. I swear to God. Ọlọ́run kò ń ṣe tìjà, kò ń ṣe tìjà, because mo rí àwọn nǹkan tó ń post, mo rí àwọn nǹkan tó ń ṣe. Ó wà lọ ń gbá àwọn fídíò yẹn jáde, wọ́n post ẹ̀, wọ́n post ẹ̀ just to attack Brother Lati. And I ask you, has he done anything wrong to you? You yourself personally? Leave Baba Mohbad alone. You alone.
I think Lagata is driving.
I think battery don die.
And that's just the answer.
His network is bad.
Except he said he has done something to you, then let me know.
Battery don die. Never die.
Then we will now call it.
Battery ti kú dànù.
Okay. Thank you, ladies and gentlemen. Lagata has spoken very, very well. Honorable York Daddy, my brother, how you doing?
Ètò ẹ káàsán gbogbo ilé o, mo kí everybody o.
How you doing, my brother?
I'm all right, bro.
All right. It's your turn.
Quick one, please, sir.
Go ahead.
Yeah. Let me quickly. Sorry for panelists. I hail you. Comment section. I hail everyone. Let me just quickly. I just came to ask the host. Host, please. You dey muted. I want make you mute. So now me and you get talk. I just say make Oh yeah, brother.
I know what I deal with you. I deal with you. I deal with
Now, so sorry, please. We've been talking for a long time now. If I'm not mistaken, way back before August last year, thereabout. Yeah. But is there any time, any point in time that I had discussion with you about Mommy Comfy? Please, I want you to answer me. Guys, keep quiet.
Okay, now you had discussion about Comfy to me.
Host, are you there? Is there any point in time that I discussed any issue or I give any information about Mommy Comfy to you, please?
Yeah. No, of course, you've never talked about Mommy Comfy. Which mommy? You've never talked about Weary Comfy to me.
No. With all due respect, thank you very much.
I can hear you. All right, go ahead. So is that all?
Ah, another thing is wahala no dey
Okay.
Ọkọ wá sókè, ìyàwó wá sókè.
finish.
Perry, kí ló ń ṣe nígbà tí Yọ́ọ̀kì wà lókè? Ó yá bọ́lẹ̀.
Mo láì ẹ má ẹ má bú baby mi ní comment section o. Ẹhẹ́n. Ẹ má bú baby mo mọ̀ pé
Wahala no dey finish.
All right.
màmá bú baby mi o. Ẹ má bú baby mi ní comment section o.
Let's take it one after the other, please. One, one, one after the other.
Ẹ jọ̀ọ́, ṣáà lè sọ̀rọ̀ o, ṣáà lè sọ̀rọ̀ o.
Mr. Biceps, èmi tẹ̀ bá bọ́ọ̀lẹ̀ títí kù torí ẹ̀ mo ṣe gòkè rẹ̀ sí bọ́ọ̀lẹ̀ báyìí àbí kí ni gbogbo eléyìí.
Èwo ni wèrè kọ́ńtì lọ́dún lọ́dún
Let's have Perry.
Ó yá, Mr. Biceps, ó yẹ sọ̀rọ̀.
All right, let's have Perry. Let's have Perry, please.
No, títí kù sí torí ẹ̀ mo ṣe gòkè rẹ̀ sí bọ́ọ̀lẹ̀.
Yeah.
No, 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 Perry ò lè sọ̀rọ̀. Ọkọ ti sọ̀rọ̀, òun náà ò lè sọ̀rọ̀. Kò bọ́ síbi kò
Ah, ẹ ẹ
All right.
bọ́lẹ̀.
ẹ torí baby mi o, torí tẹ bá bú baby mi lókè máa drag yín bí nǹkan ló dàbọ̀.
Perry kò bọ́lẹ̀.
Ẹ kalẹ́ o, mo kí everybody. Super vibes mi rèé pé mo wá sórí platform yìí rí. Mo kí ẹ.
By sense, I never see you for here before.
Oh, sorry, sorry about that. Ẹ má bínú.
Yeah, that's good. Go ahead. Go ahead.
Yeah.
Go ahead.
Mo máa ń wà ní comment section. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Òwe àgbàlagbà kan ni màá pa. Wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́. Ó ní òkè lẹ̀ òkè ni à ń wò, àwòsàlẹ̀. Ìsàlẹ̀ gangan gan ló ti wọ́ wá. Nígbà tó di pé àwọn òsì ń bára wọn nígbà tó di pé àwọn òsì ń bára wọn jà.
Okay, Bisense. Bisense.
Sáà.
Bisense, please, sir. 1 second, you will continue now.
All right.
Okay, York, I just understand something now because Comfy was here earlier on. Comfy, if you dey hear me, no be York they tell me anything. Person wey dey tell me na person wey near you be ṣọrùn. Ṣé o ti gbọ́, Comfy? Ẹni tó súnmọ́ ẹ dáadáa, kì í dẹ̀ ń ṣe ẹyọ̀kan, kì í ṣe méjì.
Ṣó confirm ẹ̀ níbẹ̀ yẹn?
Continue, Bisense.
Da. So nígbà tí wàhálà yìí máa dé, àwọn ó sì ń bára wọn jà. Kí ni bàbá Mohbad ń ṣe nígbà tí àwọn òsì méjì ń bára wọn jà? Ó yẹ kí bàbá Mohbad jáde síta. Ah, ẹ má bára yín jà.
Kí answer question yẹn. Bisense, kí answer question yẹn sir.
Ẹ má ti no, ẹ má ti answer, please, please, ẹ má ti answer, ẹ jọ̀ọ́.
Ẹ béèrè question yìí náà. Ẹ lè má mọ answer ni.
Ẹ má ti answer, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má ti answer, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀.
Okay, All right.
Nígbà tí àwọn òsì méjì ń bára wọn jà, bàbá Mohbad máa ń wá sí live ńgbà yẹn. Wọ́n máa ń ní 1,000 views táwọn èèyàn máa ń wò wọ́n. Wọ́n lè jáde síta. Ẹ̀yin people, ẹ má bára yín jà. Ẹ mọ̀ mí rí, ọmọ mi lẹ mọ̀ rí. Ẹ ń ràn mí lọ́wọ́ ni láti gba justice fọ́mọ mi. Ẹ má bára yín jà. Bàbá Mohbad ò ṣe bẹ́ẹ̀. Wọ́n lọ sórí program kan ní.
Ó ṣe bẹ́ẹ̀, Bisense.
Wọ́n ò ṣe bẹ́ẹ̀. No, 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 èmi ò rí.
Ó ṣe bẹ́ẹ̀. He did, he did, he did. Ẹlẹ́rìí ọmọ yẹn sọ fún mi kí n answer question yìí.
Okay.
He did, he did, he did, he did on his live show before kí.
Níbo náà?
Lagata, let me correct you there.
Oh, hold on.
He did not do it at the earlier stage. When the when the situation was not
Earlier stage, yeah, but he did eventually.
Lagata,
going, when it was not
Hold on.
Lagata, Lagata.
escalating, he did not do it at the earlier stage.
TSL, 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 TSL,
He did
Bàbá Mohbad lọ
hold on.
it at the deadline.
sí Ghana, please, please, Lagata.
When things were going bad, that is when he came in.
Lagata, please, please. Bàbá Mohbad lọ sí Bàbá Mohbad lọ Yes, Bàbá Mohbad lọ sí QH
He did it at the later stage when things have already destroyed.
Justice for Mohbad.
radio.
Did it at the
Justice
Lagata, please now.
later.
for Mohbad.
Oh, Lagata, please now.
Bisense, ṣé mo lè fọyàn, ṣé mo lè gbọ́yàn sí yín lẹ́nu? Ṣé mo lè fọyàn kan dín lẹ́nu?
Please, please, Lagata, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré parí ọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Mi ní pẹ́ sọ̀kalẹ̀, ẹ jọ̀ọ́.
When the situation was starting, when the insult and the swearing and the fight was going on, Baba did not intervene to stop it.
What?
He did it at the later stage when the situation has escalated beyond control.
Justice for Mohbad. He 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 did, but they bullied the man. They bullied.
No, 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 no. Lagata,
No, Lagata, no.
They hold on. Justice for Mohbad.
Lagata, Lagata, Lagata,
Justice for Mohbad. He did. He did. Vengeance.
Lagata, he did not
Lagata.
Vengeance bullied.
do that at the earlier stage. I'm talking about the earlier stage.
Vengeance bullied the man. Vengeance bullied the man. He did, and he shut the man shut up.
Okay, I'm not aware of that anyway. All I know is that Baba did not intervene at the earlier stage until when the situation gets escalated, that is beyond control.
It was early. Your justice. It was earlier. It was at the earlier stage. It was vengeance that bullied Baba that day.
That is when he started saying, please don't fight.
Lagata, Lagata, Lagata.
On
Nígbà tí bàbá Mohbad lọ sí QH Radio ní Ghana, máa yẹn bè lọ́wọ́ yẹn pé ẹ àwọn kóòsì ń bára wọn jà. Tẹ bá rántí ṣó yẹn, ẹ lọ tú wò. Mo mọ ohun tí mò ń sọ. Bàbá Mohbad ò ṣe é.
Ẹ jẹ́ kí n sọ Ẹ jẹ́ kí n sọ fún yín, bàbá jáde But àwọn kan fi ẹ̀dẹ̀ dísùmà yèyé mọ́bagúnwà àtàwọn kọ̀ọ̀kan, àwọn ló ń shut bàbá up.
On Baba's platform.
In fact, bàbá ready àti lọ bẹ Mr.
White Mary, White Mary, that was later.
Lati. Yèyé mọ́bagúnwà àti àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, àwọn ló shut
Rárá, ẹ̀yin people yìí, ẹ miss ẹ miss ẹ.
Ti late. Ó ti late.
It was later, not
Mary,
Ó ti late.
at the early stage.
Later on, not the earlier stage.
It was later tí bàbá jáde. And that moment, nígbà tó sọ wípé vengeance yìí lẹ́nu, ìgbà wo ni vengeance gan join injustice tí bàbá ṣé nǹkan ò ti go wrong kí vengeance tó join justice ni?
Yes, it was later on when things have gone wrong.
Ṣé bàbá jáde ni?
Mi ò tiẹ̀ mọ àwọn people yẹn. Sister mi àyànfẹ́, ó yà mí lẹ́nu o. Ìgbà tí lady yẹn sọ pé òun máa ń wà ní platform bọ̀dá láti ńgbà tó ń dáwó dóò, mo lè má lówó tí màá dá tèmi o. Ìgbà yẹn ló yẹ kẹ́ sọ fún pé ṣó lè fi receipt kan bí eléyìí kó mu síta, kó sọ kán mọ̀ pé tòótọ́ tòótọ́ dáwó. Gbogbo àwọn tó ń ba justice jẹ́ last year.
Kò tẹ ìyẹn ò ìyẹn ò tiẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. White Merit, ẹ jẹ́ kí Biceps continue, but he never did.
Ó yá, continue, sir.
Baba never did.
Start at the earlier stage. So let's clarify that.
Ṣé you understand?
He came at the time the situation was out of hand.
Ó ti late. Bàbá yẹn bàbá ò ṣe é. Ṣé níbi tí wàhálà ti dé gangan gan nìyẹn? Ok, ẹ ti ní team méjì. Team kan wà lọ́dọ̀ yín, team kan wà ń ta. Àwọn tó wà ń ta yẹn ń fáyà yín. Àwọn tó dúró tì yín bára wọn jà. Kó jẹ́ ojoojúmọ́ ni bàbá máa máa jáde. Ẹ má bára yín jà mọ́. Ẹ má bára yín jà mọ́. Ẹ jọ, ẹ ń ràn mí lọ́wọ́ ni. Tẹ́ bá ti ń bára yín jà mí ní wá sórí platform ẹnìkan rí mọ́. Bàbá mi bá ti lọ sọ́dọ̀ ẹnìkan, ó sọ wípé ṣé wọ́n fún ẹ ní gewédú tó fi jẹun?
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi. Sẹ́.
Mo mọ tí mò ń sọ náà. Ibi tí wàhálà ti dé gangan nìyẹn.
Biceps, ẹ má ẹ má gba penalty lọ tí ó yìn o, ẹ má gba penalty lọ tí ó yẹ, ẹ jọ.
Pra tó wà níbí báyìí, mo ti bá Pra jà rí lórí ọ̀rọ̀ bàbá Mohbad tó wà níbí, tó wà lábẹ́ mi yìí. Yes, ó lè testify sí tá a jọ jà lórí ọ̀rọ̀ bàbá Mohbad.
The man did.
Me as well.
He did on that tell.
Yeah.
Ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwa bẹ̀ sí ń bára wa jà, wọ́n bẹ̀ sí ń bára wọn jà gudugudugudugudugudugudu. Gbogbo àwọn tó ń pe bàbá, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, wọ́n dọ̀tá bàbá. Woman kan wà, woman yẹn mẹ́, Madam Adenike, ó tà láti pe gbogbo àwọn òsì yẹn papọ̀ ńgbà yẹn. Ó da gbogbo ẹ̀rú ni, wọ́n bà everything jẹ́. Ní 2024 ni mò ń sọ fún yín yìí. Ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bà everything, wọ́n bàjẹ́. Ó di pé bàbá Mohbad bẹ̀ sí ní side side kan lélẹ̀.
Bisense O, Bisense o, Bisense o.
Yes.
Ìgbà tẹ́ ń sọ yìí, tẹ́ bá rántí, èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ẹni first posting, first host tí mo kọ́kọ́ ń lọ káàkiri nípa peace lórí J4M yìí, because nígbà yẹn mo ti rí bí nǹkan ṣe ń lọ. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ káàkiri lọ́rọ̀ peace.
Supervisor ní peace sọnù.
Ẹ̀hẹ̀, ó yá, wọ́n sọ mí di supervisor ní peace sọnù. Èmi náà dẹ̀ ra jókòó mi jẹ́jẹ́. I was going everywhere lórí ọ̀rọ̀ peace, let peace reign, let peace reign. Wọn ò gbọ́ peace ìgbà yẹn tán, láwọn ò fẹ́ peace ìgbà yẹn, òun ló wá ń ṣẹlẹ̀ nísìnyí. So continue, Mr. Bisense, please.
Kò lè sí peace kankan mọ́ because ó ti bàjẹ́. Ẹlòmíì ti ṣépè fún lórí ẹ̀, ẹlòmíì ti gbá láàánú ẹ̀ ṣépè lórí justice for Mohbad. Ẹ̀ ń tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ ti gbé ṣépè, ẹlòmíì ti gbé yín ṣépè. Ṣé tó bá gbé ṣépè, ṣé ó máa gbàgbé ni? Ibi tí wàhálà wà gangan gan nìyẹn. Ẹni tó ní nǹkan gangan gan ló yẹ kó bọ́ síta. Ẹ̀yin èèyàn yẹn, má bára yín jà, ẹ jọ̀ọ́. Bọ̀ wọ́n ti ní side torí pé àwọn kan sanwó, àwọn kan ò sanwó. Bàbá Mohbad, ní Mr. Lati, ó ti drop mi lórí platform ẹ̀rí torí bàbá Mohbad. Kò yẹ kí bàbá ṣe báyìí. Mr. Lati dẹ̀ drop mi. The same thing, the music. Kó tó di pé èmi àti bàbá yẹn bẹ̀rẹ̀ tún sí ń sọ̀rọ̀ padà. So ibi tí wàhálà yẹn wà gangan gan nìyẹn. Bàbá gangan gan ló da gbogbo ẹ̀rú. I'm sorry to say that. Ẹ wo, ẹ máa ṣe program yìí bọ̀, ẹ má bínú.
Don't be sorry, sir.
Vicense bàbá, ẹ jọ̀ọ́, má bínú.
Don't be sorry, sir.
Ẹ dẹ́ kí n sọ̀rọ̀ kí n lè, because mo wà nù train, mo dẹ̀ máa bọ́lẹ̀ ǹsìn.
Ta ló gbé ẹ sínú train? Àwẹ̀ mute ìjọ tó bá àwọn èèyàn lókè.
Ní sùúrù, má bínú, jọ̀ọ́, má bínú.
Ó bá lókè ní èwo ní train tí train ò bá tí wọ̀ fún ẹ padà sílé ẹ.
Ṣe rí, à ń gbìyànjú à ń gbìyànjú À ń gbàgbé nǹkan kan. Ní sùúrù, à ń gbàgbé nǹkan kan.
Àlàyé padà sílé.
Farabalẹ̀, Seraphim, jọ, à ń gbàgbé nǹkan kan.
Can I can I can I respond to Bisense quickly, please?
Ọ̀rọ̀ Alagata, go.
Bisense, Vicense.
Ah.
Right, ẹ̀gbọ́n mi, ṣé mo nǹkan tí ṣe rí nǹkan yẹ, ẹ má yẹ ká get it wrong, right?
Okay.
Ẹhẹ́n, ẹ jẹ́ kí n enlighten yín lórí ẹ̀. Ṣe rí period tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó tó di gbogbo ìtẹ́ ń sọ lọ, kó tó lọ kọrin gewédú, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, there was a meeting pé kí Fámúyìwá jáde wá, kó wá bá public, kó wá calm situation down. Fámúyìwá wá ní pé òkè ọ̀hún á pé bàbá, ó dẹ̀ add bàbá sí call yẹn. Àwa mẹ́rin la wà lórí call yẹn ń jọ lọ́hùn, right? A dẹ̀ sọ fún bàbá Mohbad pé bàbá o, ẹ jọ̀ọ́ tó lọ́hùn, wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìta yìí ó ti pọ̀ ju o, pé kí wọ́n jọ pé kó lọ bá wa bá wọn ó sọ̀rọ̀ kó parí ìjà yìí. Kò tiẹ̀ tí ì le tó gbélé ìgbà yẹn, kò tí ì le tó yìí gbogbo yẹn gbà yẹn. So bàbá wa jáde ńjọ́ yẹn, bàbá ó ṣí platform, bàbá dẹ̀ sọ pé ẹ jọ, gbogbo ẹ̀yin host, ẹ jọ, ẹ má bẹ́ẹ̀ nìkan kan jà mọ́. Period yẹn ni àwọn each talk yẹn tó ń block àwọn èèyàn, àwọn tó ń pépéré tó ń block àwọn èèyàn lórí platform bàbá, tó ń wá enemy kún bàbá. Bàbá dẹ̀ sọ pé òun fẹ́ bá àwọn èèyàn tóun ò tí ì bá sọ̀rọ̀ rí. Ẹ lọ gbọ́ show yẹn, kẹ lọ wo year, kẹ lọ wo date show yẹn. Ẹni tóun ò tí ì bá sọ̀rọ̀ rí ni kò gbé sókè, because there was a meeting before that show and baba was meant to change the moderator on that day. Vengeance gùn kéńjọ yẹn, ó ní ó dá ọ̀rọ̀ mọ́ bàbá lẹ́nu gan níjọ́ yẹn ni, and that was the day to introduce pé owó tárífà ẹgbọ́ ẹ àrífà kínní kan tí bàbá fi ní pé àrífà ò send owó kankan sáwọn, tárífà fi wá show receipt yẹn jọ náà after the bàbá ṣe show yẹn tán. Now this same
Can you see that?
This same York daddy, this same Hold on.
Lagata, let me give you reference. The reference you are looking for.
Jọ, jẹ́ n sáré parí ẹ̀jọ́, jẹ́ n parí eléyìí.
Ìgbà yẹn
This same York daddy yìí tó gùnkè yìí, York daddy yìí yẹ, òun fúnra rẹ̀ ń deny, òun fẹ́ peace kankan. Everybody a máa kó máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀, àwọn máa léèyàn kan wọlé ni, àwọn máa lé gbá wọlé ni.
Làgàtà, jọ, má drag yọkò, jọ.
Mi no ma èmi Ma no, mi ṣé mo drag ẹ ni?
Reference.
Ṣé mo parọ́ mọ́ ni?
Jọ, please.
Come on, drag
Super vibe, ṣé kò wá sórí platform yìí tó ní pé kó ṣe peace ni tó gbọ́rọ̀ sí ẹ lẹ́nu?
Yes now, yes.
This thing you are talking about, ó ṣẹlẹ̀ ní time ìgbà tí wọ́n lé máa máa second lawyer yẹn.
I was on your platform then fi ẹ̀rẹ́ ní comment section jọ yẹn pé èyí tí wọ́n peace is peace Oh, the mute yìí.
Time tí wọ́n lé shine second lawyer yẹn ni ó ní ọ̀rọ̀ ètò tí Lagata ń sọ ìṣẹ̀lẹ̀.
So host, so at the end of the day, kó tó di pé wọ́n jáde wá nípa níta pé kó wá peace yìí, a ti ń wá lẹ́yìn already, group call bẹ̀bẹ̀. This same York daddy yìí ló ń sọ pé no, kinní kan àṣẹ gbogbo ìgbà yẹn ó ti lọ dá critical thinker lẹ̀. So àwọn ló ń control bàbá yẹn period yẹn náà, jẹ́ kí bàbá yẹn ṣe nǹkan. But ibi tẹ́mi wá blame bàbá sí ni pé you should have, ó yẹ kó ti dúró sórí ẹsẹ̀ wọn pé èmi tí àlẹ́ ń bá jà fún, ó yá, ẹ jọ̀ọ́, ẹ má jà. That is what I wanted to correct Bisense for, pé Bisense, he tried to stop it, but wọn ò jẹ́ kó stop ẹ ni.
3 million wọ́n fi bu ojú bàbá mọ́lẹ̀.
Níjọ́ lọ́hùn tí báyọ̀ bílíọ̀nù náà tó lọ pé bàbá ní 11 o'clock lóru pé àwọn ti tẹ̀wó sí account, kí bàbá lọ wọ account. Bàbá jí lóru wá sí live ni. You understand? Gbogbo gbà yẹn lọ bẹ̀rẹ̀ sí ní take over yẹn, kíní yẹn gbà yẹn. So he did try it, but they didn't let they didn't let him do it.
It's true. It's true. He tried several times. Even the day that he also tried.
He tried. And Super Mom, God bless you, because Super Mom was on that call that day.
That was when That was when
That fẹ́
Now,
Vengeance.
settle pé kọ́ máa jà mọ́ public after tí after tí wọ́n
thank you, Lagata. Lagata, Lagata, one second, please. Lagata, please, one second.
Can I say something?
Now you all can see the reason why tí mi kì í ṣe ń bú bàbá yẹn.
Yeah.
Mi ò lè ever bú bàbá yẹn àbí kankan nínú family wọn.
Ah, Super Vibes. I always
Vibes, let me say
Yes.
that times I always come out and say that I can never abuse Baba.
this.
Àwọn èèyàn máa ń bá mi jà pé two face, two face Lagata, kíní kan kíní kan.
Mi ò lè ever bú bàbá láéláé. Mi ò lè ever bú bàbá.
It's because I know that iná tó ń dá fún bàbá yẹn lábẹ́lẹ̀ ó pọ̀. Okay, let me bust your brain. There was a show they called Baba midnight to come to a platform. Nígbà tí ọ̀rọ̀ Ṣódámà ṣe lórí platform ẹ̀yìn náà ni wọ́n wá pe bàbá yẹn pé ẹ gbọ́ bàbá, ẹ gbọ́, ta ló tún jẹ́ Ṣódámà tí bó lẹ ti mọ̀? Bàbá ní ṣé gbogbo nǹkan lẹ máa fi ṣe fracas ni? That was his words. He said it. There is recording for these things.
Yes, it's true.
So you should understand the tone that there's somebody, a last man standing, that is controlling the whole thing. Tó bá ti lo tí wọ́n ti lo yọ̀kì tó ń sọ ti jálẹ̀, Bayo ni next. After Bayo, Tazan máa gbaṣẹ́. Tó bá ti wá yọ Tazan kúrò àti mẹ́tọ́ fẹ́ bóyá honest ọ máa yọ ọ máa yọ Èyí ló fẹ́ ta ọ máa yọ ẹ mo ti gbọ́.
Lọ báyọ̀ ẹni yẹn ló máa fún lówó lọ wọn lè jábẹ̀tì ẹ̀. Ẹ jẹ́ kó ta lé bàbá ẹ̀ kó sì fún wa lọ́ba. Tó bá yá tó bá wá yá wá wá dump ẹ̀.
Géèmù ni Géèmù ni game.
You understand? So, by sense, he did try though, in all fairness. Ebi òkú bàbá jẹ.
You remember the day, Lagata, you remember, you remember the day, You remember the day on Baba's platform when he was also trying to make peace, and then
You understand? But he did. He tried to stop it.
Now, okay.
vengeance climbed up. That was when vengeance now now instigated fight between Baba and that guy.
The day I was talking about now, it was from that moment everything turned over now.
That was his name, Yomi. That was the day he actually instigated and said Yomi said this, Yomi said that.
Yes, now. Ah, TSL, to know TSL, sorry, for you to know that there was a meeting before that day. We asked Baba to even appreciate Yomi. And Baba came up and said, Mr. Yomi is doing a good job as long as he's looking for justice for Mohbad. And he now throws up to Yomi that come on, he should not lie to the public. He should just be honest to the public. It was that day. Super Mom is my Super Mom too is my witness.
Yes, I was there. Yes.
She was on that call. But this York Daddy and Co and Vengeance, they didn't let it happen.
He tried, but vengeance came up. They didn't let it happen. They started instigating that, oh, Yomi said this, Yomi said that.
They stop it.
Baba was not like, what? There was Baba Yi.
Imagine, Imagine, imagine begging, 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 begging the stupid York Daddy to stop the fight.
That was when the fight started.
And he said, no, somebody is collecting money from people. It's not fair. But did Lade not collect money for school fees? Toyin no collect money for house rent. So person where they collect money, they want badger.
Lagata, I don't beg you now, my brother. I don't beg you.
Eh, but I'm saying the truth now.
Please, no abuse, please.
Ẹ lọ ṣe Indomie, wọ́n fọ̀rọ̀ wéra
It's the truth now.
No, no, no abuse, no abuse.
ni.
I'm not abusing. It's the truth now. Because if that period tó ti parí ìjà yẹn, tó jẹ́ kí ìjà yẹn lọ báyìí ni, maybe things would have changed. Àwọn ọmọ yẹn ó sì tí wọ́n mú orúkọ wọn lọ tó lọ mú lọ babaláwo ni tó lọ fi picture wá síbẹ̀ ni. Àbí à play evidence ẹ̀ ń bí báyìí ni. Ọ̀rọ̀ green app lélẹ́yìí o, kò ń ṣọ̀rọ̀ kìíní o. And we saw all those games.
Kàtà, ẹjọ́, mo fẹ́ sáré béèrè nǹkan, mo máa bọ́ lẹ́sìn. Ṣé tí Mr. Lọ́ba bá padà wá, tó bá wá bẹ gbogbo ẹ̀yin public, ṣé ẹ sì máa padà ṣe tiẹ̀? Hmm? Why tẹ ṣe mute?
Kí ló ń jẹ́ public?
Tó bá wá bẹ Tó bá wá
Kí ni definition public?
Let me answer you.
bẹ gbogbo yín, àánú yẹn máa ṣe mí gbà mí o
Dey go jọ, dey go your house.
Let me answer you.
but
Let me answer you. Sister Tenny Oyema Boloke. Let me answer you. Ayọ̀fẹ́.
Ma, you okay?
Wait, ibo ló tiẹ̀ wá ń tiẹ̀ náà pra àti gbogbo ẹ̀ kàn ń ṣe gbùrùgbùrùgbùrù. Ibo ló wà?
Tí wọ́n bá jáde lẹ́ni báyìí, tó bá ní kí gbogbo yín má bínú, ṣẹ̀ ní ẹ̀ ní dáríjì wọ́n.
Line máa ń pariwo gan. Jubilee line yìí ó dàbí ẹ̀rọ ọlọ́gì ni.
But no more owó o.
Okay.
No more GoFundMe. But wọ́n bá bẹ̀ yín.
Ṣé orí kinní kan? Sister Tenny, ẹ kalẹ́. Ṣé orí kinní kan, Àyànfẹ́? Bí ọ̀rọ̀ tí see, Lagata have spoken so well. I'm never gonna lie. He has spoken so, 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 so well. You see this thing was not meant to be this way. Níbẹ̀rẹ̀. It was some people that collude together. Àwọn náà bá justice yẹn débi tí justice yìí délé ni. Ṣé you understand? They collude together. Power play, egocentric people, and so many other things. Òun ló fà á tá a fi wà níbi tá a wà ẹ́. All because na my head dey there, na we dey control, na we dey there, na we dey talk to Baba Mohbad, na we dey in charge, na we do this work. Ohun tó bá justice yọ̀ débi tó dé lé ní nìyẹn. Now, if you say if Baba Mohbad comes out, Baba Mohbad, in my own book, Baba has never for once kò ṣẹ̀ mí rí. So Baba is not going to do any apology to me as a person. And I believe a lot of people is the same thing. Now listen to what Lagata said.
Super vibe.
They had a meeting.
Super vibe. Super vibe.
Eh?
Jẹ́ tún àdì kọ́kọ́ mọ́. Sori Fámúyìwá, olórí burúkú Fámúyìwá yẹn again is one of the people behind closed door.
Gbam, gbam, Gbam.
He listed He listed names of the people that they were going to drag and send it to Bukky Jesse.
Ó sì jẹ́ wá ní $8,000.
My name was there, and some other host names were there too.
Now imagine.
So gbogbo bàtà Gbogbo bàtà ń bá wọn sọ pé ká má jà, ká má jà yẹn, he was just there laughing.
Imagine that.
He was just there laughing. Àṣé gang wà nù gang. Ìkan lára àwọn gang wọn ló wá send gbogbo list àwọn tó send sí mi pé ọ̀gbẹ́ni, ìwọ gan wà lára àwọn tó fẹ́ drag o, kò tí ì yá, ó yìí máa kùn ẹ́ lọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú olórí ẹbí ńgbà yẹn. All this information I told olórí ẹbí and some other people. Then Imoli was aware.
Wait, Lagata, Lagata, ní sùúrù náà, Lagata, wait. Ọjọ́ tí bàbá wá síbí báyìí, ṣebí na somebody go meet Bukky Jesse.
And you want me to be you want me to be with people like that after knowing all of those things?
Wait, ṣebí na somebody go meet Bukky Jesse nígbà tí bàbá wá síbí báyìí tán. Wey Bukky Jesse come come out, come dey talk say kí ni bàbá lọ ṣe lórí platform enemy ní platform ibi tí wọ́n ti ń bú bàbá yẹn ní platform ọ̀tá.
Ah, lórí platform ẹ now, yes now, I know now. Tó ti ń bú bàbá, yeah.
Super vibe.
So platform tèmi ni platform ọ̀tá.
Super vibe. Super vibe.
Ẹ́.
Super Vibe, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo agree pẹ̀lú yín pé bàbá ò ṣe ẹ̀hẹ́, mo agree pẹ̀lú yín pé bàbá ò ṣe yín, and tí bàbá bá jáde lénìí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kì í sá pra má tẹ́ o, tí n bá ti sọ̀rọ̀ má tẹ́ o.
Mo ń gbọ́, mo ń gbọ́. Àyànfẹ́.
Ẹ̀hẹ́. Mo agree pẹ̀lú yín pé tí bàbá bá wá síta lénìí, you agree to follow him back or to do his wish, it is fine. But ẹ jẹ́ kí n sọ fún yín lénìí wípé a lot of people are still going through damages tó tí justice yìí tó cause wọn. So ṣé irú ẹni bẹ́ẹ̀ lẹ fẹ́ kí wọ́n padà wá for ẹni tí ò lè think fúnra rẹ̀, tí ò lè ronú? Torí ẹ̀ ń sọ ń sìn báyìí wípé wọ́n there was a group, there is a group from a group from a group tí wọ́n ti rọra ń pera wọn, tí wọ́n ti ń sọ̀rọ̀. Ṣé bàbá ò ní ọpọlọ tí wọ́n lè lò wípé, oh, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ lè, èmi ni nǹkan ṣẹlẹ̀ sí, èmi làgbàlagbà tó wà láàrin yín, according to bí gbogbo wọn ṣe ń ṣe tọ́yìn sọ wípé bàbá is 56, bàbá ṣe kinní kan, he is naive, he is this, he is that. Mi ò ní kí anybody má follow bàbá, it is your own decision, opinion ti yín nìyẹn, ẹ lè follow ẹ. From this justice of a thing tí bàbá Ẹ dúró.
Àyànfẹ́ wá ní sùúrù. Àyànfẹ́, jọ, má bínú, má bínú. Àbúrò mi, ní sùúrù, jọ̀ọ́, má bínú.
Super Vibe, ẹ̀yin lẹ́ni ẹ̀yin lẹ́ni platform yìí, mo máa sọ ẹ dúró, ẹ dúró, mo máa padà mo máa padà sọ̀kalẹ̀ fún yín at the end of the day náà ni.
Má bínú, one second. One second. Àyànfẹ́, má bínú, mo fẹ́ sọ kọ́kọ́ ní.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi, ẹ má bínú. Ṣó ti yé yín? At the end of the day, mo máa padà sọ̀kalẹ̀ fún yín ni. Ok, irú mummy Adéwùmí yìí o, ẹ má bínú, ẹ mọ̀ pé gbogbo wa a ní thinking ọ̀tọ̀ọ̀tọ̀. Irú mummy Adéwùmí tó ń drag láì ṣẹ̀yàn, láì búyàn, láì ṣe kankan. Ok, ẹ fẹ́ kí bàbá wálé ní ìbáyìí, àwọn tí wọ́n lè stop, kí bàbá tún wálé ní báyìí, kó tó wá sọ pé, oh, ẹ̀yin èèyàn mi, public kìíní kan. Ṣe rí, téèyàn bá ti fuck up, ẹ jẹ́ kẹ́nìyẹn mọ̀ pé ó fuck up regardless nǹkan tó bá ṣẹlẹ̀. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kẹ́nìyẹn mọ̀ pé ó fuck up. Tó bá ti wá padà sórí sense ẹ̀, ó máa jẹ́ kẹ́ mọ̀ ìṣesí ẹ̀, ìwọ ẹ̀gbọ́n máa jẹ́ kẹ́ mọ̀ wípé, oh, òun ti padà wá sí sense òun. Kì í ṣe pé ká máa sọ pé àwọn kan ló ṣe kínní, ọmọ ẹ kú, òun jẹ Anthony General àbí General Anthony kí lẹ̀ ń jẹ kiri lẹ̀.
Ó ti lọ, kò sí sense kankan mọ́, Sense ti parẹ́.
Ṣó ti yé yín? Ẹ̀ ń jẹ Anthony General nínú òkú olóòkú, nínú òkú ọmọ 26 years, wọ́n ń jẹ Anthony General.
No, emperor.
Báyọ̀ Bílíọ̀n sọ wípé Ó ṣèjọ ọpẹ ọ̀rẹ́ mi, ò ní ṣọ́kú mọ́ mi lójú, Abíọ́dún mi.
Emperor. Emperor, emperor ni.
Wọ́n ń jẹ emperor, wọ́n ń jẹ general, wọ́n ń jẹ intelligent, àbí kí ló ti ń porúkọ carburetor, wọ́n ń jẹ gbogbo yẹn, gbogbo wọn yẹn wà. Ẹ wá ń sọ wípé tí bàbá, torí pé bàbá ò ṣẹ̀yìn, Super Vibe, bàbá lè má ṣẹ̀yìn particularly. It is because of this justice.
Don't forget to add generator o.
Okay, àǹtí mi tẹ́ni, it is because of this justice.
Ṣẹ́rí.
Ẹ dúró o, ẹ dúró o. It is because of this justice ní kan fi ṣe drag ẹ, Super Vibe, in case you forgot. Ṣó ti yé yín? It is because of this justice. Mi ò ṣe Alọ́ba directly. Téèyàn bá sọ wípé òun ń gbèjà èèyàn, ṣe rí tí ọ̀rẹ́ mẹ́, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n ṣe example fún yín bí eléyìí. Téèyàn mẹ́ta bá ń ṣe ọ̀rẹ́, táwọn nìkan, táwọn méjì bá wá jà, tí kan wá side ibì kan, tí kan kúrò ní ẹ̀yìn ẹnìkan, it is no more a friend, it is no more good for you. Tó ti yẹ yín? Kò dá fún yín rárá àtọ̀ kó tó máa sọ wípé kínní. At first nínú justice, gbogbo wa, we are one. Even gbà yẹn kò tẹ̀ tí sí team Wùmí kìíní kan kìíní kan. And nígbà tí àwọn kan tún wá choose láti jẹ́ team Wùmí, tó take side wọn, tí wọ́n dẹ̀ fara wọn wípé, okay, this is my side, ibi tí mo fẹ́ stand sí ni, and they are doing well. Ṣó ti yé yín? They are there, they are doing well. So àwa wá wà tàtú wá pera wa ní justice seeker, àtú wá ń bára wa jà, àtú wá ń jáde from one. Téèyàn kan bá jáde, okay, super yẹ kí n tún ṣọ́ọ̀kì yín. Téèyàn kan bá jáde lẹ́ẹ̀ni tó bá tún ní voice, ẹ tún rí pé ẹ̀yẹn nìyẹn ni wọ́n á tò sí without thinking wípé kí lẹni ìfẹ́ mú bọ̀ wá fún wa. Tírú yín yìí bá wá rí ahead wípé, oh, ẹni tí ó ní voice yìí, kò sí nǹkan kan tó fẹ́ mú jáde, tẹ bá wá tákù ẹni yẹn, ẹ̀yin tẹ́tí wà nínú justice yìí for long, ẹ̀yin yẹn ni wọ́n wá tákù. Ṣé bó ṣe fẹ́ gba justice nìyẹn? Ibo lẹ ti rí justice ohun tó ti ń bọ̀? Bàbá lè má ṣẹ̀yìn directly, mo tún sọ.
Àyànfẹ́, O ṣe, o ṣe, àbúrò mi.
Super.
Jọ ní sùúrù, jọ ní sùúrù, one second, one second, one second.
Super.
Super Vibe.
Sórí
Mo fẹ́ máa lọ nìyẹn.
Ẹ kì í sọ̀rọ̀
Bra ní sùúrù, bra ní sùúrù, bra ní sùúrù. Background ẹ̀ yẹn ti ariwo ẹ ti pọ̀ jù. God bless you, Àyànfẹ́. O ti sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. O ò dẹ̀ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run. Sórí, the problem is bọ́n ṣe ń lo àwọn èèyàn. Ṣé o understand? Bọ́n ṣe ń lo àwọn èèyàn, tó bá ti lo ẹnìkan tán, tẹ́nìyẹn ò bá ti wúlò mọ́, Kọfí ò wúlò mọ́ ń sìn. Ìṣòro tó dé bá Kọfí nìyẹn, kò wúlò mọ́ because kò sí wúlò ẹ̀ náà tẹ́lẹ̀. Ibi tí Kọfí wà, ilẹ̀ẹ́lẹ̀ lòun wà tẹ́lẹ̀.
Tọ́n bá ti ṣe meeting àwọn èèyàn gidi tán, Comfy òun sí ń bẹ̀. Tọ́n bá ti wá parí meeting níṣẹ́ máa ń kọ Comfy. Tọ́n bá ti fẹ́ drag ibi tí Comfy wà ní ìsàlẹ̀ ló wà. So iṣẹ́ tí Comfy ti wá tán sìn ló fi wá ń kọjú sáwọn tó kù. Ó ti kọjú sí Títí Kùsì fúnra ẹ̀.
Wọ́n sì máa ń sìn.
Ṣó ti yé ẹ? Ó ti kọjú sí Títí Kùsì fúnra ẹ̀. So ó ti wá di wọ́ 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 wọ́. Now the problem is this here: for how long ní kíní yẹn máa continue? Justice don almost finish now. Ó ti fẹ́ tán. Ṣé mi ọ̀nà sọ? Ó ti fẹ́ tán.
Ọ̀gá, ó ti tán jọ.
Some good people
Ló ti fẹ́ tán.
Super Vibes, Super
wá wà.
Ó ti lọ.
Vibes. Ṣe èmi fi ẹni sùúrù.
Mo ń bọ̀ ná. Púrá ní sùúrù náà, púrá ní sùúrù, ó sì máa sọ̀rọ̀, ó sì máa sọ̀rọ̀.
Ẹ wo, mo fẹ́ sùn o.
Sister Tẹ́lẹ̀ máa sọ̀rọ̀ sí, sorry mama. So now justice ti ń le, ó ti ń lọ, ó ti ń lọ, ó ti ń lọ, ó ti fẹ́ tán, ó ti fẹ́ kásẹ̀ kúrò nílẹ̀ ǹsìn. Now the point is, gbogbo àwọn tó ti gbé picture wọn, tó ti ṣépè fún pẹ̀lú gbogbo ọpọlọ orí ẹ tó dẹ̀ tí ẹ ìwọ tí ẹ tún lá, mo mọ̀ kí ibẹ̀ ló máa ń sùn sí all the time náà, but o tún wá wá, o tún wá láàyè, o tún béèrè question lọ́wọ́ èmi lórí platform mi. Ṣé mò ń wá platform tiẹ̀ wá disturb ẹ ní Clumfy ẹ? O tún wá bí lẹ́nìí, o wá ń béèrè kémi lọ máa kémi ò ṣe béèrè lọ́wọ́ arífákárífá máa gbé ojú ẹnìkan tó ojú ìyá kan tó gbé jáde. Èmi ò ṣe béèrè ọ̀rọ̀ pé kíní kan kíní kan kí n tèmi pẹ̀lú yẹn lémi tí mo sì ń bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ẹ́, tí mo sì ń bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ẹ tí ó rí ẹ ò bá tiẹ̀ wá pé náà dáadáa, síbí wàá dẹ̀ máa lo oògùn ẹ nírọ̀lẹ́ ìrọ̀lẹ́. Mo ti sọ fún ẹ, wàá kọ́kọ́ mu gàrí ẹ. Tó bá ti mu gàrí tán, wàá wá lo oògùn ẹ, wàá rí pé orí ẹ á wà òkè.
Mo lágbo gìrì, mo lágbo gìrì.
Ẹ Mr. Tẹ́ni lágbo gìrì lọ́wọ́, kàn sí wọn. Ṣé o ti understand? Kàn sí wọn, wọ́n á fún ẹ lágbo gìrì, wàá mú ara ẹ abalẹ̀ ṣákábàlà rẹ̀ máa le. Ṣé o ti yí ẹ? Now the point is this: Comfy òun ló ba ayé justice jẹ́. Bàbá Mohbad, ṣe ń gbọ́ mi sà? Comfy òun ló da justice rú. Múyìwá lọ́wọ́ nú ẹ̀ bọ̀. Comfy gangan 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 òun ló ba ayé justice jẹ́ débi tó dé yìí. Gbogbo àwọn èèyàn gidi.
Super Vibes. Super Vibe. Iṣẹ́ tí Iṣẹ́ tí mo rán ẹ, ṣó ẹ tí ì jẹ ni?
Ẹ Làgàdà.
Iṣẹ́ tí mo rán ẹ tí ì jẹ.
Ó yà mí lọ́nu o. Ó yà mí lẹ́nu. Wọ́n ní Màmá Adéṣìdá fún mi lówó, ó rán mi níṣẹ́.
Irọ́, ìyẹn kọ́, ìyẹn kọ́.
Ẹ ó ní wù mí fún mi lówó.
Ah, oh, mo Super Vibe ò mọ sọ́ọ̀bù.
Èwo tún nìyẹn?
Super Vibe.
Rárá, kì í ṣe yẹn, kì í ṣe yẹn.
Super Vibe ò mọ sọ́ọ̀bù yẹn.
Èèyàn kan ló béèrè lọ́wọ́ Comfy bẹ́ẹ̀.
Ẹ
Èèyàn kan ló béèrè lọ́wọ́ Comfy bẹ́ẹ̀. Báyọ̀ ní iṣẹ́ tó ń rẹ́.
Iṣẹ́ tí mo ẹ àbí Super Vibe, Super Vibe, ẹ gbọ́, ọ ní mo gba wá, mo gbowó àbẹ̀tẹ́lẹ̀.
Oh, correct.
Kí ló ń jábẹ̀ tẹ́lẹ̀?
So the truth of the matter is this.
Àbí Super Vibe yáwó ní owó GoFundMe?
Wọ́n ti ṣe tán fẹ́ ṣe.
Ṣé Super Vibe yáwó ní owó GoFundMe fún case Làgàtà ni?
No, Èmi lèmi wá bá wọn pín owó GoFundMe torí mo wà ní group wọn.
Ṣé Super Vibe yáwó ní owó GoFundMe fún case Làgàtà ni?
Èmi lèmi wá bá wọn pín.
Kò yé mi o.
Kò yé mi o. Èmi lèmi wá bá wọn pín owó GoFundMe. Àbẹ́mi náà promise pé tán bá gba justice wọ́n fẹ́ fún lówó. Àbẹ́mi wà nù yín tó promise lówó, tó wá ń sọ pé ẹ Wùmí ti sanwó fẹ́mi, ọba sanwó fẹ́mi, ẹ Mama Adésìdá ti sanwó fẹ́mi ní tí yóò ṣojú ẹ má wọrí àbọ̀ abá tiẹ̀ sì lọ́rọ̀ tiẹ̀ náà kan fi.
Ìdá ẹ kébì náà send, ẹ kébì náà send account mi. After àwọn kan gba trailer, àwọn kan dẹ̀ gba container, àwọn kan dẹ̀ sanwó school wọn. Ẹ kébì náà send account mi.
Ìwọ wá sọ̀rọ̀ ọ̀rọ̀ Sister Tẹ́ni, ẹ sọ̀rọ̀ jèrè, mò ń jẹun lọ́wọ́, ẹ má bínú.
Ẹ má bínú.
Sister Tẹ́ni.
Ẹ kalẹ̀, ẹ má bínú, sorry. Mo kàn ní kí n bá yín kàn gànù sí ni, torí ṣe rí, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ṣe rí, from the beginning, ṣe rí ọjọ́ tí wọ́n ti gbé bàbá Mohbad wá sórí social, sórí TikTok, tí wọ́n ti fi ọ̀nà pé wọ́n ń gba gift, tí màá nìyẹn ti kọ́kọ́ gba gift àkọ́tán, send owó sí. Ẹ jẹ́ n sọ fún yín, ìjọ ìlẹ̀ ti finish bàbá Mohbad. Àtẹ̀yìn tẹ́ ń bá gbọ́wọ́ jáde, àtẹ̀yìn tó gbé wá sí orí TikTok, ẹ̀yin lẹ kọ́ finish ẹ̀. Ẹni tí ọmọ ẹ̀ kú ló tilẹ̀ pé àwọn fúnra wọn kò mọ tó ń ṣe láti lẹ̀ tí wọn ò bá da bàbá Mohbad nípa pé wọ́n ń pè wọ́n sínú meeting, ẹ̀wọ̀n ò dàrósò wá gbé bàbá Mohbad ò ní join pé òun fẹ́ gbọ́rọ̀ tìyín lẹ́nu. Ok, ọ̀rọ̀ tí Làgàtà sọ ni mo kọ́ fẹ́ sọ̀ lé lórí. Wọ́n ní bàbá Mohbad pé ó ṣe ó wá pẹ̀tù síjà níta. Ṣẹ́fẹ́ gbọ́ mi? Bàbá Mohbad ní Dagboru. Màá kọ́ sọ ibi tí ìgbà tí ìjà yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ tó le, kò síbi kankan tí bàbá Mohbad ti ṣẹ́yìn. Tí bàbá Mohbad bá jáde láti wá sọ pé ẹ má bára yín jà mọ́, ní ìgbà tí àwọn team ẹ̀ bá kọjú síra wọn, kì í ṣe ìgbà tí àwọn tí ìta bá yọ, ìgbà táwọn tiẹ̀ tó ń lò bá ti ń kọjú síra wọn, ìgbà yẹn ló ń bọ̀tà. Ìjọ tí ṣe é pé Comfy ló kọ́ bẹ̀rẹ̀ dragging people tó kọ́ mú for everybody. Ìgbà tó ń gbé fọ́tò ọmọ òkókó yẹn tó ń gbé sórí platform, kátẹ̀ wá assume pé Liam kì í sọmọ Mohbad. We all know that Mohbad ti kọrin, but Pé kò tíì sí evidence lé lórí, but Mohbad ti fẹ́ evidence lẹ̀, but tó kù evidence tọ̀dọ̀ ìjọba àti tòyìnbó tó máa fi back ẹ̀ ńlẹ̀. Now, ṣé ìgbà tí bàbá Mohbad ṣe interview kan, torí n tí ọ̀pọ̀lọpọ̀ ń jà sí, torí kò yé mi léni, ní 2024 May 15 tí wọ́n gbé Mohbad wá sí coroner inquest, sí bàbá Mohbad rí njọ́ yẹn, ó mọ ohun tó ṣẹlẹ̀. And before then láti ń pariwo pé kán bẹ̀rẹ̀ tígbà tíjọba ti fẹ́ lọ ṣe DNA test tiẹ̀, káwọn náà ṣe tiwọn. Wọn dáhùn nígbà yẹn, wọ́n ń divert wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran kiri. Ìgbà tíjọba gbé tiẹ̀ jáde, táwọn fún pé n tán máa gbé jáde inconclusive ni, tí kò bá jẹ́ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ tó ṣe kinní gbà yẹn, ó dẹ̀ jáde time yẹn, kò dáhùn. Ẹ̀yìn ìgbà yẹn ni míì wá gbé GoFundMe jáde. GoFundMe tó jẹ́ pé ní November to December 2023 náà add mi sínú group tí mo mọ̀ pé GoFundMe yẹn kò wá pẹ̀lú òtítọ́. Míì wá ti open ẹ̀, ó ti open GoFundMe gbà yẹn. Now, ṣé GoFundMe yẹn ni míì wá gbé wá? Gbà tí míì wá máa gbé GoFundMe wá lórí ọ̀rọ̀ owó tó wà lọ́wọ́ ẹ lady ibo yìí ti jẹ́ ná, mi ìrántí woman yẹn mọ́, ọjọ́ rẹ̀ àwọn Victoria ló gbé wá.
Ada Universe.
Ada.
Ada
Yes, torí owó ọwọ́ ẹ̀ ní mi wá ṣe lọ open.
Universe.
Ó sọ fún mi personally páwọn máa open tàwọn, wípé owó yẹn, kí ló tí ò transfer gbogbo owó tó kù bẹ́ẹ̀, kó send ẹ̀ sí baba Mohbad.
Ada Universe.
Yes, Ada Universe, God bless you. Torí owó ọwọ́ Ada ní baba ní Josi, sorry, ẹ̀ ní ẹ̀ míì wá ṣe lọ open. Gbà tó wá sọ fún mi pé àwọn fẹ́ fi sọ autopsy, ibẹ̀ mo ti mọ̀ pé rọ́ ni, kò sọ autopsy kankan, wọ́n ti gba kámú. Ìgbà ẹni mo ti kọ́kọ́ mọ̀ pé justice tí ò fi lè ṣe ti yín, ẹlẹ́fẹ́ lọ ṣèmí ní abroad tẹ́ ti fẹ́ lọ ṣèmí, tẹ́ ti fẹ́ lọ ṣe ti yín, wọ́n wá sọ fún yín pé ibi tí wọ́n ti lọ ṣe àwọn nǹkan wọ̀nyí kò sí kankan bẹ́ẹ̀. Míì wá láwọn lọ bẹ̀, everybody láwọn lọ, wọ́n lọ ṣe interview. Nígbà tó bá dẹ̀ tó dé tí ibi tí justice bá tó ti fẹ́ jáde, bàbá yín ilẹ̀ tó máa lò jáde pé kó tún wá dagboru. Tẹ́ni information bá jáde, bàbá yín kan yìí náà lẹ́ máa lò láti fi dagboru, lẹ́ máa lò láti wá fi dagboru níta pé kò rí bẹ́ẹ̀. Ok, fine. Ìjọ tí bàbá Mohbad máa kọ́kọ́ bẹ̀rẹ̀ game distraction tiẹ̀, torí ẹ ló ń gbé bàbá Mohbad bọ́ta wá, ó wá settle matter. Bàbá Mohbad never come out to settle any matter. Ṣe gbọ́ mi? Nígbà tí gbogbo rẹ̀ ń dàrú, everybody ń dàrú, tí gbogbo ẹ̀ ń di wóró, tó di woro sí woro, ẹ má gbàgbé pé àwọn kan ti kọ́kọ́ ń sọ fún, wọ́n ti ń fún jẹ bí mi, mo fún jẹ gan ni, mo tiẹ̀ fún jẹ torí inú bí mi, mo fún lábàrà lórí pákápákápáká, torí ó dùn mí bó ṣe bọ́ta níjọ́ tó kọjá lé lọ́ọ̀dì 15 yẹn. Ká ló wà ń bẹ̀ torí ọmọ ẹ̀ báyìí, wọ́n ṣe ń ṣò gbogbo body Mohbad báyìí, tó ń ṣò ẹ̀, tó ń ṣò ẹ̀, tó rí bí gbogbo rẹ̀ ti wà rọ́ọ̀sì, tó ló bọ́ta ni bó ṣe ń lọ́njọ́ náà ni. Ah, ó dàbí kí n fọwọ́ fà padà sẹ́yìn pé bàbá ìjókòó, tó bá mọ̀ pé tẹ́ni bẹ́ẹ̀ ń bì ọmọ ní jáde, má jáde. Ó jáde lọ́njọ́ náà, ó wá lọ bọ́ta, ó lọ́kọ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni ọmọ ẹ̀ ló ti rà kalẹ̀. Ọwọ́ nìkan tí wọ́n ya tàtú sí yẹn nìkan ló ṣòro gbogbo ara Mohbad, gbogbo eléyìí tó kù ó ti bàjẹ́. Ṣé nígbà tí ẹ kí ló ń porúkọ bọ̀bọ́ yìí ní Ghana? Kí lórúkọ bọ̀bọ́ yìí tó wà ní Ghana yìí náà o? Gbogbo yín lórúkọ yín ti sápá mi lórí o. Quadri.
QH Radio, QH Radio.
Bẹ́ẹ̀ ni. Tó pé níjọ́ yẹn lọ́hùn-ún, kó tó di pé bàbá jáde ni mò ń sọ fún yín o, kó tó di pé ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ tí Làgàtà ń sọ ń sìn tó wáyé ní ọ̀rọ̀ yẹn náà ti pé wọ́n wá ń bí léèrè níjọ́ yẹn pé bàbá, ṣé ẹ rí gbà yẹn ni kọ́ fi ń ṣẹ́ èpè fún gbogbo àwọn èèyàn tó ń bú ìyá àwọn ìyá yẹn, gbogbo àwọn tó support gbogbo àwọn ìyá yẹn lọ.
QH Radio.
Ó kọ́kọ́ fèsì àwọn ìyá yẹn náà, ó kọ́ bú gbogbo wọn, gbé fọ́tò wọn, gbé everybody, drag everybody. Ìgbà yẹn àwọn àti olórí ẹbí ò tí ì ní iṣu o, wọn tí ì ní já o, wọ́n sì jọ ń bára wọn ṣe o. Ẹ mọ̀jẹ̀ tán, wọ́n sì ń ṣe ń gbà yẹn o. Ìgbà yẹn ni ìyá láìtàn lọ pè síbẹ̀ tó ń sọ pé ṣé kò rí bí tí bàbá Mohbad ò rí bí Kọfí ṣe ń bú àwọn, àwọn máa lọ fẹjọ́ ẹ̀sùn ní Germany. Ìgbà tí bàbá Mohbad máa fèsì, ó ní ìyá yẹn, ìyá yẹn, láìsí pé kò dá mọ́ ẹni tó ń bá sọ̀rọ̀ tó ń help ẹ̀, ó ní ìyá yẹn ẹjọ́ kí ó ń support Kọfí kọ́ nìyẹn. Ẹ kí la gbé, kí la jù, tá a máa di pé ká lọ report bọ̀ tó gbọ́ ní ó rí nígbà tí Kọfí ń ṣépè, tí bàbá Mohbad dẹ̀ máa wà lórí platform Mohbad tó máa máa rẹ́rìn, tó tún máa gun òkè, tó máa máa ṣépè fáwọn èèyàn.
Kó tó di pé àwọn tẹ̀ ní wọ́n ó ń change moderator kìíní kan ní bàbá Mohbad gangan ti lọ ṣépè lórí page Comfy tó máa búyàn. Ó lọ sọ́dọ̀ ọba rọ, ó ń gbé àwọn èèyàn ṣépè mbẹ́. Ẹ̀yìn gba ẹni bẹ̀rẹ̀ ní bọ̀bọ̀ Ghana yìí, Quadri, tí wọ́n ń sọ fún wípé bàbá Mohbad, ìjà tó ń lọ níta yìí, ẹ̀ ṣe bá wọn settle rẹ̀. Èsì tí bàbá Mohbad máa fọ̀ níjọ́ náà ni pé ó lóun like ẹ̀ bẹ́ẹ̀. Ó ní tí wọn bá bára wọn máa bára wọn jà, ó ní ṣé ẹ mọ̀ pé justice for Mohbad máa tán? Àwùsùbí láìmínà ṣètọ́ ní rọ̀jìm. Ìjọ ẹ̀ ni mo mọ̀ wípé this man is nothing. Ah, kò séèyàn rárá mọ́. Ìjọ tó ti tẹ́ pátápátá, mo tiẹ̀ tún ń gbé díẹ̀, mo tiẹ̀ tún máa ń fọwọ́ ẹ̀rọ mu díẹ̀. Ìjọ ìlèmi ò ti fọwọ́ ẹ̀rọ mu mọ́, ìfọwọ́ ẹ̀rọ mu mọ́. Wọ́n ní justice ń dàrú, wípé àwọn ìkan ń bára wọn jà, wọ́n ń ṣépè fáwọn olùrànlọ́wọ́ yín, àwọn tó help yín. Tẹ́ bá fẹ́ donate owó kan fí ò ní ₦1 tí ó donate. Àwọn tó ń jà fún yín, ó ní tí wọ́n bá máa ṣe bẹ́ẹ̀, ó ní justice yẹn máa stop. Kẹ́ ẹ lè gbà pé bàbá Mohbad like game tó ń lọ ni mo fi sọ fún pé dey play ẹ̀ kàn defend ẹ̀. Sẹ́ni tẹ́yìn ò bá sọ̀rọ̀ sí bàbá Mohbad yẹn dáa. Àwọn tó bá dẹ̀ wò pé wọ́n lè mú mọ́ra, tó bá fún un lẹ́gba wàhálà, kò sẹ́sẹ̀ ń bẹ̀, torí oníkálukú ló ní opinion tiẹ̀, oníkálukú ló mọ ìhà tó kọ sóun, oníkálukú ló mọ bí ara ṣe tàn sí lórí ọ̀rọ̀ justice. Nígbà tí odidi èèyàn tó wá lọ, odidi ìyá yẹn tó wá lọ pè síbẹ̀ kó tó lè remind bàbá Mohbad wípé ṣé kò rí bí Comfy ṣe ń ṣépè fóun àtọmọ òun, bó ṣe ń gbé ń ṣépè. Bàbá Mohbad sọ wípé ìyá yẹn jẹ́ ẹ̀gbọ́n tó wí, kò sọ̀rọ̀ lórí èébú tó ní Comfy ṣe fóun àtọmọ bọ̀gbà tí ìyá yẹn wá dáhùn wípé òun máa lọ report ẹ̀. Bàbá Mohbad rántí láti pè ní ìyá yẹn tó lóun fẹ́ lọ ṣe kinní kan yẹn, tó lóun fẹ́ lọ ṣe kinní kan yẹn. Ẹ̀yìn ìgbà ẹni Quadri wá bí léèrè pé ṣé bọ́n ṣe ń bára wọn jà yẹn ló wá dà? Ó ní kán máa jà lọ bẹ́ẹ̀, torí tí wọ́n bá máa ṣe bẹ́ẹ̀, ó ní justice yẹn ò ní, ó ní yóò stop. Ìyẹn nígbà yẹn mo ti wá mọ̀ pé gbogbo drama tó ń ṣẹlẹ̀ nínú justice yìí, ẹ kàn sọ pé wọ́n ń kàn ṣe rí bàbá Mohbad Làgàtà. Mo fi gbogbo ohun tí máa jẹ́ṣẹ́ lẹ́rìí. Tí n bá parọ́ mọ́ bàbá Mohbad, tí n bá ní ẹ̀rí àwọn nǹkan tí mò ń sọ lọ́wọ́ ẹ̀ ni mo sọ, tí n ní ẹ̀rí, tí mi dẹ̀ ní information, ẹlẹ́dàá ṣèdájọ́ fún mi. Bàbá Mohbad tẹ̀ ń wò yẹn kò easy. Ṣẹlẹ̀ yìí ń wò níta òkèèrè lẹ ti ń rí lóòótọ́, ẹ ti lọ súnmọ́dún ẹ̀, bóyá ẹ kàn rí lẹ̀, bóyá ẹ lè lọ ṣe ń pẹ́ ẹ̀ bá gbé ẹ̀ dẹ̀ sùn, ẹ̀ jọ sùn mọ́jú rí. So irú Gùrẹ́sì gan, tí ò bá jẹ́ pé Gùrẹ́sì kàn jẹ́ pé kò fẹ́ sọ̀rọ̀, tán bá máa sọ pé kí Gùrẹ́sì sọ̀rọ̀ nípa bàbá Mohbad, kò kọ story tí tírélà bá gbà ní wọn kọjá lónìí, ó máa mú pen. Bàbá Mohbad ò kì í gbọ́ràn. Ẹ̀yin lẹ́yìn wò pé bàbá Mohbad wọ́n ń control. Nobody tó lè control bàbá Mohbad. Bàbá Mohbad tó máa sọ fún yín pé wọn ò mọ̀ pé wèrè ló ní, kí bàbá Mohbad tó jáde rárá wá ṣépè fún gbogbo wọn níta, ló ti sọ ní kọ̀kọ̀ pé wọn mọ ni. Ìjọ tó bá bẹ̀rẹ̀ sí wọn, ìjọ tó bá kò sí wọn, tó bá ṣetán pẹ̀lú wọn, ara wọn ó balẹ̀ sọ̀rọ̀ pé kíní kan ló ní. Bàbá Mohbad tẹ́yìn ń wò yẹn kò gba nonsense. Ok, nígbà tán wá sọ pé kò sí justice, kò sí autopsy, kò jáde, èyí táwọn náà ṣe kò jáde. Ok, kí ló kù lẹ̀? Grace ti sọ jáde, ó ní kò sí justice, ó láwọn ti gba kámú pẹ̀lú ohun tí ìjọba sọ. Bàbá Mohbad ti accept autopsy tí ìjọba sọ nípa rẹ̀. Eléyìí tán lọ ṣe fake, tán lọ ṣe jáde, wọ́n láwọn ti accept ẹ̀. Àwa dẹ̀ wá ń jókòó, àwa sì ń pariwo pé hope sì lè wà. Àwọn tán wá súnmọ́ bàbá wọn àti bàbá wọn ní àwọn ti gba kámú lórí justice bọ̀, DNA test ní ọ̀nà àbáyọ. Ṣe fẹ́ gbọ́ mi? DNA test kọ́ ní ọ̀nà àbáyọ. Tẹ bá wá ń wá ọdẹ tí ń sọ Olódùmarè lọ́rọ̀ yín, wàláì, orí ẹ̀gún lẹ máa kú sí. Torí kí Mohbad tó kú, bàbá Mohbad mọ̀ pé ọmọ kì í sọmọ ẹ̀. Ó dẹ̀ ní gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́mọ ẹ̀ ń sọ fóun. Bàbá Mohbad sọ fún yín pé òun mọ ẹni tó lọ́mọ. So kí ló wá ṣẹlẹ̀ ńgbà tó mọ̀ bẹ́ẹ̀? Ó gba ọmọ yẹn lọ́wọ́ Mohbad, torí Mohbad gbélé lọ́wọ́. Ó wá accept ẹ̀ bí Mohbad ṣe accept ọmọ yẹn kó tó kú. Tó jẹ́ pé Mohbad ò accept ọmọ yẹn níjọ́ tó lọ show àṣàrò ọmọ yẹn lọ́wọ́ Mohbad ní òkọ̀lá tí ó kù. Yes, ó ti gba Liam yín. Tèmi ni pé justice, justice for DNA, àbí kílẹ̀ pé èmi kọ́, ọmọ gangan ni mo nídìí. Ó ti gbà, ó jọ máa lé o, kò jọ máa lé o. N tó fi lè mú bàbá Mohbad accept rẹ̀ nígbà tí Mohbad wà láyé, kò sí tó kayé. Tèmi ni pé ikú wo ló pa Mohbad ni kó wá kó fọ̀rọ̀ DNA sílẹ̀. Bàbá Mohbad mọ̀. Ókè, ńgbà tẹ́ ń dáwó, tẹ́ ń fowó ṣòfò, èèyàn ṣe interview tí bàbá Mohbad ṣe, bàbá Mohbad sọ̀rọ̀ kan, ó ní àlè ló pa Mohbad.
Bàbá yẹn wá bi léèrè pé, "Ah, sọ ọmọ àlè tó pa Mohbad ni?" Ó ní à, ó ní ẹjẹ kan ṣe DNA test tán, òun máa sọ àlè tó pa Mohbad. Ẹjọ́ sọ wá nídìí kan ṣe DNA test. Ẹ mọ̀ pé game ti wà láàrin yẹn, wọ́n fẹ́ dọ́gbọ́n gba donation. So donation yẹn, ó ti mẹni tó lọ mọ. Instead tẹ́ fi ń dáwó rádaràda kiri, tẹ́ ń waste owó àwọn èèyàn, kí ló dé tí bàbá Mohbad ò sọ àlè yẹn tó bá ṣù ọ̀ fún, tó fi ń dààmú gbogbo public látijọ́ ẹ̀, tó láwọn lọ sí police station, àwọn lọ sí court, àwọn lọ gbá, àwọn làwọ? Ó lóun ó ní àlè ló pọ̀ mọ́. That means ó mọ ẹni tó ní ọmọ, ó mọ ẹni tó lọ́mọ. Kírẹ́tì ò fa ẹni tó lọ́mọ síta, tó dẹ̀ ń dà yín láàmú pé kẹ́ máa waste owó yín? Ó má àlè tó pọ̀ mọ́. Sẹ́yìn ò mọ̀ túmọ̀ pé òun mọ ẹni tó lọ́mọ? Ó ní òun mọ àlè tó pọ̀ mọ́. Ó ní Wùmí àtàlè. Wọ́n wá bàbá yẹn wá bi léè pé ṣá lè lo àlè lè dá ọmọ pa ni? Ó ní ṣe bí ó ní ṣé ò bá lọ́wọ́ ìyàwó nínú, ó ní sọ lè dá pa. Ìyẹn mi pé ó ti ń jẹ́ ká yé wa pé Wùmí mọ̀ ń pa kú ọmọ rẹ̀. Ó dẹ̀ ní àlè ni wọ́n jọ pa. Kí bàbá Mohbad fa àlè tó pa Mohbad síta, kò nídìí DNA test. That's why tí mo fi ní mi lè bá yín support. Instead tí àwọn ẹrú bíi yọ́ọ̀kì yọ́ọ̀kì, mo ní àgbo flat tummy tea, 14 days ni. Tó bá lò wá lẹ́wàá yàgbẹ́ mi àfẹ́ bọ́ gbogbo ikùn ẹ̀yẹ ajá.
Mo dá ọtẹ ọ.
Ajá.
Sister Tẹni agbóyò lè ṣiṣẹ́ fún ikùn tó ti
Ajá. Wàláì tó bá ra wàláì, ikùn ẹ̀ máa fọ́, torí mo rí pé ikùn yẹn ti tóbi jù ẹ lọ.
Lagata, Lagata, jẹ́ kí Sister Tẹ́ni continue.
Kò jẹ́ kí làákàyè kó ṣiṣẹ́. Ó dẹ̀ pé làákàyè ẹ ti sọnù, torí àgbo ọpọlọ náà ó wà o fáwọn tí brain wọn bá dàbí pé ó ti dàrú, tó yẹ pé ó máa ń sọ̀rọ̀ bí ẹni táyé ẹ̀ ti rán báyìí. Ẹ nídìí ẹ̀ tẹ́jàsì ti lóyìnbó rẹ̀, ẹ yá mi lóyìnbó tàbí kẹ́yìn wẹ́lẹ̀ tó bá correct kẹ̀lẹ́pọ̀.
Ẹ wo Àgbo yín ò lè rán
Ó ní brain
Pàtẹ́wọ́ fún Mr.
Vengeance.
infection.
Tẹ́ni náà.
Wọ́n ti ní brain infection. Àwa dẹ̀ lágbo rẹ̀ àní ṣe é ráwọn people yìí, wọ́n mọ tán ṣe o.
Àǹtí Tẹ́ni.
Dàgbòrú ni wọ́n o. Nígbà tẹ́ ẹ̀ ń ṣépè fún àwọn èèyàn ń ta, bàbá yín ní àlè ló pa Mohbad. Simple. Ok, ẹ dẹ̀ ń dààmú kiri, gbogbo yín ń wá, ẹ ń wá bàbá ọmọ. Ta ni bàbá baby? Ta ni bàbá baby? Ok, bàbá baby tẹ́ ẹ̀ ń wá kiri, tẹ́ ẹ̀ ń wá ká tó sọnù, bàbá yín ló wà lọ́wọ́ ń pò ń dààmú. Wáì tẹ́ ẹ̀ fèsì bàbá yín pé bàbá yín oníkọ̀kọ̀ ní gbangba o, àlè tẹ́ ẹ ló pa Mohbad ń bí, ta lẹni náà gan? Kó o wá fún kọfí, kó wá bẹ́ẹ̀ drag bàbá baby yánmọ́yánmọ́, kó bẹ́ẹ̀ gbé fọ́tò àti evidence jáde. Ẹ wá ní ẹ wá fi ẹ̀tẹ́lẹ̀ Kọfí wá ń fèsì àwọn. Ṣé ẹ fẹ́ gbọ́ mi lórí ti Kọfí? Problem ti Kọfí ní ni pé ó ti sọ̀rọ̀ kan níjọ́ kan, mo dẹ̀ mú ọ̀rọ̀ yẹn sọ́wọ́ ní 2025. Ó ní gbogbo yín bá ń lórí TikTok ni, òun àti pápá ni wọ́n ń jàǹjọ yẹn. Ó lẹ́ everybody yín bá lórí TikTok ni, tẹ́ ẹ bá máa gba gift ju òun lọ, òun máa já yín bọ́lẹ̀, òun ò lè gbà kẹ́kọ̀ọ́ já níwájú òun. Ṣé ẹ rí owó tẹ ní wọ́n ná fún màmá yìí? Ó fọkàn fún lójú, kì í ṣe pé èèyàn kan ló ránṣẹ́, olóbùkún ni, ó lè ní. Ṣé ẹ rí tó bá ti rẹ́ni tán fún ní gift too much, Kọfí ò ní gbà. Tí èrò rẹ̀ bá ti ju ti Kọfí lọ too much, Kọfí máa drag ẹ̀. Tó bá ti rí i pé o ti ń gbé weight jò lọ, ó máa òun ló fẹnu ara ẹ̀ sọ ní 2025. Òun ló fẹnu ẹ̀ sọ. Mo dẹ̀ play evidence yẹn lórí life mi jọ yẹn pé torí tó fi ń jà ní torí owó gbẹ̀ẹ́ ló tún, ó tún sọ statement kan, ó ní gift tán máa ń fóun ní online. So torí gift, torí view ló ṣe ń bá àwọn èèyàn jà, tó ṣe ń drag. Ó ní tẹ́ ẹ bá fẹ́ wà, tẹ́ ẹ fẹ́ wà relevant lórí TikTok black app yìí, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ yín dáadáa, tó yẹ pé torí ó ní TikTok ò fẹ́ kẹ́ máa ṣe educative show, ó ní TikTok ò ní wò yín, ṣùgbọ́n kẹ́ ẹ bá kẹ́ ẹ dàgbòrú gbàgbós, TikTok fẹ́. Ohun tó fẹ́ nìyẹn, ohun tó dẹ̀ like nìyẹn, torí pé ó ti rí wípé ibi táwọn èèyàn máa ń pẹ́ sí ni ibi tí wọ́n bá ti ń jà. Ibi tẹ́ bá ti rí tí wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀ wàhálà ẹ̀ ní ẹ́fà láyé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn èèyàn máa rí nírí wípé, à, kí náà sọ bíbẹ̀ wọ́n ṣe rí kán máa jà, kán máa ṣẹ́pẹ̀, kán máa búra wọn. Àwọn èèyàn ṣé Kọfí tó ń sọ wípé wọ́n ń dáwọ́ fún woman yẹn, ṣé lórí platform ẹ̀ ńgbà tó ń ṣẹ́ èpè fún gbogbo àwọn ìyá yẹn tó gbé picture wọn sẹ́yìn báyìí àti irú àwa ìtorí pé ò lè máa wà borí rè pè ńlá wa, ṣe bá ń gift ẹ̀? Ṣé kìí ṣe bó ṣe máa da gift bò ní? Ta ló complain gbà yẹn? Ta lẹni tó mú àwọn ìyá tó ń support ẹ̀ ń gbà náà? Ta lẹni tó gbé picture wọn tó ń gbé àwọn yẹn ṣépè? Ṣé ní gbogbo ohun tó ṣe Kọfí tán bá tún ti wá rẹ́ni tó ń donate owó, ṣe mọ̀ pé ní ẹ mọ̀ pé nínú owó justice náà ní Kọfí ti yá wọn dẹ̀ dáwó fún DNA test yín mọ́. So ara dẹ̀ máa ń ta wọn àti bàbá wọn. Ẹ gbà bí mo ṣe sọ, bàbá náà ó náà máa ń jealousy. Bàbá yín ń wo everybody tó bá ti rí ibi tán ti ń dáwó, bàbá yín náà inú ẹ̀ ò kì í dùn pé wọ́n ń dáwó. Ìgbà yẹn ló máa ń bínú, tó máa ń kọrin kiri, tó máa máa jàporó kiri lábẹ́lẹ̀ pé ẹ̀ ń dáwó. Bàbá yín máa ń jealous.
Bàbá yín máa ń jealous dídáwó. Ṣé nígbà tẹ́ ẹ ṣe meeting tán ní pé kó lọ sin Mohbad, ókè pé àwọn máa dáwó fún tán, láwọn máa fún lówó. Ìgbà títọrọ bẹ̀rẹ̀ kẹtẹ̀, ó lóun ò fẹ́ sin Mohbad níjọ́ yẹn o. Ọ̀rọ̀ tó sọ ń bẹ lọ́wọ́ mi o, ní secretly nìyẹn. Ṣùgbọ́n tí n bá sọ, àwọn tẹ́ ẹ jọ ṣe láàrin meeting yẹn tán láwọn máa dáwó fún wọn, wọn ẹ fẹ́ mú wọn tó lásìkò tí ì tó tí ń bọ́ sí brain yín. Níjọ́ tí ẹ lọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, ṣé báwọn olórí burúkú mọ́ sàǹfààní tí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ sọ wípé òun máa fún lówó tí ò dẹ̀ fún mọ́, ṣé báwọn náà pè jáde yàn tán dáwó fún láàrin ara wọn? Ó tún wá ń sọ wípé wọ́n fẹ́ fi ìṣẹ̀lẹ̀ yà ni. À wọ́n ti dáwó fún un, ó enjoy kan máa dáwó fún un. Ẹ̀yin kan wo bàbá yín.
Bọ́ àti Tẹ́ni, ẹ má bínú O, kí ló tún kù tẹ́ tún yìí ń dúró dè? Àmọ́ rò pé gbogbo ẹ ti tán.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Kí DNA test, kò sí nǹkan kan mọ́.
Ok. Díẹ̀ ó yá, mo ti gbọ́.
Kò sẹ́ni tè sẹ́rí tí bàbá yín, ìjọ tí ìdájọ́ bá máa wáyé kì í sọwọ́ yín. Ṣẹ́rí tẹ́ ẹ bá mo kàn sọ pé tí any evidence bá jáde, ẹ kàn waste ẹ̀ dànù ni. Ṣe rí àwọn àsìkò kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá play evidence, ayé máa listen sí, àwọn èèyàn máa gbọ́, ìjàgà bọ́lẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi àwọn evidence kan lẹ̀ lásìkò tẹ́ ẹ ti ẹ kàn ẹ máa dúdú evidence tó ti jáde, ẹ kàn circulate ẹ lásán, kò sí justice lórí ẹ because wọ́n máa bàjẹ́, wọ́n bàjẹ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ anti-justice disguise injustice wọn ló pọ̀ lẹ́sìn. Àwọn team ọmọ yìí, wọ́n ti change orúkọ wọn, wọ́n ti rọ́ wá sí ẹ̀yìn wọn. Ṣe é pé nígbà kan náà pọ̀ yágbáyàgbá, now wọn ẹ ti rí i pé set wọn ti dínkù. Àwọn tó wà lọ́dọ̀ comment section yẹn, most of them, wọn ló gbé ojú lọ sọ́dọ̀ ọmọ olóòbùkún tó ń pè nǹkan fi. Ṣùgbọ́n tó bá tó ti fẹ́ drag ele, wọ́n á tún gbé another profile mi. Àwọn náà wà bí irú eléyìí tó ń bú mi látàárọ̀ mi kàn rí tí ẹ̀rù lé nìní. Wàrà àgbo, wàrà àgbo brain, àgbo brain touch wàrà. So DNA test or no DNA test, ẹ lè rí. Ṣé bọ́n ní ẹ̀gbọ́n Wùmí ń sọ ní ìsìn pé ebó tiẹ̀ ti sọ láìmọye gbà, ó ní Liam ò kì í sọmọ. Wọ́n ní nígbà tán wà nínú ilé náà, wọ́n ní òun náà béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, kò mẹ́ni tó lọ́mọ, kò lè sọ. Fọláṣadé náà sọ, wọ́n ní passport Liam kò sórúkọ ọmọ ló wà bẹ́ẹ̀. Aníkẹ́lẹ́ yìí ń sọ jáde, ẹ fẹ́ ká ará àtàbà yín gbẹ̀rì jáde nígbà tẹ́yìn family mọ àlè tó pọ̀ ọmọ yín tẹ́ ẹ̀ lè sọ. Tí Fọláṣadé mọ orúkọ bàbá ọmọ tó bẹ nínú passport tí ò lè sọ jáde, tó ẹ wá ń bá tí ìyá Mohbad tó fọṣọ ẹ̀jẹ̀, according to Fọláṣadé àbúrò rẹ̀, ó ní ìyá Mohbad ló fọṣọ ẹ̀jẹ̀ fẹ́ igun Mohbad pa. So ńgbà tó dẹ̀ fọṣọ ẹ̀jẹ̀ tí ìyá Mohbad dẹ̀ ń deny, tí àdúrà tó dẹ̀ mọ tó ń lọ tó ń bẹ níbi Mohbad is dead tí ò lè sọ̀rọ̀, so ará àta ni kó wá bá yín forí la kú. Tó bá tiẹ̀ fẹ́ forí la kú, àwọn òkè ẹ̀ láti jà fún yín, ṣùgbọ́n ẹ̀yin tá a fẹ́ jà fún ẹ̀ tó ẹ máa bú wa. Ìwọ náà onírọ́ ni ọgbẹ́rì tiẹ̀ jáde ṣéjú ọ̀nù jòsí mọ̀jẹ̀ ń wá fún ọ. Mo lè bẹ́ẹ̀ play voice note méjì o. Ọba múnú bí màá play ọkàn, màá kàn yín jẹ, wàá gbóhùn rẹ, wàá gbóhùn rẹ. Ìwọ tó yẹ pé gbogbo tẹ̀sí ò kan jòsí, bóyá ó ń bẹ́ẹ̀ bí tó tún ti ká ó ti ká ọ̀bùn sẹ́gbẹ̀ẹ́ kan ní ìsìn tó tún náwó lọ́ntì ẹ̀. Ẹ̀yìn kan máa jà lọ́ǹtà tí yín ni òun ti sáyé tiẹ̀ lọ ní ìsìn, kò sí tó kàn. My own ni pé ṣe rí pé justice pé Comfy fẹ́ wà relevant ni. Ṣe tí Comfy bá dédé grab èèyàn ńlá kan láàrin yín tó ń ṣépè fún, ó fẹ́ wà relevant ni. Ẹ mọ̀ pé Comfy ò ní show, kò ní show tó fẹ́ ṣe, kò ní nǹkan tó fẹ́ ṣe, kò mọ nǹkan kan, kò ní làákàyè, kò ní educative show kan tó lè ṣe, toró mọ̀ wípé kò sẹ́ni tó máa gbọ́ educative show rẹ̀, toró lòun ti ṣe rí, kò sẹ́ni tó ń gbọ́. But èpè tó ń ṣẹ́ yẹn, ẹ̀hẹ́n, àwọn àyájọ́ kó gbé fọ́tò àwọn yòó oníyà kó bù wọ́n lépè, ń táyé fẹ́ gbọ́ lọ́dọ̀ rẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti accept ẹ̀ bẹ́ẹ̀. So tẹ bá kàn ń dààmú ara yín, ó fẹ́ wà relevant ni. Ó mọ̀ wípé tóun bá grab màmá yẹn, ẹ̀yin náà wò nísìn, gbogbo yín ò lè sinmi láti bí ọjọ́ 3. Comfy o, Comfy o, ohun tó fẹ́ nù, ó fẹ́ kí orúkọ ẹ̀ ṣe é mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń dárúkọ ẹ̀ yẹn, TikTok like pé bẹ́ẹ̀ ó ti wà relevant. Ẹ̀ Comfy ti wà relevant, ó fẹ́ wà relevant ní sẹ́yìn ò mọ̀ ni. Ẹ̀ fún promotion, ẹ fún ní promotion láìsí owó pọ́sowó fún yín. Tẹ bá kàn ń dárúkọ wọn, ẹ̀ ń promote wọn ni. Ẹni tó gbé ṣépè, tẹ bá ti fún un jẹ lẹ́ẹ̀kan, ẹ forúkọ Comfy lẹ̀. Tẹ bá dẹ̀ máa fún, ẹ fún lóru, ẹ fún ní surname, ẹ fún Comfy ní surname. Mísẹ̀ tẹ́ máa mention orúkọ ẹ̀, ẹ fún ní surname. Ẹ rí i pé tí Lizzy bá fẹ́ búyàn nígbà tó kọ́kọ́ máa ń jà tẹ́lẹ̀, ẹ rí i pé kò ní dárúkọ, bọ̀táyé máa mẹ́ni tó bá wí, kò ní dárúkọ. So therefore, tẹ bá ń dárúkọ, ẹ fún ní, ẹ kàn jẹ́ kó wà rẹ, ẹ kàn fẹ́ kí ẹ fẹ́ kó wà rẹ, because Comfy is nobody. Sẹ́ni tó táyé ẹ ti rún, bó fẹ́ ṣe lé ayé ẹ̀ kò kọjá toilet. Ṣé Comfy ò lówó lọ́wọ́?
Látijọ́ tó ti wà ní Germany, ó wà ní United Nations House, government house náà fún bẹ́ẹ̀ yẹn. Ilé adúró ló ń gbé. Kò tún lówó tó lè fi ra aṣọ, kò rówó tó lè fi sọjọ́ bí fúnra rẹ̀. Tó bá dẹ̀ dé bí tí ó ti jẹun ní restaurant, bó ṣe máa gbé kọnfí dání rè tí ń ṣe Kentucky, búrẹ́dì ńlá àwàw ni ó máa jẹ́. Tó bá wá sùn lóru, àwa máa hanrun bí òrúkọ. Ṣé wàá rò pé léyìí ò gbádùn? Tó bá ti jí, because kò sí nǹkan kan nínú ọpọlọ ẹ, bá ti jí, ó tó ń bọ̀ wá ta ni, ó ń bọ̀ wá jẹ́, ó ń bọ̀ wá make owó, ó ń fi everybody yín make owó ni. Tó bá burú yín, tó bá ti bú yín lẹ́nìí, tó bá ti rí wípé òun make it, I'm coming, tó bá ti mọ̀ pé òun make it, tó bá ti drop fóònù ẹ̀, tó bá ti rí pé, ah, mo pa $100 lẹ́nìí, yẹ́ẹ̀, 150, wàhálẹ́ ò tún máa drag ẹnìyẹn lọ́la. Ó ti mọ̀ pé òun pawó lórí yín. Tí kò fi bá drag yín lẹ́ẹ̀kan, tí ò bá rí ṣíngbáì, kò ní dọ́dọ̀ yín, mo máa fi yín lẹ̀, kò ní dọ́dọ̀ yín mọ́. Bọ̀ tó bá ti lè rí i pé wọ́n gift ẹ̀ gan, tí view rẹ̀ lọ sókè, tí gift ẹ̀ lọ sókè, kan fi máa padà wá fún yín n tó fi ń jẹun nù. That is why tẹ́ fi mọ̀ pé ewúrẹ́ ni wọ́n máa ń rán kiri ni, wọ́n sì máa ń ṣìn ni. Tán bá ti lo gbogbo aṣọ tán, tó lo bàtà tán, inú ẹ̀ náà máa kó sí. Òun ló máa bá wọn ṣe gbogbo iṣẹ́ tó kù. Kò ní sí nínú meeting, but òun náà máa ránṣẹ́. Ewúrẹ́ ẹran ni. Tí ò bá dẹ̀ jẹ́ báwọn bá ti gba, ṣé Kọfí tó ń ṣépè pé wọ́n ń bú bàbá yín, ṣé Kọfí ò ti jáde fún bàbá yín? Ó fẹ́ bò bàbá yín láṣìírí ló ní Kọfí, ló ní bàbá yín àti Grace ńlára wọn. Ṣé àwọn tó yìn tí wọ́n ń bú bàtà ń gbèjà bàbá yín, ṣé gbogbo wọn ò ti wá fún Jòsí? Ṣé gbogbo team Jòsí gan ò ti dojú ìjà kọ Jòsí? Ṣé wọn ṣépè fún? Ṣé wọn ò bu? Ìbéèrè ní, ṣé wọn ò bu? Ṣé rí kán tó lè sọ fún yín pé ẹ̀yin bú bàbá sáwọn ò ti bú? Àdàbí tí Kọfí ò bá wá fún Jòsí. Ìgbà tí Kọfí wá fún bàbá Mohbad steadily lórí Grace ni bàbá Mohbad tún padà jáde tó ń sọ pé ẹ jẹ́ ká parí ẹ̀. Kódà gan, Kọfí gan ò tún, bàbá Mohbad ò fẹ́ jáde bẹ̀ wọ́n, ó yarí. Ó ní nǹkan tí Grace sọ nígbà tí ìjà Bukky bẹ̀rẹ̀, ó ló fẹ́ máa control gbogbo proof. Èmi nìkan kọ́ mo ní lọ́wọ́. Ìyẹn tó kọ́, bàbá Mohbad ò fẹ́ gbà o, ṣùgbọ́n torí owó tó fẹ́ dá ń ló fi padà jáde tó wá bẹ Bukky tó lọ́rẹ̀ẹ́ òun ni. Lẹ́yìn ìgbà tó ti tẹ̀ sí lójú, ó ní nǹkan tó sọ lẹ́yìn Bukky. Ṣé Bukky yẹn tó wá máa ń ra ẹja, gbogbo bó ṣe ń ra nǹkan fún, kò sí lè tí mọ̀ bẹ́ẹ̀ tán ló máa ra oúnjẹ, ó máa gbé rányàn, kò rí gbogbo ẹ̀ mọ́. Ṣé kò mọ̀ ìgbà tí ìjà yẹn ń bẹ̀rẹ̀ láàrin wọn, ìgbà tó jẹ́ pé wọ́n ń ṣépè fúnra wọn sí bàbá Mohbad, ṣó kò yájú kíjà yẹn tó le? Àwọn tí bíi ti ń bú ara àtàgbà tán wá ń dojú ìjà kọra wọn sí bàbá Mohbad, paná ẹ̀ ni? Kò paná ètò yẹn. Ìgbà tó di pé wọ́n fẹ́ gba donation ló ṣẹ̀ṣẹ̀ wá bọ́ta tó ní òun ọ̀rẹ́ nìkan kan ṣé kẹ́nìkan kan má bára wọn jà mọ́. Ṣe bọ́wọ́ ìkan náà ló bọ́ta pẹ̀lú ìbínú lẹ́yìn ìgbà tó ṣe nínú ilé, ló wá gbé gbogbo wọn ṣépè? Abẹ́ ẹ̀mí ìpè tó ṣẹ́ fún gbogbo wọn ni tí Bukky fi bínú. Ṣèbẹ́ pẹ̀lú kọ́kọ́ rán wọn, ó rán gbogbo wọn ṣẹ́, everybody wọn fi bínú níjọ́ yẹn pé tí bàbá Mohbad máa ṣépè fáwọn. Ṣebí time yẹn náà tẹ̀sí lójú, wọ́n tún calm ẹ̀ down nínú ilé ni, wọ́n calm ẹ̀ down ni nínú ilé. Bàbá Mohbad ò gbádùn, ẹ̀yìn lẹ́yìn wò ń ta. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n calm ẹ̀ nínú ilé, kò gbà, ó ń tẹ̀ sí wọn lójú ni. Àfìgbà tó ṣẹ́ èpè tó wà lẹ́nu ẹ̀, àwọn tó ń jà fọ́mọ ẹ̀ wàá máa gbé wọn ṣépè. Ìjọ́ wo ni Wùmí ṣe fídíò tó sọ̀rọ̀ jáde ńbẹ̀ yẹn tó ní bàbá wọn ti wà lórí hot seat ní coroner gíẹ̀rẹ̀ tó fi bàbá wọn ṣẹlẹ́yà? Ṣebí bàbá wọn lòun mẹni tó lọ ọmọ, kí ló dé tí ò jáde kó sọ pé ìwọ ọmọ tó ń bú mi, kó tiẹ̀ fi yẹn sọ́ọ̀kì agbárí Wùmí gbò kí Wùmí fìdí jalẹ̀? Sọ fún Wùmí lẹ́sì ni wọn ò bí re kó sọ̀rọ̀, wọn ò bí jọ frame re kó fún Wùmí lẹ́sì. Tó bá ṣùọ̀ fún voice note tí Wùmí ṣe yẹn, kì í ṣe fọ́ọ̀nì ṣóò tó ṣe ń jọ yẹn tó fi ẹsẹ̀ lẹ́yà yẹn, bó ṣe ń ṣépè fáwọn èèyàn lápá bí lọ ṣe èpè yẹn fún Wùmí. Tó bá ṣùọ̀ fún ẹ, ọmọ ìyàwó ọmọ ẹ, ìyàwó ọmọ ẹ wá ń fi ẹsẹ̀ lẹ́yà, kò tí ẹ̀ ronú wípé ọkọ tó lòun fẹ́ ń bẹ ní mọ́ṣúárì nígbà tí wọ́n bàbá gan ṣẹ̀sín, òun ṣe ẹ̀sìn. Báwo ni ìyàwó ọmọ òṣèlú ṣẹ̀sín? Ṣe fẹ́ blame Wùmí ni? Ṣé bàbá kọ́ lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ jo wèrè lórí social media ni? Bàbá lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ tó ń káwọ́ sókè báyìí nínú chọ́ọ̀chì tó ní December 2023, torí Wùmí ò jáde o. 2024 ni Wùmí tó bọ́ sórí social media o, ló tó ṣe voice lẹ́ẹ̀kan o, tó ń pariwo ńgbà tí wọ́n ṣépè fọmọ rẹ̀ o. Bàbá yìí ló kọ́ jáde ní December tó ń káwọ́ sókè nínú chọ́ọ̀chì báyìí, tó ń jó báyìí, tó ń jó báyìí. Ó tún di ọjọ́ àjíǹde, ó tún jó láàrin títì, tó lòun ti di celebrity. Ṣé kì í ṣe ló kọ́ bẹ̀rẹ̀ ju ẹlẹ́yà? Kò ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn ní bàbá ọmọ nìyẹn o. Bàbá tó ní ọmọ Òun ló kọ́ bẹ̀rẹ̀ ráráda. Ẹ wá ní kíyàwó má jó, ẹ ní kíyàwó má sáyé tiẹ̀. Bàbá gan ń ya Photoshop, ó ń ṣe photoshoot. Bàbá Mohbad lọ́kọ̀ yà kíyà Mohbad tó ṣe photoshoot, kí Wùmí náà tó máa gbé tiẹ̀ jáde, kí Blessing gan ó pẹ́ kí Blessing tó jáde. Bàbá gangan ó ní mọ̀dàrú tó dan tó pọ̀ rú. Kò sẹ́ni tó ń lórí bàbá o, kò sẹ́ni bọ̀dì tó ń lórí ẹ̀. Ohun tó wù nínú ẹ̀, 56 years old lẹ́pẹ́ bí 55 ni, ohun tó wù nínú ẹ̀ ló ń ṣe. Kò sẹ́ni bọ̀dì tó ń direct ẹ̀ because torí pé Jòsí jẹ́ greedy man, ó jẹ́ manipulator, kò mọ yìí, kò mọ oore t' anybody bá ṣe fún un. Tó bá ń jẹ lẹ́nu báyìí ló mọ̀. N tó bá ń jẹ lẹ́nu, tó bá ti ń gbà lọ́wọ́ ẹ̀ ń lówó after. Tí ò bá ti rí jẹ lọ́wọ́ ẹ̀ mọ́, ó máa dẹ̀ gbó ni, kò rún ẹ. Ṣe ẹ̀dẹ̀rẹ̀ àwọn tó máa ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ń lò gbèsè ayé pé tó bá ti ń ṣe fún mi ń ló jẹ́ tèmi, tó bá ti ṣe fún mi mọ́, mi ò mọ̀ ẹ́ rí. Irú wọn náà máa ń padà já sí èbúté òfo. Ṣégbà tó ń gbowó lọ́wọ́ Wùmí, tán jọ ń ṣayé fúnra wọn, tán jọ ń múra wọn ká, tán jọ ń lọ káàkiri, tó ń lọ kiri, ṣé kì í ṣọ̀rẹ́ ni wọ́n? Gbàmọ̀ya Mohbad kó sí wọn láàrin kọ́ ló di pé ogun dé. Àní bàbá Mohbad fúnra rẹ̀ gangan, ẹni tán kó ẹgbá fún, tẹ́ ẹ bá wá fẹ́ fún lẹ́gbà, ẹni kó lọ sí Mohbad, kí everybody, kí gbogbo nǹkan dẹ̀ parí, ló bá tán ṣíkè náà. Ẹ lọ sí ìmọ́lẹ̀, torí kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ń wá mọ́. Kẹ́ ẹ ṣe DNA test jù bẹ́ẹ̀ lọ, lámbà náà máa gbélé yín lọ́wọ́, Mohbad náà ló máa lọ́mọ nínú ẹ̀, because ẹ̀yin tẹ́ ẹ dúró lẹ́yìn ìjòsí, ẹnu wọn ò kò. Àwọn tó jẹ́ pé social media lásán lọ́kàn tí máa máa pariwo, lọ́kàn máa máa ṣépè fáwọn èèyàn, àwọn team Jòsí máa ń gbàṣẹ́ lọ steadily. Wọ́n mọ ibi tí wọ́n wọ̀ lọ. Owó wà ńlẹ̀ tán máa fi sáré rin gbogbo ẹ̀, everything wà ńlẹ̀ tán máa fi sáré lọ. Ẹ̀yin tó jẹ́ pé kàn máa wà lórí social media, ẹ máa máa búyàn, ẹ máa máa ṣépè fáwọn èèyàn, ẹ máa máa báwọn èèyàn jà, ẹ máa máa sọ oríṣiríṣi. Sẹ́yìn lẹ wá lè fẹ́ win ní case tó wà ńlẹ̀. Àní case tó wà ńlẹ̀, sọ pé ó ti lọ. Tí ìdájọ́ bá máa wáyé, different ni, kì í ṣe lọ́tọ̀dọ̀ yín. Kò sí justice kankan bí kankan mọ́. Ẹ lọ sí ọmọ ọlọ́mọ tẹ́ ẹ bá fẹ́ sin, torí pé ẹ fẹ́ máa fi gbowó ni, torí èmi ò mọ tẹ́ ẹ dílé rẹ̀ fún. So gbogbo tán ní kẹsẹ̀ ẹ tún dáwọ́ DNA test, wọ́n tún láwọn nǹkan yá owó tẹ́ nínú owó ọmọ ọlọ́mọ náà ti ń yáwó. Ẹni kẹsẹ̀ DNA test, ẹ ṣe ẹ̀dẹ̀ lẹ́yìn wá DNA, bàbá ló má lè ẹ ní kó má lè wá. Ẹ̀dẹ̀ ń dara yín láàmú. Èèyàn ló má lè, ẹ wá ń stress ara yín. Ó wá ní kẹ́ máa dáwó DNA, kẹ́ máa dáwó lọ́ọ̀yà nígbà tó ló má lè, nígbà tó ló má lè. Eléyìí burúkú ara ẹ burú mu àbí kí lorúkọ ọgbọ́n ìgbálẹ̀ ní ọyìn sì kú mọ́ ẹ lórí ọlẹ̀ elébùsán. Bó bá jẹ́ wọnú owó kí ló ń wá kájọ fúrẹ́mù lọ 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 sọ àlè afẹ́ mọ àlè tó pa Mohbad sọ fún wa, bọ́n stress wa. Ìwọ kan iná ní Blessing pé wípé ẹyin pápápá bàbá ẹ ká sára, Mohbad ti kú, ẹ̀ka ṣùgbọ́n daddy ẹ ká sára tó fi wá lé tán pé pọ́mọ ti kú, tó dẹ̀ ká sára, tó dẹ̀ dákẹ́, tí ó dẹ̀ sọ, tó wá sọ pé áńgẹ́lì kan ló ń sọ fóun, angel kan ló ń bá ń sọ̀rọ̀ wípé kò mọ̀ padà sọ́sọ́ dé ní gan pé Blessing ló pé òun. Tí ò bá jẹ́ Dayọ̀ tó tú àṣírí ẹ̀ síta wípé Blessing ló pe bàbá rẹ̀, tó ní pé kí bàbá ń ká sára, Mohbad ti kú, bàbá wa pretend, ó ṣe bí ẹni tí ó mọ̀. Ká lóun ti force gbogbo eléyìí kó tún sọ everything síta. Gbàtọ́ lóun rí aṣọ ẹ̀jẹ̀ lókè, kí ló dé tí bàbá Mohbad fi rí aṣọ ẹ̀jẹ̀ tí ò fi sọ jáde lẹ́nu, tó fi dákẹ́, kó máa gbé bucket ẹ̀jẹ̀ yẹn bọ̀ nísàlẹ̀? Ah, wọ́n ti pa á lọ́mọ. Ibùgán tọ́mọ rẹ̀ sọ pé kó ká sára, bó ṣe dókè yẹn tó wá rí, kó máa gbé bọ̀ sálẹ̀. Ṣe bó ní Wùmí àti Wùmí ti fẹ́ bá yí ọmọ ń jẹ́? Ṣe bó ní Wùmí ti rojọ́ fóun? Mohbad ti sọ a lot of things fóun. Why tó wá cover Wùmí yẹn? Kí ló dé tó ń cover rẹ̀? Nítorí ogún, torí owó. Ẹ wá ń jà fún DNA test, ẹ wá ń jà pé ẹ ti mọ̀ pé DNA test yẹn náà máa fi kógún. Kémi wá máa bá ń jà nítorí ogún? Dey play. Ìyìn lè bá ń jà nítorí ogún o, torí mi ò bá ń jáde ogún, kò kàn mí. Torí DNA test tẹ̀ ń sọ parẹ̀, orí ogún ló bá dé, kò dẹ̀ káyé tèmi. The justice for Mohbad, ikú tó pa Mohbad lẹ́ everybody jáde fún. Kò ṣe pé justice for ọmọ ikú àbí talẹ́ni tó lọ́mọ, kò kàn mí. Ẹni tó bá wù kó lọ́mọ. Ṣe bí wọ́n ní kọfí náà bímọ mẹ́rin, méjì kan ti bàbá ń bẹ allegedly. So ngbà tó náà dẹ̀ ti rí báwọn, so kò kọ́ anybody, gbogbo wọn náà ló nígbẹ́ lára nínú wọn. So kẹ́ kálukú kó lọ sùn, ẹ lọ ní kán lọ sin Mohbad, kẹ́fìrì ti dẹ̀ mọ́ bọ̀ pé Jòsí parí ìjà yẹn. Jòsí ò parí nǹkan kan, ó ń gán ní mọ̀dàrú. Ìgbà tó bá ti rí pé àwọn team tiẹ̀ ti ń bọ́ lura wọn, wọ́n ti ń lura wọn, wọ́n ti ń gbé yàrá wọn ṣépè, wọ́n ti fẹ́ máa tú sí ara wọn, ìgbà yẹn ló wà bọ́ta, á tún padà. Ṣé ńgbà tó bá gbà tó bẹ̀bẹ̀ tán kọ́ ló tún padà sọ́dọ̀ kan fi hàn ègé tó tún lọ ṣépè mẹ́? Ẹni tẹ́ ló ẹni tó wá bẹ̀bẹ̀ ń ta kọ́ ló tún padà sọ́dọ̀ kan fi yẹn tó tún lọ ṣépè lórí péjì wọn fún àwọn èèyàn? Àbóhùn àti míwá kọ́ ló tún jọ wà bẹ́ẹ̀ last tó tún ṣépè fáwọn èèyàn, tó ń bú àwọn èèyàn? Ṣé bàbá tẹ́ ń sọ pé òun ló ní kó jáde nìyẹn?
Tó fẹ́ kíjà parí. Kò sí anybody tó ń yin brain ẹ̀ torí pé kì í ṣe ọmọdé, torí wọn kó ọpọlọ rẹ̀ lọ. Èèyàn tó bí odidi ọmọ méje, awálẹ̀ ẹnìkan ló kó làkàyè lọ pé ẹnìkan ló ń control ta ni. Ó mọ bàbá yín mọ ohun tó ń ṣe, tó bá dẹ̀ yá yóò sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. Ẹ jẹ́ ń dákẹ́. Sọ́rí ìwọ tó ń bú mi, tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀, máa bú mi, lèmi nìyá yín tẹ́ni ìyá aláìyá yín. Mo ti wò ó, yìí tí ì ṣetán tí yín njọ́ tẹ́ bá rẹ̀ jà yín lèmi máa tó jáde. Mi tí ì ráyè máa jà lọ. Wùmí gan wò tí ọjọ́ tí bá máa bú aṣọ lára ẹ̀ ní gbangba, wàá rí dánjọ́ náà. Mi tí ì ṣetán tiẹ̀.
God bless you, Tita Tenny. You spoken so, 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 so well. Thank you, Mama. God bless you. God bless you. God bless you. God bless you, man. Thank you so much. Aristo crazy. Babala, how are you? Ẹ̀gbọ́n tó ṣùọ̀.
Hey, bro.
Aristocrat.
Mo fine, yo. Me, I only wanted to ask you question.
Kí ló ṣẹlẹ̀, ẹ̀gbọ́n?
I just said that you first time that I will be with Tenny Omologo talking like this. So I just want to enjoy it. Now, this is my question, Super Vibe. You said people were being used. Who is using who? You said people were used and they were dumped. So who is using who? Me, I need clarity.
Is that the question?
And I'm yes, it's not. That is my question. Who is using who? And I need to know who the manipulator really is. That is number one. Another thing is this. It is for me. It is saddening that many a times people do come out. Hallelujah. People do come out to, with one hand, you condemn people. With another hand, you blame Baba Mohbad. But at the end of it all, the sum total of what people are saying is you all still come out to defend Joseph Aloba with whatever he has been doing. People still defending. And I'm always amazed with it. I'm always amazed that people always defend. Whether this person abuse him or that person would abuse him, that is what this thing has turned to. But why do people still defend this guy? And really, who is manipulating who? That's my question for you.
Super bad.
Okay, thank you. So, okay, Pra, you want to say something?
Okay. Yeah. Yes, before you answer, Aristocrat, I just want to send my words to the likes of Comfy. I still don't see any reason to drag you to do anything, but I want to say that I want to tell people this one today. Sherry, Comfy is not sent by anybody. All these others wannabes, all those guys, they were not sent by Baba. He might be enjoying the cruise and all. He might be enjoying their unpaid energy that they are giving to him. But then these people also have something they want to gain, and they gained it. Popularity. You see, everyone that you see around him trying to tell other people that you don't have the right to criticize this man, I have more right than you, or they feel like you speaking whatever you are saying at the time to Baba through whatever you expect, your expectations are that he has turned you down and all. They telling you not to talk is they just trying to find popularity for themselves. Mo kíní yìí mo ti máa ń sọ every time. Àwọn people yìí, wọn ò ṣe ẹni, wọn ò try àti sọ pé kí àwọn èèyàn má bu bàbá or anything. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n fẹ́ wọ́n cast ara wọn aside from what every other persons are doing, so that they would side with the nonsense, and at the end of the day, you people will be looking at them pé, "Ah, ṣé orí tẹ̀yìn ò pé ní? Báwo lẹ́yìn ṣe báyìí? Ṣé nǹkan tẹ̀ ń wò yìí, ṣé kò yàtọ̀ sí ti ṣé?" You people will look at them like alien, and at the end of the day, that is exactly what they have done.
They can't, none of them can come out and tell you that this is why. I was listening to one of them the other time, and I had wanted to give my comments, make my commentaries on that, but she said àwọn ń bú everybody tó kílédé tẹ̀ ń bú bàbá. The first instance, kò sí anybody tó ní reason láti bú bàbá Mohbad, nobody. Although nígbà yẹn everybody ń pariwo, ah, kíní kan lọ ètè sí ọmọ ẹ. At the end of the day, people were still giving Baba, I can remember this thing vividly, it still smells like fresh paint. People were still giving him that leniency that ṣe fẹ́ kó lọ sun ọmọ ẹ̀jẹ̀ ni. People were still saying it, and you cannot fault that argument then that ṣe fẹ́ kó lọ sun ọmọ ẹ̀jẹ̀ ni. And then people were like, but nítorí wípé you did not allow people vent, maybe they would have by now calmed down, and maybe Baba would have understood that these people want the best for me. But you people gave him the room to show the people that wanted to find justice for his son that I can do other things, because it doesn't really mean that you people are supporting me. I have people that can bully you even with your support. That is what, no, it's all right. That is at the end of the day, that was what it appears to be. Because at the end of the day, people at home giving their money now wanting to say one or two things about how whatever they wanted to happen. Okay, for instance, there was a time I remember vividly during 2024, people were like, "Ah, bàbá, ṣebí ọmọ òun nìyí, ṣebí ó ti ṣépè fún ẹ, jẹ́ kí ẹ petition ẹ, ẹ ṣe gbá ẹ ṣàwò." Then that was what people were saying o. But just because of pé the way they were saying it, ẹ ti mú wọn bú, ẹ ti gbé orúkọ wọn sórí kíní Super Vibes. I won't lie to you, one of the reason why I changed on this, èmi náà màá sọ̀rọ̀ jẹ́jẹ́ àná, it was because of this Comfy. This Comfy, wàá kó àwọn èèyàn ẹ wá sọ́ndà post mi, wàá máa kọ oríṣiríṣi síbẹ̀, wàá gbóru, and I felt like, ah, à ń torí àjà àbí kí ni iṣẹ́ tí mi gbówó lé lórí everybody kàn bú mi lé lórí àná. And then tó wáyé pé bẹ́ẹ̀ fẹ́ ni, let everybody do it. And I kept mentioning Confident pé Comfy, ìwọ yìí náà ni, ìwọ yìí náà ni. And I know many of my kind, wọ́n pọ̀, wọ́n pọ̀ nínú Justice for Mohbad yìí, many of my kind tó jẹ́ wípé nítorí bọ́ ẹ ṣe ń bú, bẹ́ẹ̀ ṣe sọra yín di bully fún àwọn èèyàn tí wọ́n fẹ́ lend help yẹn gangan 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 ni wọ́n fi change, ni wọ́n fi di ẹ pé bí wọ́n bú bàbá wọ́n bẹ̀rẹ̀ sí jókòó tí bàbá yẹn lọ́rùn, ni wọ́n fi sá kúrò ní Just for Mohbad, ni wọ́n fi lend ohùn wọn mọ́, ni wọ́n fi ń bára wọn jà or things like that. Ṣé móye èèyàn, óye èèyàn tẹ́tí lé dànù, àmóye àwọn èèyàn tó yẹ pé doctor ni wọ́n, but they can't come out to this place láti sọ pé, ah, doctor ni wá o, àyẹ́ká náà sọ díẹ̀ nù kìnìún, because you will jeopardize their profession. Ẹ máa sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe ni wọ́n máa di igbá kólẹ̀. Ẹ sọ nǹkan tó ń pè ní justice di èébú, ẹ sọ di child's play, ẹ sọ di banter. And gbogbo nǹkan tẹ́ ṣe yìí, nǹkan tẹ́ fi ṣe nìyí, tẹ́ bá mọ consequence nǹkan tẹ́ ṣe yìí, the consequence is that there will be things like this in the future. Something will happen to some people, like maybe somebody, who knows, bí anybody, bí ara yín gan ni, but people would be very afraid to come together and say things about that matter anymore. They will feel like, ah, táwọn bá sọ báyìí, tírú àwọn kan fi yẹn bá tún di àwọn mú, there will still be. Nǹkan tẹ́ ṣe nìyẹn, nǹkan tẹ́ ṣe nìyẹn. Ẹ ṣe to the extent pé gbogbo àwọn èèyàn tí wọ́n wá láti inú EndSARS, like, ah, EndSARS yẹn o, a sì lè fi gbogbo èèyàn tó ṣì ń ẹ jẹ́ kí wọ́n ẹ já wọn nítàn mọ́. Wọ́n wá wọnú Just for Mohbad tán, wọ́n wá rí i pé ṣé justice lélẹ́yìí ṣàbí akàn aṣẹ́fẹ̀. That trauma will be in their head for a very long time. Wọn ò ní lè dá sí nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Èmi fi this is the way out o. Tí n bá sọ̀rọ̀ mi dé báyìí kan, máa ń fi way out sílẹ̀. I'm always solution oriented. At this point, I said it October 2025 nígbà yẹn tí mo ṣe live kan, sọ bàbá Mohbad, mọ̀ pé wà ń bíbà, èmi ò ní nǹkan kan sọ, but the best thing now is Kẹ́ denounce gbogbo àwọn riffraffs tó tọkàn tán. Mi mo mọ̀ pé nǹkan lè rán wọn, wọ́n na bì ní wọ́n fẹ́, àwọn náà fẹ́ jọ èèyàn, àwọn náà fẹ́ ṣe bí ìgbà tẹ́ pé àwọn ń support kìnìún ẹ̀ mọ̀, ọ̀rọ̀ bàbá ló wà lẹ́nu everybody. So definitely táwọn náà bá ń ṣe bẹ́ẹ̀ ń pa àwọn ń defend yín, àwọn èèyàn á máa sọ̀rọ̀ wọn lọ́n ṣe bọ̀. Bàbá, àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ bá ní excuse gan fún nǹkan tẹ ṣe, ẹ ti ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ àwọn èèyàn, ẹ kàn lọ sórí live yín, ẹ bá tiẹ̀ jẹ́ kẹ́ni kankan náà àwọn ilé yìí súnmọ́ yín, ẹ kàn sọ pé this is heartfelt, just say it, say it to people, kẹ́ẹ̀dẹ̀ denounce wọn pé ṣe dá àwọn people yìí, mi ì mọ̀ wọn rí, mo ti mọ̀ wọn rí tẹ́lẹ̀ bọ̀ báyìí o, mi ì mọ̀ wọn rí mọ́. Ẹ denounce wọn. Ẹ̀hẹ́n, ká wá wo nǹkan tó lọ́ọ́ máa ṣe, ká wá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Yes, I rest my mic here.
All right, thank you, God bless you. So let me, Sister Teddy is too late. Denounce aristocrat denouncement is campaign after election. Okay, no more. Okay. All right. According to what Ibo, that a lot of people, where have you been? So let me say something about what aristocrat said. That pé àwọn wo ni wọ́n rán àwọn èèyàn níṣẹ́, wọ́n rán nǹkan fi níṣẹ́, àwọn wo lolùránṣẹ́. You see something, yeah, Baba. Ah, ó tó jọ́ mẹ́ta. The truth of the matter is this. Tí làkàṣègbè bá máa sọ̀rọ̀, tí
Bàbá ẹ ní bínú tí máa fẹ́ yá 2 minutes. Mo rántí nǹkan kan ní, ẹ má bínú, ẹ má bínú, just 2 minutes. Ẹ má bínú, just 2 minutes. Now, for the sake of peace and for the sake of posterity lọ́jọ́ iwájú, because gbogbo kí nǹkan tá à ń ṣe yìí náà ló máa dijọ́ kan á dìtàn. Everybody bá máa sọ pé ìbí wọ wà lórí fẹ́ǹsì kan, wọ́n máa sọ pé ìbí wọ náà wà náà àwọn tó ń búyàn gbà kan. Ẹ kàn imagine pé wọ́n gé ibi tí mo ti búyàn, wọ́n wá bí ẹ lọ ẹ fẹ́ di president ìjọ kan wá ní ẹwọ ẹni tó ń búyàn. Ṣe understand? Everybody náà ló ti jẹ̀ ṣe, ló ti ṣe àwọn nǹkan kan torí pé bí a tí wọ́n ní tí ìṣẹ́ ò bá ṣẹ́, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣe.
A lè dìbò fún ẹ, a lè dìbò fún ẹ má di president, a lè dìbò fún ẹ.
No, ẹ kì í no Ẹ̀rí tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣe, àbí tí ẹ kìíní kan bá ṣe, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣe. Now this is it, my heartfelt apology to everyone tí mo ti bú nítorí pé fún bàbá Mohbad lówó. I'm sorry o, nítorí wípé ẹ bí máa ń sọ tẹ́lẹ̀ náà nìyẹn pé good people ní wá Nàìjíríà, we always want to lend help, even gan ká má mọ̀ ká ẹ mọ̀ ẹ lè rẹ́ lómi tó ń sunkún gan, ara máa gbé yín pé bí à ń torí kò lówó lọ́wọ́ ni. That is who we are. And if you look at Baba Mohbad.
Hold on, pra, hold on, pra, hold on. I want to say something here. Okay, the comment is Tateni is making again. But see, we need to start being realistic about some things. Did Baba Mohbad said that àlè ló pa Mohbad? Yes, it says so. Was he hidden? Was he on a live television? Yes, it was in an interview. And Baba said, and I quote, tí wọ́n bá ṣe DNA, àwọn máa tọ́ka sí àlè tó pa Mohbad. Now, when you listen very well to what Sister Teni is saying, it's like saying, okay, you know what happened. You know the àlè that buying the son, your son. You have Trojans, you have army behind you who are rooting for you, who are supporting you, who are your supporters. And they are always with you every blessed day. Some people have lost their jobs, marriages, and what have you. And because I was listening to Sister Tenny, lóòótọ́ mò ń jẹun, but èmi náà kàn tún dọ́rọ̀ yẹn wò. Let's come to think of it. Ìyá Mohbad ní ẹ no, Afọláṣadé ní ìyá Mohbad ló fọ aṣọ ẹ̀jẹ̀. Afọláṣadé rí ẹ̀jẹ̀. Bàbá Mohbad rí duvet soaked with blood. Bàbá Mohbad said, and I quote, àlè ló pa Mohbad. Okay? And before Baba could make that pronouncement, which automatically means that you know everything that happened to your son. That is àlè ló pa Mohbad. You know, affirmatively.
And for you to say that, I could remember the host was even asking question. Lóòótọ́, he said yes. He said yes. Ah, okay. But you say why I have not asked that question all this while is this. Baba now put a clause to that. And what was that clause? He said, tí wọ́n bá ti ṣe DNA, màá tọ́ka sí àlè tó pa Mohbad. Now, DNA ti wà níwájú ńsìn. We are all waiting. 24th is here to do whatever they want to do. And after then, maybe they are going to give them a month or 2 months or 3 months, nobody knows. But definitely the court will give them another sittings where they are going to come and read out the whole thing, which will be the day we are all going to know what's going on. But now, after that, Baba has promised all of us that he is going to tell us the àlè that kpai Mohbad. Because that was according to that interview that Baba granted, that tí wọ́n bá ti ṣe DNA tán, àwọn máa tọ́ka sí àlè tó pa Mohbad. That is a very big one. That is a very big one. But the way things are now, I think we just have to wait. We have to wait. Louis, what do you mean by that? You mean if we are waiting, or what do you mean by we are fooling ourselves? You mean we are fooling ourselves if we are waiting for Baba Mohbad? Let me read your. You said Baba has nothing to tell you. Oh, okay. No. That's why we are saying that he said so now. We did not say, "Baba, come and tell us anything." He was the one who went to the interview himself, and he was the one who said so. Sure, you understand? You see, in a very critical case and dicey case like this, you have to understand that whatever thing you say, people will hold on to it. And he is the father of the deceased. He was the one who said, tí wọ́n bá ṣe DNA tán, he will point to the àlè that kpai Mohbad. Okay. So I think we are here and we will be waiting to see what will now happen after the DNA. For now, I trust Baba Mohbad. He will tell us the àlè that kpai Mohbad. Louis said, "Don't worry, I will remind you." No, for now, let's trust Baba. He said he's going to tell us. So let's trust. You see, sometimes some of us are very reserved. We are reserved because there are so many clauses that attach to a lot of things. So when the appropriate time, when the prime time comes, like we want to ask some questions, then we will now begin to ask those questions. You see the reason why people don't understand. Titi Kush was asking me the question the other time. He said, "Yes, mi ò kì í bú Bàbá Mohbad, mi ò ń bú Wùmí, mi ò ń bú Liam, mi ò ń bú anybody." She said, but àwọn èèyàn máa ń bú bàbá, àwọn èèyàn máa ń ṣe báyìí. And she talked about Olórí Ẹbí as well. That remind me, I just remember the question now. You see, something that people don't really understand is that it's just like me and Aristocrat. Aristocrat na my big brother, but I'm just saying now we are friends, we're good friends, right? And Eda Olaropi is my good friend. And both of them, they are not in good terms. And because Aristocrat said something to me or Eda Olaropi said something to me, I should now side with one. That one is bad. No. No. You as a human, what you are supposed to do is to stay in the middle. Ìjà wọn tó ń jà tí ò bá ti ní nǹkan kan ṣe pẹ̀lú títí ẹ kò kàn ẹ́, because you don't even know the reason why they are fighting in the first place. So if you said, like I said the other time, I repeat it again. There is a music that joined Baba Mohbad and Olori Ebi together. When the music each starts, I wasn't there, and none of us was there.
Probably is there, both of them. Maybe African Television might know one or two. You see, then. So, ohun tí mi ò mọ̀gbà tí nǹkan bẹ̀rẹ̀, I don't know, no signing, no whatever that they've discussed. The music is out there, they've uploaded, they've do everything. So because they are now just discussing that, you now want me to start talking about it? No, I can't. Èyí tó kàn tèmi is justice for Mohbad. Ikú wo ló pa Mohbad? And when you defame somebody and we see that this thing is not right, we can come out for corrections. It's as simple. Today we played a video. We played a video, and it is the visual of what transpired on Olori Ebi platform. And the whole world can see wípé ìyá dáadáa tó wà lókè, she never did all what Comfy accused her of. She never did. Bí ṣó ṣe bẹ̀rẹ̀, ìyá ẹ̀ ti wà pẹ̀lú Olórí Ẹbí. And she was gifting everybody on that platform. And after tí gbogbo kìíní wọ̀nyẹn bẹ̀rẹ̀, this woman did not even it, just one rose. She didn't even gift anybody. Just one rose. We played the video here. So kí ló wá fa dragging ìyá oníyà ní nǹkan tí yóò mọ̀wọ́ tí yóò mẹsẹ̀? The dragging now got to the point that you have to write RIP sórí ẹni ẹlẹ́ni. Adela ń jà fún justice. Do you know the meaning of what we are actually doing? We've all turned ourselves to activists. Like we are trying to, we like someone died and we all gathered, right? As a concerned citizens, like we all gather because if something happened to one of us, it's like it's happened to all of us. And we all gathered, like, okay, let's try and see what we can do to help and get justice for this boy. And in the line of all of us working together to see what we can do, some of us will bring a picture of some of us now begin to blog some of us for no reason, abuse them, accuse them, swear for them wrongly. I saw a video when Comfy was asking a question just yesterday that tó bá ní ẹni tí òun drag tí ò jẹ́ pé nìyẹn ló ṣe òun, that people should come forward with that visual. And I put it to Comfy immediately I started program today. That listen, listen and listen real good. Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀, wetin I do you? And there are millions of people that will also say the same. Mi ò bú ẹ rí. I have never, I don't come to your platform. I don't come to your platform. But you are always here. But the thing is, you just felt that because you are fighting for somebody. Oh, torí wípé you've once blocked me, and that time, what happened was that you were the same person. I think it was during Maxwell issue. You came on the same platform and you told me categorically with your own mouth, "Super Vibes, I dragged you yesterday." And I asked you a question. You drag me. I no see am. That means that you know they drag me now. That is no dragging now. And I ask you, where is the dragging? You say it's on your page. So you where you drag person, now you still can't take the person say you drag am. And I ask you, I said, okay, no worry, I go go check your page. That was the only day I now went on your page. My picture was the first there. And I said, and I come back to the, and I told you, I said, oh, I saw the picture where you use drag me. And that was it. Until of reason. What did that even do that time? Nothing. You say, oh, ṣe Maxwell tó yẹ kó gbájúmọ́, oh, gbájúmọ́. There are people on your platform, chairman, aristocrat, that are talking about Baba Mohbad, blah, blah, blah. Giri, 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 giri. You never said me. But you said chairman, you said aristocrat. So because of them, you have to drag me. Àwọn tó ń sọ yìí wọ́n lórúkọ o.
The same thing happened to this woman up here. You said one Dasola was cursing Baba Mohbad children. On this platform, we condemned everything. We condemned everything that lady did. But you no see where we dey condemn. You no see where I dey condemn. Ṣé irú èèyàn wo lẹni tó ń ṣẹ́ ìpè pé ẹni tọ́mọ ẹ̀ kú, ó tún máa fi ọwọ́ ẹ̀ gbé gbogbo àwọn ọmọ tó kù? Why? You no see where they condemn. But to you, you think say you know all. Ìwà tó ń wo, ìwà ẹni tó rí ẹ̀ ò pé ni. Ìwà ẹni tó ti gé, wọ́n fi straw, wọ́n fi sí inú orí yẹn, wọ́n bẹ̀ sí ń fà á. Ṣe bẹ́ẹ̀ rí Cree ló wọlé yìí? Eric Cree ṣe òun ò lẹ́ṣẹ̀ ẹ̀. Ìwọ náà ló gbé picture òun jáde tó bẹ̀ sí ń bú òun. The same thing, acupuncture. Why always you, Comfy? Why? Why always you? Ìwọ kan lánàá, ìwọ kan lénìí, ìwọ kan tún lọ́la bí ẹkùn àpọ̀kọ̀jẹ. Ó ṣe jẹ́ wọn nìkan? Wọ́n ṣépè fún ẹni. Why only you? Ó ṣe jẹ́ wọn nìkan? Ah, kí ló ṣe ẹ́ gangan tí yóò ṣọmọ ẹnì míì? Now you now use all of these things, ó fi dá bárú gbogbo justice yẹn. Another person ló tún ti ń comment, ó lóun náà ọ̀rọ̀ ògo Olúwa, ó lóun náà lóun ò ṣẹ́ ẹ́. Ó ní Guresi wá platform mi, ó ní one of my moderator talk to Guresi after Guresi left. Because of that, ó lọ ṣe ṣé orí burúkú odidi ọ̀sẹ̀ kan tó fi ń bú ayé ara ẹ̀, ó lọ ṣe fẹ́mi. Now, kí lèmi ṣe fún wọn? Ó dẹ̀ wá mọ̀ pé nǹkan tó ṣe yẹn, oúnjẹ tèmi mọ̀ jẹ ló ṣe gbé wá. Oúnjẹ tèmi mọ̀ jẹ ni. Ìwọ ti lè sọ pé o wà ní TikTok tipẹ́, àwa wà ní S. Ìyẹn tún bá dájú bíbá yìí lọ. Tí ò bá yí ẹ, sọ̀rọ̀ mi ti ń yí ẹ. Tí ò bá yí ẹ, jẹ́ kó máa yí ẹ. Now, búnibúni ẹ tí yóò ṣọyàn bú, ó ti wá lọ bẹni tí ò yẹ kó bú. Nàyànnàyàn ẹ tí yóò ṣọyàn nà, ó ti lọ nẹni ọba Comfy, ó ti lọ ṣe yànnà ẹ, ó ti ṣe èèyàn náà. Now ìwé yẹn ti wá gùn, ìwé yẹn ó ti gùn síwájú. You will be the judge in your own case. You will be the judge in your own case. Ìyẹn ni wípé ìwọ fúnra ẹ báyìí ló máa dá ẹjọ́ ara ẹ. Ìwọ fúnra lára ẹ ló máa bẹ̀ sí ń dá ẹjọ́ ara ẹ. Now look at you, look at your life. Ṣé gbé ayé tó fẹ́ máa gbé nìyí? Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ justice for Mohbad yìí nísìn, ṣé o mọyì àwọn èèyàn tó máa sọ ọ̀rọ̀ dáadáa nípa wọn with what they've done, with the little things they've even done on this J4M? Ṣé o mọyì ọ̀rọ̀ gidi tó máa sọ nípa wọn with all their effort? Comfy, kò sí effort kankan tí wọ́n make rí. Kò sí one single good effort that comes from you. The only effort tó ń wá látọ̀dọ̀ ẹni pé wọ́n ń lò ẹ́ gẹ́gẹ́ bí ìgbálẹ̀. Tí wọ́n bá ti clean ilé tán, ìgbálẹ̀ náà máa fi gbá gbogbo ẹ̀. Ìwọ lẹni tó last on the table. Tó bá ń ṣe meeting gidi, wọn ò ní pè é síbẹ̀. Tó bá ń ṣe nǹkan tó jẹ́, wọn ò ní pè é. Tó bá ti wá fẹ́ drag náà, ṣe máa mention orúkọ ẹ̀ pé ẹ lọ gbé bá Comfy kó lè drag. Wo bí tó ń position ẹ sí. Wọ́n ti wá lò ẹ́ yọ, wọ́n ti lò ẹ́ tán sìn ẹ́. O tún wá réèyàn tó tún fẹ́ tún join ẹ. Àbókù sọ̀rọ̀ vengeance ẹ, remembrance ni wọ́n tún wá gbé tira. Èyí tó ń gbó bí ajá dìgbòlugi yẹn ni wọ́n náà tún gbé tira. Ah, o tún réyàn gidi, bóyá ẹni tó tiẹ̀ máa tún máa fún wọn ládvice, tó máa tún máa sọ fún ẹ pé, "Ah, Comfy, èyí tó ń ṣe yìí ò dáa o, ṣe báyìí." Ó tún wá lọ gbé remembrance tira. Jọ nítorí Ọlọ́run, Comfy, ṣàlàyé fáwọn tá wà ń bí, irú ọpọlọ wo ló wà nínú orí remembrance yẹn tó fẹ́ give?
Irú idea wo ló wà lórí irú yẹn? Irú yẹn náà á dẹ̀ gbé fóònù, ìwọ náà á dẹ̀ tún gbé fóònù, ẹ̀ máa pe bàbá Mohbad. Irú yẹn á máa fún bàbá Mohbad lára advice wo gbogbo ló wà lẹ́nu yín? Kí ló wà lọ́pọlọ irú wa àti vengeance tẹ́ fẹ́ fún bàbá Mohbad? Ẹ́ kí ló wà nínú orí tiẹ̀ gangan? Kí ló wà nínú orí vengeance yẹn tó fẹ́ sọ? Làákàyè wo ló wà lórí ẹ̀? Ẹ́ irú làákàyè wo ló wà lórí vengeance yẹn? Irú làákàyè wo ló wà lórí ìwọ fúnra ẹ̀ tẹ́ wá fẹ́ pe man yẹn, tẹ́ fẹ́ máa fún l'advice? Tó bá jẹ́rú yín ló ń fún man yẹn l'advice, òun ni justice ṣe wà níbi tó dé yìí. Àwọn èèyàn gidi, àwọn alálùbáríkẹ́ ènìyàn, professionals, technocrats, wọ́n wà ń bẹ̀ tó yẹ kó máa fún man yẹn ní idea gidi, kó sọ ọ̀rọ̀: "Bàbá, this is the way to go, báyìí lẹ ṣe máa ṣe kínní yìí and we will go with you." Ẹ ní jẹ́ ó sọ̀rọ̀. Ìwọ eléyìí ọlọ́pọlọ ẹja vengeance remembrance abókù sọ̀rọ̀ tá a mọbi tó ti ṣàn wá, àmẹ́ tó ránṣẹ́ wá ló sọ pé orúkọ kan fi owó àgbẹ̀tira. Ẹ wá jọ ń kọ̀wọ́ lùwọ́ pọ̀ nígbà tí ẹ pọpọlọ orí ẹ̀yin méjèèjì náà, ọpọlọ yín jọ dọ́bà ni, ọpọlọ yín jọra wọn. Àbórí ni CMS twins, ọpọlọ ẹ̀yin méjèèjì jọra, ọpọlọ wa àti vengeance jọra gan o, ó jọra bàjẹ́, kò sí yàtọ̀ ní ọpọlọ ẹ̀yin méjèèjì. Ẹ wá jọ kọ́ wọ́ lùwọ́ pọ̀, ẹ wá jọ kọ́ wọ́ lùwọ́ pọ̀. Ẹ̀yin aṣòṣì máa mọ̀, ẹ wá ṣe ìyẹn náà. Adédèjì láàárọ̀ kùtùkùtù, ọkùnrin kùnrin àti ẹ̀kú mọ̀ gan, bóyá ọkùnrin yẹn, bóyá Bobrisky nìyẹn, ọkùnrin kùnrin wàá jí láàárọ̀ kùtùkùtù, wàá máa gbó kiri bí ajá àdìgbòlugi látòrí platform kan sí kejì, wàá máa pariwo kiri, wàá máa gbó kiri ẹ́ lórí òkú ọmọ 26 years old. Ìwọ kan yìí náà ló dé tó bẹ̀ sí fún wọn lóyè general kinní kan, lieutenant colonel, major. Kí ló dé? Ah, ìwọ ẹ̀yin má tún ṣorí burúkú yàtọ̀ o. Vengeance, ìwọ kan yá àmọ́ bí tó ti ṣàn wá, àmẹ́yẹ tó ṣú ẹ, àrí picture ẹ rí, àrí fídíò ẹ rí, àrí kankan. Ó kàn dé, ọkọ̀ wá ń gbó bí ajá dìgbòlugi láàrin wa. Anybody ò jẹ́ kíyè sára pé ta ló rán ilé ìwà, ibo náà ti jù sáàrin yín. Ìwọ kan fi tún wá mú tira ẹ́, ó tún wá mú tira.
Now, àmọ́ náà á tètè sọ̀rọ̀ ńgbà yẹn náà.
Ìyá máa gbó ìyá máa gbó lẹ́gbẹ̀ẹ́ kan bí ajá, ìwọ náà máa drag àwọn kan lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá ń ṣòṣì kiri, ẹ̀yin aṣòṣì máa mọ̀. Ìwọ máa drag lọ́tún tí ò tẹ̀sẹ̀ tó ń wo drag yẹn. Imagine you are posting on your blog, ìwọ fúnra ẹ̀ ló tún comment sórí ẹ̀. Ah, pẹ̀lẹ́ tiẹ̀ kan fi ìwọ ló ń post, ó ló fẹ́ blog àwọn èèyàn, ìwọ ló tún comment ẹ́. Ah, àánú ẹ ṣe mí. Ó tún wá mú àbókù sọ̀rọ̀ ẹ̀ ń tá àmọ́ ibi tó ti ṣàn wá ẹ́ remembrance, ó tún wá mú yẹn tira ẹ. Ìwọ náà kan fi jọ torí ọlọ́, my dear, my dear, wá ń bí. Ìwọ náà tiẹ̀ wòran, wo sàwáwù àwọn tó ń bú, tí ẹ̀ wọ àwọn tó ń bú. Ìwọ náà tiẹ̀ wo sàwáwù wọn. No be juju be that. Ìwọ náà wo sàwáwù àwọn tó ń bú. Ìwọ náà ni mo tún play, ni mo ń play bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, tó ń tọrọ owó, tó ń tọrọ owó kiri. Ẹ wá sọ̀rọ̀ ayín do ní bára, ẹ sọ̀rọ̀ ayín di kí náà ti ń pe àlùmájìrì ẹ literature justice. Tí justice ò bá wá jáde ńkọ́? Tí ò bá wá sí justice for Mohbad ńkọ́? Ẹ ní jẹun ni. Ṣèbó dídọ́ dúpẹ́ mi ò host justice for Mohbad, ká tẹ̀ wá sọ pé justice ò ti tàn sìn. Ìbá challenge ẹ kan fi màá ní ìwọ náà tiẹ̀ lọ tiẹ̀ take bó tiẹ̀ jẹ́ sabbatical leave la máa pè é, odidi oṣù 6, kó tiẹ̀ máa host justice yẹn. Ẹ́ wọ́n rí olóbi ẹ mọ́nú justice ni. Aṣòṣì máa mọ̀ remembrance yẹn náà, ìyẹn náà di àmọ́ ibi tó ti ṣàn wá, ìyẹn náà máa gbó kiri gbogbo ní platform ẹ́ bẹ́ẹ̀ ń tájà bù jẹ.
Kí ni ìtumọ̀ aṣọ̀ṣì máa mọ̀?
Ẹni tó ń ṣe wèrè tí yóò mọ̀ pé òun ṣe wèrè ni.
Ẹ explain fún wa, àwọn tá Yorùbá, kí ni ìtumọ̀ aṣọ̀ṣì máa mọ̀?
Ẹ náà ni mò ń explain ibra ẹni tó ń ṣe òṣì tí yóò dẹ̀ mọ̀ pé òṣì lòun ń ṣe.
Àmọ́. Kí ó kì í ti bẹ̀rẹ̀.
Ẹni tó ń ṣe òṣì, vengeance àti confidence ń pè bẹ́ẹ̀. Aṣòṣì máa mọ̀, àwọn méjèèjì ni. Ẹni tó ń ṣe òṣì tí yóò mọ̀ pé òṣì lòun ṣe, orúkọ ẹ̀ náà ń pè ní Comfy, orúkọ ẹ̀ náà ń pè ní remembrance. Àbókù sọ̀rọ̀, àmọ́ bí tíyẹn ti ṣàn wá torí Ọlọ́run. Ó kàn dé lọ́sọ̀kan òru kan, wàá kàn máa gbọ́ òun náà ló dé, general, general, general Ronfi, general. Kí ló dé torí wọ́n ṣépè fún ẹni?
Ẹ́ wọ́n ṣépè fún ẹni torí Ọlọ́run. Kò sí manner, kò sí any orderliness nínú bọ̀bọ̀ yẹn rárá rárá. Kọ́ńfì, o tún wá fẹ́ múyàn sẹ́gbẹ̀ẹ́. Ìwọ náà wúrú ọlọ́pọlọ tó ti yòrò tó lọ mú sẹ́gbẹ̀ẹ́, o tún wá lọ mú remembrance sẹ́gbẹ̀ẹ́. Hey, ló lọ́pọlọ tiẹ̀ gangan tẹ́lẹ̀, Kọ́ńfì? O ò tún wá réyàn gidi tó ní ọpọlọ tó dáa lórí tó lè tap nínú ọpọlọ ẹ̀. Kò sí kankan lórí ọpọlọ wèrè tó fẹ́ kó ẹ́. Kí ló wà lórí vengeance tó fẹ́ mú nínú ọpọlọ tiẹ̀? Irú yẹn ló wá mú sẹ́gbẹ̀ẹ́. Ìyẹn á gòkè, ìwọ náà wà ń sàlẹ̀. Ẹ wá di Sùlẹ́à àti Mùmúnáfóòtù. Ìyẹn Mùmúnáfóòtù lókè, ìwọ náà Sùlẹ́à sàlẹ̀. Ẹ wá múra yín kiri. Ẹ ìwọ ń de dèdèrè dáadáa dídì ń da dèdèrè dòdòdò dídì ń dì dèdèrè dáadáa dídì ń da. Ẹ wá múra yín, ẹ ń fara yín lọ́wọ́ kiri. Kí ló ṣe yín? Ẹ mú gbogbo ẹ dàrú bó ṣe wù yín. Ẹ ṣe yamayama. Ṣèbínú ẹ ti dùn sìn. Owó tó fẹ́ rí o ti wá rí ń sìn. Ayọ̀ tó fẹ́ yọ̀, bó ṣe fẹ́ bà life àwọn èèyàn jẹ́, o ti rí ayọ̀ yẹn ń sìn. Bó ṣe ń blog àwọn èèyàn kiri, tínú títì yẹn ń dùn, tó rò pé ó fi ń ṣayọ̀yọ̀ lójú ara tiẹ̀. Ohun tó fẹ́ gain níbẹ̀, ṣé o ti wá gain ẹ̀ ń sìn? Gbogbo àwọn tó ń drag lójoojúmọ́ yẹn nísìn, àǹfààní kí ló wá ṣe fún ẹ̀ ń sìn? Olójú pupa, ìdí dúdú, àǹfààní kí ló ṣe fún wọ? Tí àwa bá rí bíi ti tiẹ̀, ṣáwa sì máa ní empathy wípé, ah, ẹ jẹ́ kán bá gẹ́ ìbẹ̀bẹ̀, táwa bá jẹ́yàn bíi ti tiẹ̀? Because you don't know what you've done. You don't know what you've done. You don't have any proof. You don't have nothing. Ó kọ̀ jáde, ó lanu gbòò, ó léèyàn jẹ́ drug dealer, ó lanu ẹ gbàá, oní money launderer lẹ́ni yẹn. O tún wá wo ọwọ́ ẹ sùnsùnsùnsùn, ọwọ́ ẹ, o tún fi táì, o ní kẹ́nìyẹn rest in peace, lẹ́ni tí yóò ṣẹ́ ẹ́, tí yóò rò ẹ́ tì, tí yóò ṣẹ́ ẹ́ rárá rárá rárá. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ṣẹ́ ẹ́ rárá rárá. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nbí tán ti ń sọ̀rọ̀ látàárọ̀, wọn ò ṣẹ́ ẹ́. Tí wọ́n bá wá dé ilé ẹ lálẹ́ yìí, mi ìmọ̀ bóyá tiẹ̀ ń lọ bí iṣẹ́ náà tó ṣe ló máa làbò mọ́lẹ̀ sórí kíní bẹ́ẹ̀ tó máa lóun dínà wá ń bí wá ń bí ló máa ń pariwo kiri. Tí wọ́n bá wá fẹ́ sùn lálẹ́ yìí, Olúwa Kọ́ńfì, tó bá ti fẹ́ sùn, ìwọ náà lọ wẹ̀, kó jókòó, kó wá bẹ̀ sí kó bẹ̀ sí ń ro orí ẹ̀, kó ro inú ayé ẹ̀. At what age? At what age ló ṣe wá ń ṣòṣì tó mọ̀? At what age ló ń ṣorí burúkú kiri? At what age, torí Ọlọ́run? Tí wo ò bá lẹ́ni sọ fún ẹ, àwa máa máa advice ẹ. Advice táwa dẹ̀ ń fún ẹ, advice tó máa ràn ẹ́ lọ́wọ́, torí èní kọ́, torí ọ̀la ni. Bó tiẹ̀ sì jẹ́ wípé ìwé ẹ gùn, ìwọ fúnra ẹ náà ló máa defend ìwé ẹ. Ìwé ẹ ti gùn gan nǹkan fi. Àdúrà mi dẹ̀ fún ẹ lẹ́ẹ̀kejì lénìí ni wípé máa ṣe bó ṣe ń ṣe lọ. Iṣẹ́ rẹ̀ yẹn, ó ń tẹ́ gbogbo ayé lọ́rùn. Máa gbé picture àwọn èèyàn jáde mọ́, kó bẹ̀ sí ní drag wọn, kó máa tàràbù fún wọn, kó tiẹ̀ sọ fẹ́ nìmí gan pé rapist ni, kó sọ fẹ́ nìmí gan pé ó ti dọ́kọ̀ délé dání mọ́, kó sọ fẹ́ nìmí gan pé aṣẹ́wó ni, kó sọ fẹ́ nìmí gan pé ó lè ní bàbá àtìyá tó bí lọ́mọ. Continue kan fi ẹni tó bá wá ní kó o má continue, tó bá ní pé kó o stop, kò ní ra gbáfẹ́ni náà. Ẹni tó bá ní kó o má ṣe é, kò ní bẹ́sán fẹ́ni náà. Ìwọ ṣáà continue kó máa ṣe bó ṣe ń ṣe lọ. Rere tí wọ́n ń ṣe yẹn, òun ló tẹ́ àwa lọ́rùn. Ṣé onígbà tó bá wá la ọwọ́ méjèèjì báyìí, tó bá ti là síwájú báyìí, ṣé wá rí gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ yẹn, àtàwọn tó ń rán ẹ, àtiwọ́ tó ń ránra ẹ, àti gbogbo yín, gbogbo ayé á wá wò ó bóyá wọ́n máa tẹ̀lé ẹ lọ tó bá ti yá. Ó gbọ́ òwe Yorùbá ni wọ́n lóhun tó bá ti yá kan, wọ́n ní kì í pẹ́ mọ́. Tó bá ti di àkókò tí wọ́n fúnra ẹ fẹ́ defend ara ẹ, já wá wò ó bóyá abánidá ó máa bá ní débẹ̀. Sòtán bá ti bẹ́ẹ̀ débẹ̀, ìyẹn ni wípé wọ́n nífẹ̀ẹ́. Ṣó ti yé ẹ?
Àwọn ò sọ̀rọ̀ àwọn tẹ́jọ ní gbòrògbòrò, tẹ́jọ ń búra yín, tó jẹ́ pé àwọn yẹn, àwọn tí yóò ṣẹ́ tó ti gbé gbogbo kinní wọn, ìwọ náà ṣáà mọ̀ wọ́n. Tó o bá mọ̀ wọ́n, bẹ̀rẹ̀ sí lọ́ máa wo blog yẹn ń sìn, àtàwọn ètò ti delete, kó lọ máa wo blog yẹn. Ṣó yé ẹ? Kó o wọnú archives yẹn, àtàwọn èyí tó ti delete ni mò ń sọ o. Kó o gbogbo bẹ̀, wàá rí ń bẹ̀. Wàá rí ń bẹ̀. Kò sí sórí ó dàbí carnival ni, ó dàbí carnival ni. Ohun tó ń tán, àbí kí ni Yorùbá ti máa ń pè ohun tí òun pẹ́ tán báyìí, òun lọ́dún eégún. Tó bá bẹ̀rẹ̀ lénìí, tó bá yá, á tán. Ṣó ti yé ẹ? So àmọ̀ràn mi sí ẹ, advice mi sí ẹ, òun náà ni wípé kó o continue máa ṣiṣẹ́ ẹ lọ. Ṣọ́rọ̀ mi ti yé ẹ bẹ́ẹ̀? Ìwọ ṣáà máa báṣẹ́ tiẹ̀ rìn ṣó. Wà á tó dá dánmọ̀ àìtí ìdádánmọ̀ ẹ, òun ló sì ń ṣe ẹ́, so wà á tó dá dánmọ̀. Oh, so ladies and gentlemen, boys and girls, tomorrow is another day. Ẹ̀dá ò láròpin, where have you been? Kí ló ṣẹlẹ̀ gangan látọjọ́ ẹ̀? Wọ́n lẹ̀dá ò láròpin ti lọ jẹ oyè nílùú kan. Ìlú wo ni ẹ̀dá ò láròpin táwọn ò mọ̀ sí? And you no come tell anybody say dem don go give you Ọbalúayé, àbí wetin dem give you? Dem don go give you Ọbalúayé for one place. Tell us for here. Olúfẹ́mi, Mr. Olúfẹ́mi, all right, okay. Dem don go give you Ọbalúayé for somewhere. You no come tell us. Eh? Okay, ìlú Kọfí. Eh? Ẹ̀dá Àríkẹ́ nílùú Kọfí níbẹ̀. Ibo nílùú Kọfí gan àmọ̀lú ẹ̀? Ṣé ìlú kan ní Kọfí àti ẹ̀dá tiwa ni? Dolly Brain. Okay, adult class. All right, my brother. All right. Ṣé ìlú kan ní Ondo? Níbo l'Ondo? Ń gbọ́ ẹ̀dá ò láròpin. Na the same time you and Kofi come from.
Rárá o, rárá, ẹ má kó ń bá o, no roping o.
Na Àríkẹ́ talk am o. Àríkẹ́ say na the same time una come from.
Àríkẹ́ No roping o.
Abe ìlú àwọn èpè.
No roping o. Ẹ jọ̀ọ́ o, abeg o.
Pra, all right, my brother. Wait, ọ̀rẹ́ Golúwa ṣe ìlú àwọn elépè.
Eh, àbí ìlú àwọn elépè náà.
Bá jẹ́ ìlú àwọn elépè ní lóòótọ́. But Dolly Brain ló wá sọ fún no àbáríkẹ́ tiẹ̀ ni. Àríkẹ́ ló sọ. Àríkẹ́ ní ẹ̀dá ti lọ joyè. Ẹ́ àbẹ́ níṣẹ́ Àríkẹ́ ṣe àìsí ẹ̀dá for inside agbádá àtìlẹ̀kẹ̀. Ẹ̀dá ti lọ joyè wà láìtàláì. Àwa ní à máa béèrè lọ́wọ́ Dolly Brain, mo ti yẹ̀ wá gbàgbé. Mo ti ní máa bí Dolly Brain torí Dolly Brain máa mọ̀ sí. Ṣé òótọ́ ni? Irú òye wo nìyẹn náà? Ìyá ni wúrà ọ̀rá ẹ̀ màmá. Irú òye wo nìyẹn?
Ah, àmọ́ o, àmọ́ oyè tó fún wa o.
Ń gbọ́ àrí ìkẹ́, ìwọ ló mẹ́ni tó joyè, oyè wọn náà fi ẹ̀dá ò láròpin jẹ.
Àríkẹ́ náà ló máa ṣàlàyé o.
Àbí no be you know person wey dey give chief title? Na you know the chieftaincy title na o mọ̀. Irú oyè wo wá nìyẹn? Oyè àwọn onídragin.
Ah, ṣe èmi wá drag yàn rí.
Kọ̀ǹfì ló lóye, kò sẹ́ni tó bá Kọ̀ǹfì jù yẹn. Kọ̀ǹfì ló lóye dragging. Kọ̀ǹfì ló ní oyè dragging, kò sẹ́ni tó ń bá jù. Òun gangan ló ní dragging. Òun ló lóye. Tó má ti parí justice, tá bá ti wá ń compile kí ni justice, a máa fún Kọ̀ǹfì ní ìyálóde àwọn draggers.
Kí làwọn èèyàn tiẹ̀ ń gé inú kọ́ máa drag yàn ọ̀rọ̀.
Ní tá a máa oyè tí Kọ̀ǹfì máa jẹ́ ní tiẹ̀ ní ìyálóde àwọn draggers. Oyè tá a máa fún yẹn. Dìdìrìn oníbẹ̀lẹ́nu èyí tó máa ń pariwo remembrance yẹn ń tiẹ̀. Oyè wo la máa fún yẹn? Ah, Dolly Pray ló máa mú oyè tá a lè fún yẹn ń tiẹ̀.
Super vibes o. So wọ́n rí nǹkan kan sọ ṣe nípa ọ̀rọ̀ kí ló ń jẹ́ phone forensic yẹn, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n tiẹ̀ ríro rárá rárá rárá.
Ah, Ṣèbọ́n sọ pé Sanshitu ló wà nínú ọ̀rọ̀ criminal case. Wọ́n ní Ògúngbé, Ògúngbé and Ògúngbé ló ń dín pẹ̀lú DNA. Sanshitu ń sin àgbọ́pá àgbọ́po àgbọ́n kankan látijọ́ ẹ̀, àmọ́ èyí tí wọ́n ń ṣe date.
Àròmìnira rẹ̀ Jẹ̀ra.
Àmọ́ nǹkan kan.
Ọ̀gá ọtí ní kó ní kálukú gbalẹ̀ ẹ̀ lọ, ó tiẹ̀ gbogbo ọtí ẹ̀ ti súyàn, ọtí fọ́ gbogbo ẹ̀ lójú.
Fún forensic àárín kankan. Wọ́n ti fọ́ lójú bọ́n fẹ́ kó rí nìyẹn.
But
Iṣẹ́ tí kọfí náà ń ṣe náà nìyẹn, kó ṣáà máa da gbogbo ẹ̀rú, kó máa drag àwọn èèyàn, kó da everything rú. Iṣẹ́ tiẹ̀, iṣẹ́ tó ń gbà ń tiẹ̀ nìyẹn, iṣẹ́ tó dẹ̀ ń ṣe náà nìyẹn. Ṣáà máa dàrú mọ́ wọn lọ́wọ́, máa da gbogbo ẹ̀rú, wọ́n máa rojú tù.
Ọ̀gá.
Iṣẹ́ tiẹ̀ tó ń gbà ń tiẹ̀. Ṣe gbogbo nǹkan tí Làgàtà ń sọ lẹ́ẹ̀kan yẹn?
No, mi ò tí ì dé ńgbà tí Làgàtà sọ.
Làgàtà ní Làgàtà ní àwọn mẹ́rin, ó ní bàbá òun àti super mom àtẹnìkan mi ti ẹ̀rọ tí ẹnìkan ẹnìyẹn mọ́. Ó ní wọ́n ti ṣe meeting o. Ó ní like ṣe pé èmi kọ́kọ́ bọ́ta níbi, I think it was as early or was it early or middle 2024 ngbà yẹn tí mi kọ́ bọ́ta pé tí mo á ń bẹ everybody nígbà yẹn pé, "Ah, let peace reign o, let peace reign o." Ó ní even before that time pé àwọn ti ṣe meeting, báwọn mẹ́rin pẹ̀lú bàbá wọ́n ti ṣe meeting gbà yẹn, pé wọ́n ti ń bàbá pé, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bọ́ta, ẹ ṣàlàyé fún àwọn everybody, ẹ bẹ̀ everybody pé kán jẹ́ kàlàáfíà wà." Wọ́n ní bàbá yẹn dẹ̀ ti fẹ́ ṣe ń gbà yẹn pé kàlàáfíà wà, pé kíní kan wà. Kí ló wà ń bẹ̀? Kí là ń bára wa jà fún torí Ọlọ́run? Àmọ́ra wa rí, justice làwa seek. Kí ló wá fẹ́ pé ọlọ́pàá èwo ń tèpè? Kí ló wá fẹ́ pè?
La gbé kílẹ̀ jù.
Kí ló fàyàjọ́? Kí ló fa ká máa wá búra wa kiri without nothing? O understand? Ìwọ wá sọ di iṣẹ́ tiẹ̀, ó wá mú gẹ́gẹ́ bí iṣẹ́ pé èmi kan fi sẹ́ ohun tí mo fẹ́ máa ṣe lélẹ́ ní tèmi ẹ́. Ó wá ní iṣẹ́ tiẹ̀ tó fẹ́ máa ṣe láyé tiẹ̀ nìyẹn, kí n ṣáà máa drag everybody dragable, àtẹni tó ṣẹ̀ mí o, àtẹni tí ò ṣẹ̀ mí o. Ìwọ tún wá gbójú, o tún wá lórí, o tún wá láyà, o tún wá sórí platform nírọ̀lẹ́ yìí, o tún sọ fún mi wípé ẹ lémi tèmi mo tiẹ̀ tún ṣe ń bá bẹ̀bẹ̀ lọ́wọ́ ń gbà ẹ́ tún ní o pé ẹ wá ẹjọ́ o, orí platform tèmi à kì í bú ọmọ, à ń bú ìyá, à ń bú anybody o. Nobody should drag Comfy mama on my platform. Nobody should drag Comfy children, and even on other platform. Mo tiẹ̀ tún bẹ everybody. Ẹ ó ní, "Why don't you ask Arifa to show that woman face?" Ah, mo wá rò pé ìgbẹ́ ti wà lọ́pọ̀lọ́ eléyìí, kémi lọ́ọ́ máa bẹ bí Arifa lè rí pé, "Why don't you change?" Ẹ èmi mọ fídíò kan pé wọ́n gbé fídíò kan wá síta ni. Wọ́n á ní ẹ, "Why don't you ask Arifa to show the woman face?" Kí ló kè mí pẹ̀lú gbogbo kinní wọ̀nyẹn? Èmi ṣáà ní pé ẹ má bu ìyá Comfy, ẹ má bu àwọn ọmọ Comfy. Comfy gangan ní kẹ́ fèsì torí òun lórí ẹ̀ ò pé. Wọ́n wá ń wá bí ó ti ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní type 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 ní ẹ kí ló dé táwọn ò béèrè pé kinní kan kinní kan, ẹ kí ló dé táwọn ò tún béèrè lé mọ́ ní.
Ṣé ní gbogbo yìí ṣẹlẹ̀?
Ànírọ̀lẹ́ yìí ni mo wá ní àmọ́ ní ọ̀rọ̀ ẹ ti yé mi, àìtí lo oògùn ẹ̀ ni sọ pé rọ̀lẹ́ rọ̀lẹ́ ó máa ń gbẹ́ ní wá bíbà yìí pẹ̀lú gàrí. So tó bá ti mu gàrí ẹ̀ tán, ó gbọ́dọ̀ lo oògùn. So oògùn yẹn tí ò tí ì lò ń time yẹn ló fi wá ń bi àwa ní question bí òòrọ́dọ̀ àrífà ń bẹ̀, o gbọ́dọ̀ àrífà lọ́kọ́ lọ́ máa bá àrífà pé, "Àrífà, why don't you show that woman face?" Ìwọ wá ń wá bíbà yìí, ó wá ń sọ fún èmi pé ẹ kí ló dé táwọn sọ fún àrífà kárífà dẹ̀ ṣe ojú woman yẹn náà kí gbogbo èèyàn lè rí. Mo ní èmi ló wá ń bá sọ yẹn bíbà. O gbọ́dọ̀ àrífà lọ́kọ́ lọ́ máa bí àrífà léèrè pé, "Àrífà, kí ló dé tó ṣó ojú woman yẹn?" Ó wá ń sọ yẹn fáwọn àbí. Ṣé ẹjọ́ torí Ọlọ́run, ṣé ẹni tó ti lo oògùn ẹ̀ tára ẹ̀ dá pépépé ó máa béèrè question yẹn lọ́wọ́ èèyàn? Níwọ̀ tó ti lo oògùn, ká ló lo oògùn ẹ tí ara ẹ̀ dá tó pé dáadáa, ṣé wàá máa wá bí wá nírú question yẹn bí báyìí? Ẹ́ àti ẹ̀ tún wò ó, èmi tiẹ̀ tún ti ní empathy fúngbà yẹn o, kó bí àwọn tó wà níbà léèrè ńgbà yẹn. Mo tiẹ̀ tún ti ní empathy pé àánú ẹ̀ tiẹ̀ ti ń ṣe mí pẹ̀lú mo kan tó ń gbé jáde ńgbà yẹn. Àánú ẹ̀ tiẹ̀ tún ti wá ń ṣe mí pé, ah, oh God, pé because irú ìwọ tó rí bẹ́ẹ̀ yẹn bó ṣe rí yìí, ó yẹ kó máa build, kó máa mend fences pẹ̀lú àwọn èèyàn, kó máa be friends pẹ̀lú àwọn èèyàn, kó máa gbé wà ọmọlúwàbí wọ̀. Ìwọ ló wá ń drag àwọn èèyàn kiri, tó ń ṣépè fáwọn èèyàn kiri. Wọ́n tiẹ̀ tún sọ mí báyìí lẹ́ẹ̀kan pé ó tiẹ̀ lẹ́nìkan tó fẹ́ mú lọ sí Amẹ́ríkà ńgbà kan tó fẹ́ ràn lọ́wọ́, pé àyìntẹ̀sọ́pọ̀dọ̀ òun ló máa dé sí, pé pa nìkan fi túbẹ̀ sí mẹ́ni yẹn bú. Wọ́n ní nǹkan tí ń ṣe gidi, àwọn èèyàn tètè mọ́ níwọ̀n kíyèsára ni. Nǹkan tí ń ṣe irú yẹn náà ládẹ́gbẹ́ fún ta pé bàbá Mohbad wà ló á lóun lọ́rọ̀ kan lẹ́nu tó ń fẹ́ sọ, tó ń fẹ́ advice bàbá Mohbad. Ẹ́ nǹkan tí wọ́n sọ bíbá nírọ̀lẹ́ yìí ló wá mú mi understand wípé Ṣé o rí pé èmi tí mi ò lè ever bú bàbá yẹn àti family ẹ̀, mo jàre. O ti understand? Because èmi fi pé kì í ṣe bàbá yẹn náà ń gbà mí lọ́pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. There are some people, àwọn èèyàn bí Comfy náà ni eléyìí, irú vengeance àbókù sọ̀rọ̀ tí ò sí kankan lórí wèrè yẹn, irú yẹn náà á gbé fóònù, á lóun pé bàbá yẹn pé bàbá ẹ̀ ṣe kí ló wà ìjọ tó ọpọlọ mélòó ló wà lórí vengeance yẹn tó fẹ́ tó kí ló mọ̀, kí ni tó mọ̀ tó fẹ́ advice ẹnìkan? Ìyẹn náà á gbé fóònù, á lóun advice irú bàbá Mohbad pé ẹ bàbá, báyìí ni kẹ́ ṣe ṣe o, báyìí ni kẹ́ ṣe ṣe o. Kí ló wà lórí irú yẹn tó fẹ́ advice ẹ?
Àfi sùúrù. Ó ga.
Àníkọ́lọ́ ń ṣàánú.
Wàhálà.
Àníkọ́lọ́ ń ṣàánú.
Ọgbọ́n mú gbogbo ẹ̀gọ́ súyàn ní ọwọ́.
Òun ní Comfy gangan ni. Kò sẹ́ni bọ̀dì.
Ah, in fact.
Comfy òun ló ba justice jẹ́ débi tó dé. Comfy ni.
Mi tẹ mo ti give up láti last year ló ti ló ti sú èmi.
Mo kú sọ́ńtà bàbá Mohbad wà nílẹ̀ kan mi mọ̀ bóyá bàbá ṣì wà Mo sọ lójú bàbá, mo ní Comfy òun ló lé gbogbo èèyàn dáadáa kúrò lára bàbá Mohbad yẹn.
Mi tiẹ̀ mọ̀ mi mọ bí tọ́rọ̀ gan dé, mi mọ mi mọ. Ah,
Comfy gangan ni, Comfy yẹn ni.
bàbá gan fún ara wọn náà ọ jẹ́ kọ́ àwọn èèyàn bí àwọn ìfẹ́ put ọ jẹ́ kọ́ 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 yá wọn lò débi pé a lot of people kọ́ lose interest gan nù wọn àti ọ̀rọ̀ case yìí.
Kò sẹ́ni méjì. Òun ni kò sẹ́ni míì. Comfy ni. O mo yẹ ẹni tí Comfy ti drag nínú justice yìí ẹ o mo yẹ o gbogbo àwọn tó wà nínú ilé pẹ̀lú Mohbad, o wá picture wọn kó drag wọn. Àwọn tó wá ń seek justice fún Mohbad ni ló ń gbé picture tó ń drag. Ẹ
Ìyẹn tiẹ̀ ló fọ́ ní jù. Báwo ni àwọn èèyàn tó yé èèyàn tẹ ẹ máa ṣe máa bára yín jà yìí tẹ sọ pé ń wá justice tó yẹ kẹ kẹnu kò.
ẹ Ọlọ́run kan wá justice. O need to come together to seek for justice. Àwọn yẹn ló wù wọ́ tí wọ́n fẹ́ máa bú.
Ọwọ́ ó gas gas close o.
Ẹ Imagine kọ́ ọlọ́pàá tún máa advice jọ tó lọ́lọ́ ìdá ọ̀làrúpin ibo lórí tí ọlọ́pàá advice rí, kọ́lọ́pàá tún máa tún advice pé, "Ah, you see you people, eh, we are always seeing you. You people will fight, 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 fight.
Ah ah.
We don't even know you people. Is like some people are using the justice to eat food. Some people are doing this, some people are doing that."
Of course.
Imagine pé you people are not one. Àdébí you people are one nísìnyí, everything will go smoothly now. Ọlọ́pàá ló tún advice.
Ọmọ.
Ọlọ́pàá ni wọ́n sọ pé wọ́n ò ṣiṣẹ́, na dem still come dey give advice again. Eh? Bóyá àwọn tí ò fẹ́ ṣe kankan tẹ́lẹ̀, na dem come still come dey give advice. Don't you understand? Nígbà tó ní pé gbogbo ẹ̀ gan kan fi ti da gbogbo ẹ̀rú pátápátá.
Ọ̀gá.
Eh? Àwọn days sef gan, they no ready to do anything before. Wọ́n jẹ́ kúkú wá rí nǹkan mú lọ́wọ́ pé ẹ à gbogbo yín náà ìjà lẹ́ ń jà kiri ń bẹ̀, ẹ̀ kàn fi ń make owó kiri náà ni. Ṣé you understand? Àwọn tó tiẹ̀ fẹ́ ṣe kankan tẹ́lẹ̀, Comfy tó wá fún wọn ní chance yẹn, ó tún wá da gbogbo ẹ̀rú. Àwọn tí ò ṣe justice mọ́, wọn ò ṣe justice yẹn mọ́ torí ti tiẹ̀. Mo ti drag wọn pa, inú adé máa dùn wá ló ti lé wọn lọ. Àwọn tó yẹ kán ṣó ibo ló ti gbọ́ rí pé ọwọ́ kan gbẹ́rù dòrí? Yorùbá sọ pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dòrí, ọwọ́ méjì àtọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ló máa ń gbẹ́rù dòrí.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ igi kan ò já, igi kan ò dágbó ṣe, ẹnìkan ò dẹ̀ ń já wádé. Ẹ́ àgbájọpọ̀ èèyàn báyìí, ọwọ́ báyìí, òun lèèyàn fi ń sọ̀yà. Ẹ́ ènìyàn òun láṣọ ènìyàn. Àwọn ènìyàn torí tó kóra jọ yìí, àwọn láṣọ bàbá Mohbad.
Ah, ẹ wo ìgbà tí gbogbo èèyàn support bàbá ẹ̀ ẹ wo bí bàbá ẹ̀ ṣe tó ṣe wà above everything lọ́wọ́
Ìwọ wá bẹ̀ sí mú wọn ní kọ̀ọ̀kan, òun yọ wọ́n dànù, òun lé wọn dànù torí dragging yẹn. Tó bá ní sùúrù tiẹ̀ jọ mú bọ̀ náà dára pé tó bá tiẹ̀ béèrè question kan lọ́wọ́ bàbá Mohbad, tó bá tiẹ̀ sọ̀rọ̀, ẹ̀tọ́ tiẹ̀ sọ pé ní pé wàá become an educator. You now begin to educate them. Ah, ẹ̀yin ará mi, ẹ má bínú, kì í ṣe bó ṣe yẹ kó rí rèé. Ó tiẹ̀ lè open forum gan. You open an educative forum, how to sensitize some people. Please, my guys, this is not the way to go. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí kọ́ rèé, báyìí báyìí ni nǹkan ṣe rí. But yẹn ni pé if you know say you contribute money, ó yá, bring your receipt ká wá gbowó yín padà. Why won't people talk? Ṣé àwọn okọ̀rọ̀pọ̀rọ̀ kọ̀ wu àwọn èèyàn láti dédé sọ ni? Ìjọ tí Bukky Jesse jáde tó bẹ̀ sí ń bú tó sọ, kò sẹ́ni tó sọ̀rọ̀ tó Bukky Jesse lórí justice for Mohbad, kò sí. Mi ò rí kan. Mo challenge kan fílẹ̀ mẹ́rin, mo challenge ẹ̀ lẹ́ẹ̀mẹ́rin, mo challenge kan fílẹ̀ mẹ́rin. Ó ní ẹ ó fẹ́ kí èmi wá fún Bukky Jesse. Now, kí lèmi ṣe tó gbé picture tèmi tó ń drag kiri? Mi ò sọ̀rọ̀ sí ẹ, mi ò bú bàbá Mohbad, mi ò bú ìyá Mohbad, mi ì bú Liam, mi ì bú Wùmí, mi ì bá Àdúrà, mi ì bú Blessing, mi ì bá Fọláṣadé. In fact, mi ò even gún, mi ì bú Dàróṣà, mi ì bú ẹ.
Mi ìgbẹ́ tó súnmọ́ ẹ, kí wá lẹ̀ṣẹ̀ tèmi sí wọ ẹ tó wá bẹ̀rẹ̀ sí ní drag.